If you see the way wey Yomi Fabiyi take expose some kind dirty secret of Iyabo Ojo, no be small thing. As I hear this thing, body no let me stay. So na im make I come say, okay, make I come torchlight am. Make una sef still come hear am all by una sef. This life, e no easy o. You go just dey, different thing na im just dey happen from different different places. I fit talk say na that this thing na im Baba Ijesha wan talk. You understand? Na wetin Baba Ijesha wan talk be that one. Na wetin Baba Ijesha wan talk. If una hear, una go put hand for head. Una no go. The thing shock me sef. E shock me o. No be small.
I can remember very well.
Cancel Biola now.
Make I carry am come.
Ṣó ṣe pé ṣó sọ̀rọ̀ tí ò dá ni ó Explain part.
Kí ló sọ? Èèyàn interview èèyàn, wọ́n ní kó wá sọ side ẹ̀ ní kóòtù gan, ṣé máa ń gbẹ́jọ́ ẹnìkan dá kóòtù?
Now I come hear am.
Cancel Biola now. Ṣó fún wọn ni ṣó ṣe pé ṣó sọ̀rọ̀ tí ò dá ni ó Explain part.
Kí ló sọ? Èèyàn interview èèyàn, wọ́n ní kó wá sọ side ẹ̀ ní kóòtù gan, ṣé máa ń gbẹ́jọ́ ẹnìkan dá kóòtù? Ìgbà tẹ́yìn lọ gún ẹ̀, it's only you that speaking up here, here, there and everywhere.
Yes now.
So why this?
Ah, we were not even ready to listen to him then.
Àbí kí ló ń
Gbogbo yín ẹ̀ tí ì mọ ẹni tí Ìyábọ̀ jẹ́. Bó ṣe kọ́kọ́ make sure bó ṣe rú Kẹ́mi Olúnlọ́yọ̀ pa nìyẹn. Very Dark Man tí gbogbo yín ṣe pọ́n lélẹ̀ nì. Ṣé kìí yẹn ò padà rẹ́wọ̀n yìí? Ṣé kò lọ cell? Ó make sure kóun fún yẹn jẹ gidi. Ó lọ́wọ́ ló ti Bàbá Ìjẹ̀ṣà, Lizzy Anjorin, Yomi Fabiyi, gbogbo wa ló ti fún jẹ. Àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Dino Melaye. Nígbà tó máa audio bá jáde, ó sọ fún yẹn pé màá jẹ́ kó mọ̀ kóbìnrin ló ṣòro ṣẹ̀.
Ah, wow.
Agbára obìnrin tó máa ń lò nìyẹn, òun làwọn ṣe jáde pé tó bá bàbá yín jẹ́ àhá wọn ní Naira Marley ló ti gbàgbé wọ́n fi yẹn fún. Ẹ ní gbúrò wọn mọ́. Iṣẹ́ tó kù nínú yẹn, ẹ wá wo òṣèré tíátà wo, which actress or actor lẹni tó nírú wà yẹn? The reason why ṣe burúkú yẹn ni pé òun àti wèrè actress Abuké tí wọ́n ti wà pẹ̀lú Ṣèyí Tinubu.
Kò sí o, èmi ò rí rí o. Ayé ò ṣe fẹ́ nìkan o. Mi ò rí rí o.
Agbára wèrè tó tún lọ láti gbà yẹn nìyẹn o. Pẹ̀lú MC Olúọmọ, agbára tó ń lò nìyẹn o. Kì í sọtọ́ fún ilé yìí pẹ̀lú àwọn oògùn fẹ́fẹ́fẹ́ fẹ́rẹ́fẹ́. Àwọn ẹ̀yẹ ní kọ́ tètè máa gbọ́ sí pé ọ́ ẹ̀ ń fún ọmọ ìlágbára, ó ba yí ọkùnrin jẹ́ lọ. Something máa ṣe yín because gbogbo jẹ́ ṣe yẹn àforí burúkú yẹn wọ́n Nàìjíríà. Orí burúkú tí kì í ṣe ti pọ̀ jù. Ẹni little thing, ó fẹ́ máa lè lọ sẹ́wọ̀n. Ẹni little thing, ó fẹ́ máa orúkọ ẹ̀jẹ̀. Ẹni little thing, ó máa finish ẹ̀. Ẹ wò bàtí mò ń ṣe human rights, tí mò ń sọ̀rọ̀ pé princess should be arrested for parental negligence. It's a germane protest campaign nínú case Bàbá Ìjẹ̀ṣà ńgbà yẹn. Mi ì sọ pé Bàbá Ìjẹ̀ṣà ṣe kò ṣe, èmi ò mọ tó ṣẹlẹ̀. This girl said, màá jẹ́ òun mọ̀ pé màá bẹ́ẹ̀ lọ tán bí owó. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí olórí burúkú Davido yẹn, ó pè é ńgbà yẹn náà. Wẹ̀rẹ̀ nínú owó tó dàbí iṣu àká, iṣu ewùrà tó ti gíràn kò bá àtì weight tó gbé irun bábà ló ṣe tẹ́lẹ̀ bí mo bó ṣe wọnú industry wa. Gbogbo àwọn wèrè burúkú yẹn, ó kó ogun ọjọ́ kiri kan tó kẹ́ bá kí wá gbogbo ọkàn yọnu sí mi lára bí olórí burúkú gbà yẹn àti tí wọ́n tẹ́rọ̀gì sórí ẹ̀. Gbogbo àwọn wèrè yẹn kó wọn jọ pọ̀. Ẹ wá wò sùsù, mo ń sọ nǹkan gidi, èmi jà, ẹ wá ń sọ bálabàla. Bàbá ló fẹ́ gbogbo blog rẹ máa fún lówó bóyá attack Yomi nígbà tí ẹ ti ń ṣe bọ̀ láti 2000. Ṣé mi ò jẹun? Mi ò kọ́lé? Mi ò ra mọ́tò? Mi ò ṣe fíìmù? Mi ò lọ lóyìnbó? Gbogbo ọ̀kà burúkú yìí gẹ́yìn láti stop. Gbogbo public béèrè pé justice for Mohbad. Ẹ wo millions of people to protest. Now they are diverting the entire stuff. Ìyàwó Mohbad, wọ́n ti ṣe investigation ní Abuja. The presidency said they should go and reinvestigate. We wrote petition to the president. They took the case from Abuja to Lagos to Abuja. They did their investigation and they lined out seven key suspects that have been alleged. Ìyàwó Mohbad yẹn, wọ́n tún ní she is accused of theft, criminal intimidation, concealment of evidence and murder. Nígbà tó dé Abuja, ó tọ̀nà rẹ̀ in, she was arrested. The next thing, they released her. So all of that protested there, àwọn tó ń fún lówó agbára lórí yín nìyẹn pé ẹ jámọ́ kankan. That is the country you want to continue to live in. Gbogbo aláma padà kú later.
Your children. Now you now realize that Nigerians many mean kankan, ẹ ìjábọ̀ kankan. That is what we are fighting. Agbára burúkú yìí, èmi kò tó ti rí. Ṣé ilẹ̀ máa kọ́kọ́ súnmọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni? That you believe that the power you have is to continue to rubbish the Nigerian masses and the Nigerian public.
O èmi ò rò pé agbára ni, system wa tí ò gbádùn ni.
Ẹ jọ sà, mo ní question.
Our system.
Àwọn èèyàn fọ̀rọ̀.
Ẹ jẹ́ kí Navas kan béèrè question.
We can only do it. We can only do it where the system is not working. Talk jare.
Nawazi, Nawazi, go ahead with your question.
Gbogbo wa la mọ̀ pé Princess
Good evening, sir.
Mo ní question kan. Ṣé bá a ṣe agitate fún truth yìí, tí ẹ̀yin bẹ́ẹ̀ ṣe agitate fún truth yìí, ṣé kò possible kan revisit case yìí ni, despite that she's not around? Kí truth
Can be revisited, but the truth of the matter is this: if they revisit the case, Lagos State government, if eventually wọ́n ti yọ gbogbo nínú six count charges, gbogbo ètò jẹ́ ojúlówó crime gidi, wọ́n ti yọ kúrò lórí Bàbá Ìjẹ̀ṣà.
Bẹ́ẹ̀ni.
They have to remove it because wọ́n rí pé irọ́ burúkú lọ́pàá mọ́mọ́ yẹn, but yìí méjì tó wà bẹ́ẹ̀ yẹn, he must be travelling with that clause of guilty. And despite the fact that process tó fi ya evidence, tó fi gather evidence yẹn, on a normal day is not tenable in any court of law because it was not done by police. Now, tẹ́ bá tẹ̀ wá, we are said that the way they are gathered the evidence is not okay. Now, the onus is on the police and Lagos State government to prove the age of the girl so that Baba Ijesha will know why he went to court, a prison, and was punished. Then why would you punish Baba Ijesha for licking the hand of a 14-year-old and you left the person that had sex with a 14-year-old to walk free? The same 14-year-old tẹ̀ sọ yẹn, ẹ refuse láti mú ordinary birth certificate jáde, ejò lọ́wọ́ nù. So whether the man is acting, whether it was a trap, whether he naturally had developed feelings for the girl and the girl accepted, already contact between both of them. How did we come about it? Báwo ló ṣe ṣẹlẹ̀? Most of these people on social media says we don't want to know how it happened. It happened. The law does not look it happened. You are looking, you are judging the whole matter from the side, and they are telling us that we are looking at the case entirely to keep quiet. We know our justice system. And the bá fẹ́ finish, tó bá finish, and they are saying we should stop talking. And you understand? So whether anybody likes it or not, somebody is saying develop feelings. We, every human being, we have right to sexual feelings. Most of you don't even know. Gbogbo àwọn tẹ máa ń kàkùn tẹ máa lọ fẹ́ fi impress òyìnbó yẹn. Òyìnbó máa sọ pé number one, òun ní right to sexual feelings. Pastor, you ní right to sexual feelings. Your father has right to sexual feelings. Your governor has right to sexual feelings. Your president has right to sexual feelings. Your soldier has right to sexual feelings. Now, do pastors, do they fall to temptation by going into adultery or fornication? Yes. But that thing tẹ́ pé fornication yẹn, tó bá ṣe pẹ̀lú anybody underage is crime. But tó bá ṣe pẹ̀lú anybody tó bá jẹ́ adult is just a moral offence. It's not a crime. Now, president, they do the same thing. Your father do the same thing. Your mother flirts, my mother flirts. Your father flirts, my father flirts. Your son flirts, my son flirts. So everybody, we have rights to sexual feelings, and flirting is a social culture. Flirting becomes a crime if you flirt with a minor or a child. Now, the onus is now on Princess. Tó wá jẹ́ pé òun ni ó ní power, the care of that child, the protection and custody of that girl is in her hand. Why do you throw the child into where she will? Now, even if anybody thinks, oh, she wants to gather evidence, you might say that on social media. You might say that in the corner of your room. But in the court of law, tẹ́ gbé case lọ, do you have right to ask a minor to submit herself because you want to gather evidence? No. Does our law allow that? No. Why are you acting as if it is part of our law? I'm speaking law, you are speaking. Ẹ bàbá yìí ṣàtọ́yẹ kí lórí TikTok. Orí TikTok lè ní ti máa ń rojọ́. À ń sọ pé tó bá dé ní ẹjọ́, ẹ lè máa deceive ara yín kẹ́ máa sọ pé bọ́mọ yẹn ṣe jókòó sẹ́gbẹ̀ẹ́ Bàbá Ìjẹ̀ṣà kò kí ń ṣe plan Princess.
You are only an hypocrite and you'll be bringing problem and cost to this country because you are an hypocrite. You know the sitting of that girl, everything the girl did was pre-planned and they arranged it with that girl, and it's punishable with life imprisonment. If she's 14-year-old, it is a criminal offense for any adult, including police, to groom a minor or a child to be engaging in any sexual activity. If the girl is not touched, no evidence can be gathered. That means she must be touched, and she doesn't want to be touched. You ask her to sit there because she rely on you for food and shelter, and you make sure that you must be touched because we must gather everything. Do everything to be touched. Because without being touched, there is no evidence. So why do you want an innocent child to be touched? Can any judge come out and say it is tenable under the law? But olórí burúkú ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọn ò mọ nǹkan tó ń pè ní child protection. We have wrong people in government and they are saying with the likes of the Iyabo Princess, I should keep quiet when all my life I've been fighting for children, fighting for abuse, sexual abuse against women. Wọ́n á bá ẹ pé later. Ẹbí ṣọ̀kẹ́ máa kún mi lé, kò yẹ bẹ́ẹ̀ máa lọ fi mí ṣe ẹ máa kó later. Ẹbí ṣọ̀kẹ́ máa kún mi lé, kò yẹ bẹ́ẹ̀ máa lọ fi mí ṣe ẹ máa kó mi sí gọ́tà àbí ẹ̀ẹ́dẹ̀ pè yẹn ní proper prosecution. Ẹni kí ni àwọn aláma lọ? Ẹni ibi tí wàá ṣẹ̀ṣẹ̀ àti kìsì yẹn, ó ti ẹni náà ó ti lọ àwọn èèyàn ló ń bí àwọn nú. Tó bá jẹ́ ọmọ 5-year old, 7-year old ló ṣe bẹ́ẹ̀ pẹ̀lú, we know. What if the man thought he is dealing with a mature girl? So when you, the mother, Did all nonsense, it's criminal, it's evil, it's wickedness.
Sir, please, can I say something?
Ọmọ yẹn gbogbo ni bone of contention. Ìwọ ló irun tí Princess ṣe o, mo tún wà ìwọ ló kórè burúkú yẹn ọmọ yẹn, and it is not because she cares about that girl. She just wants to destroy Baba Ijesha and she's ready to use anything. Because why would throughout the time, even bó ṣe wà mẹ́rin gan, why is Princess not asking that Damola should be prosecuted? Any honest person should say, "Princess, you've run to London, but you knew your neighbor was sleeping with your daughter. He was arrested. Why are you not asking for his arrest and prosecution, even while you are in London? Why are you silent about him? You knew he was arrested when Baba Ijesha was arrested. Why are you not bothered that he was not even charged to court? You don't have evidence that Baba Ijesha slept with the girl. So why are you not talking? Why you and your co-travelers, wèrè tẹjọ pé ayé tó lóun àárín ìrànwọ́ bòkú sọ̀rọ̀? Even the Ìyábọ̀, why are you not talking about it?" Mo tún challenge Ìyábọ̀ yẹn àti tó yẹn, mo ṣe fídíò ní 2025 àbí wọ̀n. Mo ní, "I am challenging both of you. Ask the justice government to do it." Ìyábọ̀ Òjó went behind me. Ó dẹ̀ lọ gbé mi lọ sí court. Ó dẹ̀ sáré, ó ní kó fún wọn ní judgement without me being aware. Wọn serve me letter, mi rí kankan. Ìwà ìka burúkú tó máa ṣe yẹn, ìjọ ìwọ̀n sọ pé eléyìí ò padà jẹ́ èèyàn wájú wọn without telling me. Ìwọ tó yẹ kí n ti gbé lọ court kó ti lọ máa ṣe wọn, ó rò bó mọ̀ yan ni. Ká ló mú èèyàn tí mo mọ̀ tó fẹ́ kó ń go down gbà yẹn, á máa bẹ̀ mí ni. Mo gbójú pé wo, let me leave this girl. Wẹ̀rẹ̀ tún ṣe bẹ́ẹ̀ ni mo tún kí. Mo kàn kí torí pé mo báyìí pé I am a loyal breed. Ẹni pọ́n mi lé náà ńgbà yẹn sàṣì gan náà ní 20 October 20. Ìyàbọ̀ yìí nìkan náà ló wá mi káàkiri tó mi ṣọ̀kú wá sí live mi. Mo ní gbogbo ilé ìtajà ní argument yẹn kò yé mi. You can have argument. O lè fẹ́ bring me down. Mo ṣe fíìmù, mo ti lè náà ti bẹ́ẹ̀ ló padà. Let me leave her. Pé mo fún jẹ́ gidi, àsùnmọ́ pé mo fún jẹ́ gidi kó lè mọ̀ pé wèrè wà nílẹ̀. Ó jẹ́ sílẹ̀ jàre, mi lè máa bọ́, mi lè máa jà bí obìnrin. Wèrè rò bí mo fọ́ fún wà bí ọ̀rọ̀. Ọ bá máa ṣògùn ju anything lọ wà láì kóbìnrin tọ̀tọ̀ ní kóbìnrin tọ̀tọ̀ ní àwọn ètò lẹ́mi lẹ́yìn ẹ̀sẹ̀ jura wọn lọ. Àbọ̀lórí burúkú àwọn tó ní ẹ. Mo sọ fún ẹ pé o lè fojú kodò, o fẹ́ kọ̀kọ̀ kú lójijì lọ́jọ́ kọjá. Tó lè fojú kodò mọ́, o fẹ́ bóyá àjẹ́ tó wà láyà ẹ àbóyá wèrè. Ẹ kàn ṣorí burúkú, ẹ ṣì kàkiri, ẹ ń ba ayé àwọn èèyàn jẹ́. Tí ó bá ṣe bá lọ fẹ́ gbé very dark man dìde ni, ó ti finish bọ̀bọ̀ yẹn náà. Ó ti finish ẹ̀ dànù. Ó kàn ṣèkà fáwọn èèyàn. Ìwọ kan Kẹ́mi Olúnlọ́yọ̀, ìwọ kan Lizzy Anjorin. These are even people that are close to your colleague in the same industry. Lórí agbára wèrè wo nìyẹn? Ìwọ kan náà ní Naira Marley yẹn sọ máa bring it down. Yọ̀mí yẹn máa bring it down. Màá bẹ́ẹ̀ tọ́tọ́ bí owó. Ìwọ Yọ̀mí yẹn kẹ̀. Ó ní oníkan ní nǹkan tó mi. Ó bẹ̀rẹ̀ sí pé àwọn èèyàn. Ẹ bá mi fún jẹ́. Ó pe Túndé Ednut olórí burúkú yẹn náà post. Àti àbọ̀, what do we do now? Mo ní èmi. Ṣé mo kọjá ìrànlẹ́ lọ́dọ̀ ògbóyin ni? Ṣé mo jẹ́ ẹni tó fi social media lórúkọ yìí?
fíìmù, tá à ń produce fíìmù gidi. Ẹ kò sọ fíìmù gidi tí Ìyábọ̀ yẹn produce. Kọ́ mú èmi Fúnkẹ́ Tóyìn gbogbo àyẹ̀ kọ́ mú wa jáde, ṣó lè wà láàrin wa ni? Pọ̀tẹ́ bá ní gbogbo àwọn tó jáde tó sọ̀rọ̀ nígbà yẹn, gbogbo àwọn tó níran nídìí iṣẹ́ tíátà ni. Kìíní kan ọmọ ẹni sàìgbè nínú lówó, gbogbo wọn yẹn gbogbo lọ́ti wá. Wọn wọ sínú industry directly, wọn wá gidi, wọn lọ́gàá gidi, wọn ní aṣọ gidi lórí ìkọ́ni iṣẹ́ tíátà. Wọ́n ní kìíní kan tó kẹ́ máa kí wá ẹjọ́ talent wo làwọn yẹn. Wọ́n kàn parọ́ fún yín, wọ́n fi ń lókìkí torí social media. Wọ́n ní kìíní kan Chloe, wọ́n ṣe Big Brother, ṣáwọn yẹn ni wọ́n ní talent? Ṣé Davido yẹn jẹ́ tó ní talent orin? Ohun rẹ̀ bí ohun bí olórí burúkú, gbogbo wọn sọ̀rọ̀ sí nígbà yẹn. Ẹ wo ìkíní kan tó fẹ́ tó yìnyẹn, rug lọ tẹ́sí lórí. Òun náà ṣàkàmà sọ̀rọ̀ bí ẹgbẹ́ gbogbo wọn yẹn fake life. Ìyábọ̀ kò sí acting gidi, kò sí fíìmù gidi. Ẹ wá wò sùsùn èmi tẹ́mi tí mo ti ń build career mi as a human rights activist. Ẹ wo bó ṣe ṣe wòye nígbà yẹn. Tí mi bá fi ẹ̀mí mi lẹ̀ kí n gbé ẹrù yẹn sórí nígbà yẹn, bó ṣe máa náà bá jìṣà lọ sẹ́wọ̀n gbére nìyẹn. And ó tún wá jáde sí ẹni ẹlẹ́ni tún jáde, ojú tí wọ́n pé, ah, báwo la yẹ fẹ́ sọ? How can we explain to the world? We said Baba Ijesha was guilty. He was found guilty. He was sentenced for having sex with a child. They cannot explain that. How do we explain to them that in 2021 to 2025 he's out? How can we say we said 16 years? Wọ́n ti parọ́ fún gbogbo yín lọ because most of you are ill-informed. You run around with arrogance of ignorance. Ẹni tó sọ pé wọ́n 16 years, tẹ bá rí tó yẹ gbàtọ́ sẹ́ńtì 16 years lọ fún wọn lọ ṣe. Ṣé ẹni tó bá fún 16 years ló máa lo 3 years 4 months? Ṣé ẹni tó fún 16 years, prison calendar wo ló máa jẹ́ 16 years? Ẹ lọ wo fídíò tí princess ṣe ìgbà tó fi Bàbá Ìjẹ̀ṣà jáde, ó bẹ̀rẹ̀ sí ń parọ́. Ṣé rí Bàbá Ìjẹ̀ṣà yẹn, wọ́n fún ní 5 years, 5 years, 3 years, 3 years, 16 years lọ́nà. Ẹ mọ̀ pé prison calendar wọ́n ní consecutive. Ẹ lọ wo, is concurrent. Nígbà tó jáde, gbogbo wọn fọ́ lẹ́kọ̀ọ́ pé so bá ṣe deceive public tó time gbà yẹn, the government and the court, they know what they are doing. Wọ́n mọ̀ pé Yorùbá family yẹn ló sòótọ́. That's why Baba Ijesha could not be sentenced to life imprisonment, because there is no evidence that he slept with any child. Nowhere, as Bashir sọ̀rọ̀, they profiled six count charges against him. He won four. He was found innocent of four. So when you want us to talk about Onlaka nìkan, I won't be as foolish like people. Because of bó ṣe ńláka nìkan ló ń bíbí inú. Ó kàn lè kúrò lórí ẹ̀. So you set camera for somebody that have not been to your house in the last 7 years. What kind of investigation is that? Ṣé ẹ kí orí Nàìjíríà ni? You want to set camera down for somebody after you told the police. So ọlọ́pàá sọ pé ó yá, lọ set camera yẹn. Àwọn ọlọ́pàá investigation ọlọ́pàá nìyẹn. Tí ọlọ́pàá tó bá sọ pé òun lòún sọ kókó ṣe personally ìṣà pé tó bá máa kú ní kókó, make sure kó gbẹ̀sán. Ó wá set camera fẹ́ni tí ò délé ẹ̀ rí. The question is, when you set the camera, you are setting camera for somebody that doesn't even know your address. Gbogbo ilé ìjókòó ẹ tẹ̀lé rọ.
Ẹ̀gbọ́n Yomi, ẹ kú ọ̀lẹ́ o.
Hey, beneficiary, beneficiary.
Ẹ kú ètò.
Beneficiary.
Yes, boss.
Owó Olúwa give everybody o, Ìmísí Nation.
Ẹ wá sáré wá.
Expander.
This is your first time on my page. Let me induct you.
Yeah, mo ti wà lójú window system. Ẹ kú ọ̀lẹ́ ẹ̀gbọ́n. Mo ti wà lójú window, mo kàn ń farabalẹ̀ gbẹ́tò yẹn.
Àbí ṣé mi ò wíire ni?
No, òótọ́ lẹ̀ ń sọ náà, òótọ́ lẹ̀ ń sọ.
Onílé ajé yìí, welcome.
Ẹ Spider, ẹ kú ọ̀lẹ́ ẹ̀gbọ́n mi, ẹ bọ̀dá Yomi, ẹ mọ̀ pé once in a while tá a bá ń touch àwọn ibi tí fact wà, these people tend to make it look like pé a ní personal
Beneficiary, bàbá, mo kí yín o.
Bẹ́ẹ̀ bàbá Olúwa, owó Olúwa, mo kí yín, respect. Tá a bá ń touch àwọn fact yìí, these people, they try to make it look like we have a personal problem or issue with them. No, we don't have personal problems with them. We don't have any hatred towards any of them. The fact that ẹ̀yin people yìí, ẹ̀ ń ṣe àìdá, ẹ̀ ń ṣe bí ẹ normalize the evil act towards others, ìyẹn ò mean pé every one of us will play along. Bẹ́ẹ̀ ṣe ń hùwà tí ò dá náà la máa point it out.
So that few people torí wọ́n pé wọ́n lè máa mọ̀. Kò sí anybody tó ń support Bàbá Ìjẹ̀ṣà, bóyá ó fọwọ́ kan ọmọ ẹni tán, bóyá ó fọwọ́ kan ọmọ ẹni gẹ̀, bóyá ó tẹ̀ lọ́yàn. It's okay. Àsí ń bẹ̀. But the fact pé ẹ fẹ́ ẹ̀ ń impose ẹ̀ pé ó rape ẹ̀, ó ṣe gbá, ó ṣàwò, ó kú Bàbá Ìjẹ̀ṣà, ó kú ọmọ ẹ̀. But fídíò táwa rí yẹn, fídíò tá a rí yẹn, that is a set up video.
Even the court tí wọ́n lọ, wọ́n ti absolve Baba Ìjẹ̀ṣà pé there is no way Baba Ìjẹ̀ṣà slept with that girl. No rape. Wọ́n ti sọ pé he is found innocent. They removed everything. These people only deceive Nigerians that Baba Ijesha was sentenced to 16 years because he had sex with a child. He had sex with a 14. It's a lie. The only crime he committed and why he was sent was because of the ẹsẹ̀ tí ọ̀pọ̀ ọ̀nà ọ̀nà like aṣọ́bàkan. Meanwhile, ẹni tó bá ọmọ sùn gangan who was arrested
Tó jẹ́ àbúrò Princess, tó jẹ́ àbúrò Princess gangan. He even accept that.
Did you follow that case that time?
Yes now, ẹ̀gbọ́n mi, mo follow ẹ̀ now.
Jẹ́ gbọ́ lẹ́nu Ìyábọ̀ àbí Princess àbí tó ń ipe Dàmọ́lá Adékọ́lá o, why should ẹ wọ́n tó ń yẹn normally on a good day, tó bá jẹ́ pé lóòótọ́ ni the way tó bá ṣe fẹ́ kóun ṣe, ṣó possible kọ́ arrest irú Dàmọ́lá Adékọ́lá yẹn and Lagos State government refuse to charge him to Kò ní pariwo
To charge him? Àwa padà, yes, nǹkan tí mo sọ nìyẹn, ẹ̀gbọ́n mi. You're right. During the time I was following the case, bọ̀bọ́ yẹn dẹ̀ confess pé girlfriend òun lọmọ yẹn. Báwo lọmọ yẹn ṣe wá jẹ́ 14 years? Where is the girl? Why was she kept away from the media? Why didn't they present the girl in the court? Why were they hiding the birth certificate of the girl? Why was there hidden information about the girl? Why was the girl mother not in court? Why were they hiding? The question is, ẹ̀gbọ́n mi, what were they hiding? Okay. Bàbá Ìjẹ̀ṣà dẹ̀ ti ṣàṣemáṣe. Let us accept pé Bàbá Ìjẹ̀ṣà, wọ́n fọwọ́ kan nítan, wọ́n fọwọ́ kan lẹ́nu, ó láìka, ó ṣe gbá. Tó bá wùwà rúwà yẹn, àwọn lọ́mọ ó kú ó kọ lọ́hùn. Ṣùgbọ́n náà, nígbà tí ẹ̀gbọ́n yẹn dẹ̀ ti wá lọ sẹ́wọ̀n, bẹ́ ṣe gang fight ẹ̀, tẹ lo media, ẹ ti fi media rán lẹ́wọ̀n already, ó dẹ̀ ti lọ, ó ti dé nìyẹn. Kí wàá lẹ tún fẹ́ now? Àwọn mẹ́ta tó ń rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n, Ìyábọ̀ Òjó, de adé wèrè Jọ́sadé tó ń pẹ̀lú wèrè Princess tó dàbí bàjẹ́ wà, kò sí tó ṣọ̀rẹ́ nínú wọn mọ́ sí.
Àti wèrè kan báyìí tó ṣèlú bí díẹ̀ rìwọ̀ kíní kan láríìsì.
Ẹ gbogbo wọn sì kẹ̀kẹ́.
Èso burúkú ló máa jáde ní wèrè yẹn.
Nísìnyí kẹ̀kẹ́ wọn ti bàjẹ́, kò ṣeé tò. Wọ́n ti lọ ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí lọ́ rìn nísìn.
Gbogbo ìdí ìyàwó ẹ̀ náà ti ń jẹrà ó. Ìdí ẹ̀ ti ń jẹrà ó, ẹ̀kọ́ fúra ni o.
Now, ẹ̀gbọ́n, sometimes I look at Nigerians. I know we are going through a lot. I know we have been programmed to think evil is normal. I know we have been programmed to think corruption is a way to get out of poverty. But ẹ̀gbọ́n mi, I put it to you. Over the years that we have been skipping the process, over the years that we've been skipping the stairways of success, we are yet to find ourselves in a functioning system that position us to live right. Think about it, ẹ̀gbọ́n. I want you to take your time to check what is happening on social media. Everybody wants to take advantage of one another. You can imagine how somebody wants to do evil to you because they can as well run to social media and play the victim card. Now, Ìyábọ̀ Òjó did.
Bàbá, ìdílé mi ṣe sọ pé gbogbo nonsense àgbọ̀dọ̀ gbá ní pé ṣèbí ìka lílá àti kí ńlá ní. Àwọn obìnrin yìí wá ní kọ́ mọ̀ọ́mọ̀ lọ gbé ara pé bá wọn sùn. Wọ́n á dẹ̀ lọ pé o rape àwọn. Ẹni yẹn dẹ̀ máa wà lẹ́wọ̀n báyìí. Ó dẹ̀ mọ̀ pé fúnra ara yín lẹ pé wá.
Ẹ̀gbọ́n, ṣẹ́ tí
Ẹ mọye ilé tó ti dàrú ni. Lórí pé mo fọ̀rẹ́ mi set ọkọ mi.
Bọ̀dá mi, ẹ mọ̀ Tẹ̀rí ẹ wá rí sí.
Mo fọ̀rẹ́ mi set boyfriend mi.
Tẹ̀rí àwa táwa ń dó lóṣù ṣe pé àníṣòro.
Lot of people do it now.
Tẹ̀rí àwa táwa ń dó lóṣù ó sì ṣe pé kò sí ṣòro lọ́rọ̀ tiwa.
Èwo ní báyìí?
Báwo lèèyàn ṣe máa wà á pé bẹ́ẹ̀ mo gbọ́mọ kan fún ẹ?
Please, please, please.
Ó tọ́ ni náà.
No, kid boss ó ṣe lọ, I will give you kid boss.
Àbúrò mi ní keyboard. Ah, no.
Èwo ni ẹ?
No, ẹ mo lè trust, mo lè vouch fún, kò lè ṣe bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Instead of you, Baba, instead of you doing olosho, I can give you kid boss.
Please continue.
Bọ̀dá mi, bọ̀dá mi, má worry. Bọ̀dá mi, ṣé mọ how many people tó wà lẹ́wọ̀n?
Continue the topic.
Don't go there.
Ẹ̀gbọ́n Yomi o.
Méjì fi style jowú ni.
Ẹ̀gbọ́n Yomi o.
Ṣé ni àbí
Àwọn bá wò
Ẹ̀gbọ́n Yomi, ṣé mọ
Ẹjọ́ na no let us deviate, guys.
Ṣé mọ how many innocent young guys or grown young men, middle-aged men tó wà lẹ́wọ̀n nítorí this particular level Of ẹ pé ẹ ó rape mi. Ẹ mọ̀ pé èyí tó bọ́ sí media la mọ̀, and Baba Ijesha case became public, generally known to the people, because Baba Ijesha is an actor, and àwọn tó force baba, tó ṣe gbogbo nǹkan tó ṣe fún Baba Ìjẹ̀ṣà yẹn, they are known in the social space. Ẹ̀gbọ́n, I also want you to know and the general public to know, do you know how much was realized through donations for that rape ọmọ yẹn case? Do you know how much? Ẹ̀gbọ́n, I can bring some documentation to you. Tẹ bá rí iye tí wọ́n gbà as donation, ẹ̀gbọ́n, you will be scared of how far these people can go to ruin somebody's life. Ẹ̀gbọ́n, now, ibi where people are not paying attention is, I want you to pay attention to what happened during the Gistlover days. Ẹ̀gbọ́n, everybody in the movie industry tó bá ti ń ṣe dáadáa, Gistlover will tag them to be prostitute or to be gay. Think about it. No, ẹ̀gbọ́n, pay attention to àwọn tó ń ṣe dáadáa, both young and old or middle aged. Tó bá di pé wọ́n ti ń gbọ́ wọn, wọ́n ti ń wo fíìmù wọn dáadáa, fíìmù wọn ń tà, Gistlover will find something láti.
Ẹ bá wo orí èmi kọ́ máa pẹ̀lú èmi ń gè. Èmi tí mo lè dóbọ̀. Mi ò ní òǹdì. Ẹ tó bá dé dómi rí tó dé òdì mi ní kó bọ́ta wá sọ.
Ẹ̀gbọ́n, That is
ṣẹlẹ̀. Popsi mi gan lẹ́yìn Akóredé, àbúrò mi mi bá sùn sórí bẹ́ẹ̀dì. Popsi mi, the reason tí máa ṣe sùn sórí bẹ́ẹ̀dì pẹ̀lú popsi mi, bóyá wọ́n á kí mi lẹ́ẹ̀kan. I am saying, mo dẹ̀ wọ́n pé, ah, ara ro mi bí mo ṣe lọ location dé, mi ìfẹ́ sùn lẹ́lẹ̀ kó má máa lè mú yín lọ location ìjọ kejì ni máa allow popsi mi kọ́ sórí bẹ́ẹ̀dì pẹ̀lú ẹ̀ náà, kò ṣe pé máa sùn wọ́ra, not because he will, but mo ti ní phobia sleeping with a man. Òun lè ṣe rí pé ní industry, àwọn obìnrin yẹn ni mò ń tẹ̀lé káàkiri. Ìgbà kan lè máa fi Akíndélé fi jọ rìn rìn, ìgbà kan Tóyìn Aimakhu, ìgbà kan Kẹ́mi Àfọlábí, ìgbà kan Fẹ́tì Àbálòwò, ìgbà kan Mercy bóṣá. Obìnrin ni ẹ lè sọ pé ẹni bẹ̀rẹ̀ lọ́kùnrin olórí burúkú yìí sì pè mí gè. Ìdí tí mo yọ ọmọ sí mi ló kó bá mi ní ìmọ̀ orísìí tó máa ṣe fún mi ní hereditary pé kí n máa yọ̀dì. Ẹ máa pè mí gè kí mo ti jọ gè lójú yín. You don't understand?
VDM ló cast gbogbo, òun ló kọ́kọ́ gbé gbogbo kinní yẹn jáde, òun ló kọ́kọ́ jẹ́ ká mọ àwọn iṣẹ́ ibi tí wọ́n ti ṣe fún wa nínú industry yìí.
Tí bàbá Ìjẹ̀ṣà yìí kọ̀ jẹ́ pé ẹ̀sìn lọ gbé lọ. Ẹ tí understand? Tí àwọn ọmọ ìbá máa irú ẹwúrú ọmọ Mirabel yẹn bẹ̀rẹ̀. Tí Mirabel story tó kọ yẹn, look at how perfect that story was. Tó bá pìlẹ̀ lórúkọ ọkùnrin ẹyọ kan, bọ̀bọ́ yìí ò lè gbérí mọ́. Àfi tí orí ọ̀fẹ́ náà bá wà. You don't understand? Ó ní wọ́n tún fi kiri ya, ó ní ó nígbà tí ò wọlé dáadáa, ó ní ó fi nǹkan ya ìdí apá àtìdí òun.
Ṣé ń gbọ́?
Ẹ wo irú àwọn nítorí wọ́n rí pé irú àwọn princess yẹn, òun package ti bàbá Ìjẹ̀ṣà yẹn, gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ bá cover ẹ̀.
No, anybody can say.
The government went into the case. Wọ́n believe pé bàbá Ìjẹ̀ṣà ṣe tó tọ́ ni pé irin tó gbé wá sọ́dọ̀ àwọn yìí, àwọn rí statement bàbá Ìjẹ̀ṣà ṣe. Ó lóun bọ́ ọmọ sùn nígbà tó wà 7 years. So kí lẹ wá sọ? Wọ́n ti gbà tó dé court lọ́rí pé ẹ́ aṣọ ọlọ́pàá.
Nàìjíríà máa dá o. Gbogbo yẹn lọ gbọ́.
Àwọn akáde sọ fún wọn gbà yẹn. That is why at the end of the day they just felt like, "Ah, this man does not deserve life imprisonment o. Even if it's going to be wrong to give him double figures." Ṣé ẹ̀rù pé gbọ́ tó court, ẹ̀rù pé gbọ́ tó court àti kiri tí wọ́n sọ pé wọ́n fún bàbá Ìjẹ̀ṣà kókè lọ́lọ́ 5 years? I can tell you for free, Baba, when the case came up, mo kàn ṣe human rights advocacy mi ni 19 lawyers on pro bono, wọ́n náà wọ́n gbowó. Obìnrin mẹ́rin ló wà náà lawyers yẹn, including àwọn lawyer Elisa gbọ́dọ̀ wọn, two senior advocates ta fi kọ́kọ́ lọ sí first case, wọn ò gba ₦1 until somebody came through and said, so these people were just helping. I went and said something, okay, let me all of them stop me. Àwọn wọ́n sọ pé case yẹn kò tiẹ̀ make any sense. Ẹ àwọn òun wá ṣe lè dá sí because ayé social media bàjẹ́. Mọ́ ní ah, so wọ́n pè yín, wọ́n sọ fún yín, gbogbo yín dẹ̀ dákẹ́ nígbà yẹn.
Ó bá dọ̀.
The only problem is why kiss lásán, kiss oríṣiríṣi style ní kálukú fi ṣe sexual fantasy ẹ. Ẹlòmíì kó máa ní kọ́ láwọn létí. Mo ti bá ọmọ kan sọ̀rọ̀ tó ní kémi máa choke òun, choke me. Mo ní choke báwo? Irú owó kó olùwọ̀ ẹ̀fẹ́ tó kì í choke tó bá lọ dákẹ́ sí mi lọ́wọ́ kan kò yẹ choke me abẹ́ ẹ̀ tí màá rẹ̀ pàdé. Àwọn ọmọ sí gbogbo àwọn tó ń ní sex sí àwọn nǹkan burúkú burúkú lọ́ọ́ máa ní kó máa ṣe nǹkan bíi téèyàn fi rẹ́wọ̀n yìí. Ṣé wọ́n gbọ́dọ̀ record olú ẹ̀mí tó lù ẹ̀ tí choke?
Ẹ kọ́ máa ní pé ọ̀fẹ́ pa.
Olórí choke me.
Shock me.
Nígbà tí yóò sí record.
Èmi ò parọ́, mi ò parọ́ bí mi ṣe wà yìí. You don't believe me, say I dey talk true.
No, mo ní ìgbà tí sọ́pin ò sí record, ọlọ́mọ yẹn kí ọ̀rí kò ṣe dáadáa, tọ́mọ bá lọ kú ńkọ́?
Ó mú ọwọ́ mi síbẹ̀, ó ní ọ̀dà ṣẹ̀ṣẹ̀ tọ̀rọ̀ ìyá Kóredé lórí kì í ṣe ṣópin. Tó ẹ kò parọ́ kẹ́kọ̀ọ́. Wọ́n ní kí ni mo gbé nípa irú set mo lélẹ̀ ṣókì báwo.
Yomi.
Ó mú ọwọ́ mi síbẹ̀ báyìí. Mo ní ṣókì báwo. Activist kan tó máa ṣókì kó máa activist máa ṣókì. Activist kan tó máa. Mo ní bí ẹ̀kọ́ tí mo date ní London. Not London, Manchester ní UK. Manchester ní UK, London làwọn pè ní UK. Eléyìí ní pé tí máa bóun sùn kí máa lé òun káàkiri nígbà tí mò ń lé òun kí máa lé òun kóun tó lè wọ́n ní ìwọ́n ní ah ká tún máa léra wa gbàgbà gbogbo inú ilé kí ni gbogbo ilé ṣáà ta òní ti ọlọ́pàá pé somebody is in danger. Irú sex burúkú làwọn ọmọ sí ní. Gbogbo inú ilé kí ni gbogbo ilé ṣáà ta òní ti pọ́ pọ́ náà ní kó gbogbo ẹ̀. Kí ni kó gbogbo kí ni sí? Kó gbogbo kí ni sí? Ṣé wọ́n gbọ́dọ̀ record yẹn? Ọ̀ ní mísítà pé.
Ibo la tún já sí báyìí torí ọkùnrin Yomi, ibo la tún já sí rọ̀lẹ́ báyìí torí Ọlọ́run?
Gbogbo yẹn láì kò tọrọ. Èmi sọ̀rọ̀ fún yín. Gbogbo àwọn ọmọ tẹ́lẹ̀ tó máa wọ tí wọ́n máa lọ 17 tó máa fáyìn. Nǹkan burúkú ló máa ń jáde lẹ́nu wọn tó bá ní sex.
Ẹ tí rẹ lomi tó máa ní kọ́kọ́ náà o. Ẹ tí rẹ àwọn tí wọ́n so mọ́ bẹ́ẹ̀dì tó máa kọ́kọ́ náà wọ̀.
Nǹkan tí ní kí làwọn ògiri.
Pẹ̀lú wọn kọ́. Ẹ̀hẹ́, oríṣiríṣi ní so human being.
Yomi làbí mọ́gìrì.
Ẹ dín lọ, ibi tó ti rẹ́rìn ó ti tó.
Yomi gún ẹ pàkẹ́. Kí ni wọ́n
Kí ni?
Bóyá ọdún 2 ní fi ní sex.
Èwo ní
Pé ó ṣe jẹ́ pé criminal ni mo bá ní sex báyìí.
Tẹ́tẹ́ rí nǹkan táwọn people yẹn ṣe fún Bàbá Ìjẹ̀ṣà, ah, ó bad, ó bad. Mi ò
Ọlọ́run ká tẹ̀ má parọ́.
Mi ò support ẹ̀gbọ́n yẹn o. Mi ò mọ̀ wọn personally, mi ò mọ irú nǹkan tó ń ṣe. Everybody ló ní fantasy ti tiẹ̀. Irú àwa ń sìn, àwa náà ní fantasy wèrè wa. Gbogbo ẹ̀dá ló ní, but whatever his fantasies may or might be, nǹkan tó ṣe fún yẹn ó bad. Àwọn people yẹn ò dáa. Ẹ̀gbọ́n, mo fẹ́ sọ̀kan fún yín, bàbá mi, má bínú, mo fẹ́ sọ̀kan fún yín. I have never seen happy people, people who are genuinely happy, people who are genuinely good. I've never seen them hurt others. People who are genuinely good, I've never seen them hurt. Ṣẹ́rí Ìyábọ̀ Òjó dé tó ń kí ló ń pè gbogbo àwọn those creatures, they are not good people naturally. They are not.
Ṣé ẹ̀rí ti dé tó yẹ ní London ni èèyàn wá bẹ́ẹ̀ wọ́n ó challenge lọ́wọ́, kò rárá sí ẹ, kò bá ẹ, kò ṣẹ́ni tì tí tóun yìí máa pe ẹ worú ẹ seriousness yẹn. Ọlọ́pàá UK ó dẹ̀ ti sọ fún wọn tó mọ̀ pé it's been recorded. Only there is a man here sexually harassing me.
They are
If it was not a video, if it was an audio the guy was releasing later, tó bá ní, "Didn't you sexually harass me?" Tó bá tí yóò bá sexually harass ẹ, will she be calling to say she's been sexually harassed? If it was an audio, that guy is gone. He will never escape it.
Àwọn people yẹn terrible.
This is the same òun ló wá bọ̀ tá a sì sọ pé ls has said truly Princess said Baba Ijesha up, but it was because police said she should go and do it.
Mo wo fídíò yẹn, mo wo fídíò dé tó mo kàn mírí ni mo ní abẹ́ ẹ̀rọ lọ.
Wọ́n ti rí pé ariwo ti lọ.
Which police?
Wọ́n ti parọ́ police ló sọ.
Ó ní police ló fún Princess níṣẹ́ ọlọ́pàá ṣe pé kó lọ ṣe investigation, wọ́n ṣe set camera. You can imagine.
Let's make this thing.
Ọlọ́pàá wo ló máa ní kó lọ ṣe irú ẹ̀?
Àwọn people yẹn ò dáa. Do you know how many people tó ń languish ní ẹ̀wọ̀n nítorí he touch my breast, he fuck me, no fuck me?
Ẹ̀wọ̀n.
Do you know how bad it is?
Gbogbo ọdẹ sọ Lára àwọn girls yìí ní tí onítíátà wa yẹn, wọ́n máa dárúkọ pé máa kan mi fẹ́ dárúkọ onítọ̀, wọ́n ní tó bá fẹ́ bá àwọn girls àmì sùn, ìka tọ́ǹbù ẹsẹ̀ ló máa tì wọ́n náà bò wọ́n báyìí.
Ah, èyí tó ní telecommunication náà nǹkan, ẹ má jẹ́ ń dárúkọ, ẹnu mi ò ní pa mí. Ká ní pé platform mi mo wà máa dárúkọ. Ká ní pé platform mi mo wà máa dárúkọ.
Ẹ já wa, ẹ kárí. Ó yẹ gbé no, ẹ má dárúkọ bí a máa lọ dárúkọ lọ́dọ̀ yín.
Èyí tó ní Èyí tó ní telecommunication company tó bá fẹ́ dó wọn, òun máa ń gbé wọn fún ni náà. Ó tóbi bàbà báyìí gbogbo ẹ̀. Ó ní telecommunication, ìka ẹsẹ̀ báyìí ló máa ń kí wọn.
Mo ti
Wọ́n á ní kí lọ́wọ́ lọ́wọ́ lọ́ jẹ ìgbẹ́, wọ́n náà máa yàgbẹ́ sí wọn lẹ́nu báyìí.
Ah, àwọn people
Wọ́n náà máa yàgbẹ́ sí wọn lẹ́nu báyìí.
Àwọn people yẹn, àìmọye ọmọ tó
Aṣáyé ṣèkà, ayé ṣèkà.
Àwọn people yẹn
Ẹ fẹ́ gather evidence rè.
Good.
Honestly,
Ẹni tí ò mọ ilé ẹ.
Ok, Bọ́dá Yomi, Bọ́dá Yomi, ẹ̀kẹ́ yìí máa jì. Ẹ worú game tó ń fi life ọmọ Mohbad yẹn play. Kí ló Tonto Dikeh wá jáde kó náà ti di pastor? Ẹ̀gbọ́n, you can imagine the kind of society we live.
Ọfẹ ọdún 3 ṣe DNA.
Everybody is now pretending as if ó ti is like everybody is now saying ó ti fàyè fún Jésù. So lórí burúkú ni ká ní pé platform mi mo wà ní màá máa fi èpè. But then again, ẹ kàn imagine pé all of a sudden Tonto Dikeh wá jáde, ó ní Jésù olórí burúkú kan ti pè é.
Ẹ pè náà, tó bá fẹ́ ṣe pé wọ́n díẹ̀.
Tonto Dikeh ò ní jèrè really. Olórí burúkú ẹ̀ wá jáde, ó wá lóun ti di pé Jésù wèrè kan pé o ò ní já, o ò ní jẹ́ nǹkan rẹ̀.
Jésù kò pé rẹ̀. Jésù tí ò tí pé rẹ̀ gan yẹn.
Ẹ̀gbọ́n, these people, I swear.
Àwọn tí náà ní jàre.
Tí ń da ló.
Beneficiary àwọn ẹ̀ sì tún wá tì ní.
Ló lọ repent.
Ọlọ́run, owó Olúwa.
Ọgbọ́n gbogbo kò lè balẹ̀.
Ọ̀rọ̀ yẹn funny.
Ah, Mohbad ò tí ì wọlẹ̀. Ee, báwo ni ìsinmi ṣe fẹ́ dé?
3 years DNA, 3 years in mortuary.
Kò lè kò lè sísinmi.
Owó Olúwa, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ má bínú. Ṣé ti take time yìí kẹ lọ kẹ ka conversation àwọn Tonto Dikeh nínú WhatsApp group yẹn? Tẹ bá farabalẹ̀, tẹ bá kà.
Ó terrible.
Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé if you want Nigeria to work, if you want a working system, a system that allows everybody to live right, I put it to you, it is a collective thing to fight Nigerians to enable Nigeria as a country to work. We have a lot of permanent devil tó yẹ pé naturally they are permanently evil. They will make you check your sanity, because ìgbà míì tẹ bá ń ro àwọn ìwà tẹ máa rí, ẹ máa béèrè pé what is going on? Ọmọ kú nínú WhatsApp group yẹn, ẹ dẹ̀ sọ fúnra yín pé bàbá wèrè tó bí Mohbad, olórí burúkú yẹn náà tó fún wa lọ́rọ̀ sọ pé is fighting a lost cause, said by Iyabo Ojo that baba Mohbad is a bastard.
Ẹ torí ó ti compromise ni, torí pé nǹkan tó ṣe yẹn, wọn ò expect lọ́wọ́ bàbá.
Ẹ̀gbọ́n, do you know that
Kò ṣe gbọ́rọ̀ tó rí ẹ̀ sọ, kò ṣe gbọ́ ẹ̀ náà ló wrong. Àwọn mi wà tó ó jò tán mẹ́. Ẹ̀kọ́ ni for everybody. If you are a father, be a father. If you are greedy, claim you are greedy. Blood is not family. Ẹ bá lè bí ẹlẹ́bí. Ìwà tí Yorùbá wù sí nìkan pé ìwà ilé òkú determine ẹbí. Kò yẹ yín, and you have to be very careful. Watch your six. Ẹ wo nǹkan tí spending yẹn sọ, ìjọ tí wọ́n charge spending yẹn. Ibẹ̀ ló yẹ kọ́lọ́pàá ti kọ́kọ́ sọ pé this is the end of Mohbad's case, we know who did it. Ó ní you are ó ní you went to tí Wùmí yẹn ṣe interview, ó ní I hear your interview. Ó ní you say you care about him. You said you care. Who care? Which care? Somebody that was in pain on the floor and you were cursing him.
Ah!
Ìyábọ̀ Òjó dẹ̀ rí yẹn, ó dẹ̀ dá, ó dẹ̀ sọ pé ó mú sínú ilé. Nígbà tó yẹ pé kò gbọ́dọ̀ fẹ́ ọmọ Yorùbá náà, ọmọ ẹ̀ lọ́lọ́sọ̀ ní láti lọ sí àárín àwọn gwaragbara kó lọ fẹ́ ọkọ. Wọ́n fẹ́ yàn bí tó ní ìpínlẹ̀ Yorùbá. Wọn ò ní sọ pé yá wo àwọn àna. Wọ́n ní ẹ má wo ìyàwó, wọ́n ní ìyàwó burúkú ṣe fẹ́, àna orí burúkú.
Àná burúkú ò ṣe fẹ́.
A ti wọ́n bẹ́ẹ̀ tó fẹ́ pé ìyàwó ẹ̀ lélẹ̀. Wọ́n á ti sọ fún bọ̀ yẹn pé má worry, àmọ́ tó máa padà ṣẹlẹ̀ sí ẹ, because we can see what she's doing, nǹkan tó ṣe ń pa Mohbad, àrí nǹkan tó ṣe ń pa bàbá yẹn. So all these things, mi ìmọ̀ ibi tó ti rí àwọn oògùn burúkú tó gbẹ fi yí wọn lọ́wọ́, because òun nìkan náà ni, òun nìkan ló fẹ́ bàtẹ́ níbo yìí. Ọlọ́run ló ní pé mi kan dúró dáadáa, á ti yí mi mẹ́rẹ̀ sí pé ó tún kí ọ̀rọ̀ ẹlẹ́yìn pé kọ́lé ṣàṣe pé ní kọ́ṣàṣọwọ́ lára mi. Ẹlẹ́dàá mi ò yá gbà torí èmi ní màá lọ lọ́wọ́ náà kọ́ lọ dódì mi. Kò yẹ yín, á lọ lu òsì olú ẹ̀ fúrọ̀. Èmi mo yá họ tó olórí burúkú àdúgbò náà láti lu òsì mi fúrọ̀. Mi mọ̀ tọ́ ní lára mi.
Àwọn people yẹn ò da, ẹ̀gbọ́n.
Ẹ wọnú òdì mi.
Àwọn people yẹn ò da, àwọn people yẹn ò da. Ah, no.
Ìwà burúkú ẹ rí pé wọ́n èyí fún kẹ́hìngàn gba kámú ni. Nígbà tó ṣe fíìmù lásìkò tó ṣe lé, kò ní bó ṣe gbé yẹn rìn. Wọ́n yà ṣe pé ẹ pé òrè lọ́kọ̀ ìyàwó, ó yà gbà fún. Ó ti gbà fún kiri. Gbogbo àwọn akọ̀ àtẹ̀rí yẹn, wọ́n gbà fún wèrè gbẹ̀ngbẹ̀. Ọlọ́màjà kó bá ẹ àjọ̀nù. Èmi ní kọ́ lọ́kọ̀ Ìyábọ̀ kó tó rí mi pa, ẹ̀mí àfẹ́ gbọ̀n. Ó máa ní high blood pressure wọ̀run ni, wọn bí ẹ̀dá. Àtúmọ̀ pàdé lọ́rùn, àtúmọ̀ bára pò.
Ah, àwọn people yẹn ò da.
Àfìfìlà gbére ní ìjọ kan ló
Ọkùnrin ẹ̀yà àti Lizzy Anjorin ni, ẹ̀yà àti Lizzy Anjorin, ìyẹn ń bá po bí wèrè.
Kí Lizzy tó já mọ́ lọ́wọ́ nígbà tí Kí ló tún lọ ṣe sálẹ̀ báyìí wọ́n lọ?
Ó dàbí network yẹn ló já. Ẹ mọ̀ pé ẹ owó olúwa o, tẹ bá rí gbogbo ìgbà tí Lizzy ń bá Ìyábọ̀ fa yẹn, mo sọ̀rọ̀ kan time yẹn because mi ò really ń dá sí ọ̀rọ̀ àwọn tó máa ń ṣe onítíátà yìí yẹn. Mo sọ̀rọ̀ kan, mo ní alágbẹ̀dẹ tó ń lurin ni Lizzy, alágbẹ̀dẹ tó ń lurin lójú kan, ó ní nǹkan kan tó wà bóyá ń tẹnumọ́ kinní yẹn, àwọn èèyàn ń pè wèrè. Mo ní lady yìí mọ̀ nǹkan tó ń sọ, because if you check, they were once friends. Sometimes ago they were friends. Ó máa ní nǹkan kan tó rí.
Èmi náà ó ti sún èmi dé stage tí Lizzy wà yẹn, mi kàn fi wèrè pọ̀ tí ẹ̀ bóyá wá jókòó mi síbí, bóyá ń kọ́ntínú. Ó ti tọ́ ọmọ ẹ mọ̀ tó ti lọ́wọ́ sí mi lára ṣá. Bàbá mi gbọ́dọ̀ máa sọ fún yín ohun tó ti ṣe ní ìkà fún èmi, ó yẹ kí n ti di times three Lizzy. Eléyìí, àwọn eléyìí ní ẹ̀mí burúkú, wọ́n á máa gún ẹni irin gbóná, ṣáàpù irin gbóná, ẹ mọ kí ni ọ̀bẹ táwọn yẹn máa fi ń gúnyàn pa yẹn, káwá ti bọ̀nù náà ìgbé nǹkan tẹ́lẹ̀ ń lò nìyẹn o. Àkílẹ̀ jẹ́ báwọn fún kẹ́yìn ọ̀yà gentle sí lọ́wọ́ even nǹkan mẹ́sì àìgbé ó gentle bí oko pọ́ọ̀bù ni ọ̀yà dọ̀rẹ́ ẹ̀ pa àjọba àjọba èyí tó fìyà tó máa fìyà jẹ́ sí ni èyí tó yìn yẹn, wọ́n tẹ̀jọ́ léṣù papọ̀ ni, ṣùgbọ́n wọ́n ti ń jà torí pé bó ṣe lọ́n pakuru mọ́ Fúnkẹ́ yẹn, èyí ẹ̀ ṣì máa jẹ́ ọjọ́ máa ṣèkà fúnra wọn láìpẹ́ yìí. Ẹ̀yin ni kẹ́ farabalẹ̀, kẹ́ wá wo fíìmù, ẹ lọ ra popcorn. Báwọn méjì ò ní fúnra wọn jẹ, àfi tó bá yẹ pé àjẹ́ kan le jù kan lọ, ó ti wò pé jẹ́ kó rí ẹ pé o sọ pé yọ̀mí ti náà máa jà, tó bá ṣe wèrè máa ń rún ẹ o, wọ́n lè wá jẹ́ tù fún yín. Ìwọ mọ̀ dájú ni pé Tóyìn tẹ́mi mọ̀ o pé kò lè fún jẹ́ ìwọ̀n bí dá.
Wọ́n ní pé kò fún rẹ́rìn, wọn ní ṣe. Wọ́n ní ṣe. Wọ́n ní pé kò fún
Ọmọ èṣù máa ṣàwọn méjì because ìyẹn ti bá débi pé ẹ máa gbọ́ gbogbo ètí fún kẹ́yẹ ṣe yẹn kò lè dùbọ̀ tó yìí nù ọmọ ara kú ara níbi òṣèlú. Ìyàbọ̀ yẹn ti ní problem lọ́dọ̀ Tóyìn bó ṣe wà yẹn, bó ṣe máa ṣe kà fún kó má jókòó tẹ̀tẹ̀rẹ̀, kó máa bà á.
Ọkùnrin Yomi, tó yà bí Fúnkẹ́, tó yà bí Fúnkẹ́.
Fúnkẹ́ ti gáfà rẹ̀. Ó kọ̀ wọ́ Ìyàbọ̀ yẹn pé ìwọ ni sàwáwò òun, wọ́n ni set òun. Tàwọn tó yẹ kò ṣe set Ìyàbọ̀ Fúnkẹ́, ó jù lọ. Ayé àti ó jù lọ in always. Ṣùgbọ́n pé ìwọ alájọ wà papọ̀ lájọ ń rú Fúnkẹ́ ìtẹ́lẹ̀, suddenly o tún wá padà di wà àti Fúnkẹ́ wá dira imú, ẹjọ́ ṣe prayer, ẹjọ́ ṣe fíìmù papọ̀. Ń bọ́ ni kò ń wà ó ti mú òun pa. Mo fọlọ́ bá búra, mo mọ àwọn méjì, mo mọ wọn amúra wa dáadáa. Mo máa jẹ gba lọ́wọ́ Tóyìn yẹn. Kò sí bó ṣe fẹ́ yìí, mo ìfẹ́ mọ̀ nǹkan tó fẹ́ ṣe pé kò ṣe, ó lè má jẹ lọ́sùn yìí o, ó máa jẹ láìpẹ́ yìí, ó lè tí máa fún jẹ gan. Gbogbo èyí tí Fúnkẹ́ lọ, ẹ wo bí o lè tán yá àwọn wèrè làwọn bú yìí o, wọ́n máa yìí fúnra wọn jẹ, ó lè máa padà kó bá wù mí yẹn náà, ó máa padà àkóbá yẹn máa padà bá yẹn tíjà yẹn bá máa fi heavy. Ẹ lọ ra popcorn kò gbá làwọn méjèèjì the combination wọn lọ́rùn Lizzy dé level tó fi dé yẹn. So ìjà tí Lizzy ń jà kó ṣe Ìyábọ̀ nìkan ló face ọlá pé ó kọ̀ wípé wò ìyẹn bọ́ sẹ́gbẹ́ kan, ó mọ̀ fáwọn méjì lòún fún jẹ papọ̀. Ṣùgbọ́n ẹni tó ya wèrè jù ní industry, kò sẹ́ni tó ya wèrè tó Tóyìn o. Ẹ má bẹ́ẹ̀ o, ẹ má ẹ tó ń finish anybody jù òun nìyẹn. Mi ní parọ́ fún yín, ohun tó bá èmi tó ti fún èmi jẹ yìí, wọ́n kọ́ ni pé èmi náà ní Ọlọ́run, mo yàgbà kámú ni kò yẹ yín. Wọ́n rún mi bá, wọ́n rún mi gidi o, wọ́n rún mi gidi, mi ní parọ́ fún yín, wọ́n rún mi gidi.
Àṣẹ mọ̀ pé aṣebi oníṣaláì, aṣebi oníṣaláì má ṣebi.
Ah, mo sọ fún yín o.
It has, it has become a pattern. It has become a pattern. So aṣebi oníṣaláì má ṣebi. Tó bá ṣebi lójúmọ́, ó máa ń dàbí pé bí àwọn tí ì jẹun ni. Aṣebi oníṣaláì má ṣebi. Ẹ mọ̀ tí bá wo Nàìjíríà, ẹ̀gbọ́n mi o, ẹ mọ̀ nǹkan tó ẹ mọ̀ nǹkan at a time tí bá kọ̀ jókòó sometimes, tí bá kọ̀ já jókòó, tí bá kọ̀ ro bí Nàìjíríà ṣe lọ, tí bá ń wo case Mohbad yẹn, mo máa ń wo gbogbo àwọn tó máa ń support Ìyábọ̀, mo máa lọ́kàn mi máa ń béèrè pé, is it that wọn mọ nǹkan tó ṣẹlẹ̀ sọmọ Mohbad yẹn ni, or I did not, I don't understand, I don't, ẹ̀gbọ́n tí bá sọ pé ó yé.
Beneficiary, wọ́n yọ̀ dájú ni. Bẹ́ẹ̀ni, wọ́n yọ̀ dájú ni, mi ò kàn gbọ́dọ̀ sọ̀rọ̀ púpọ̀ ni. Mo wà sabbatical leave.
Mo máa ń brain every time, mo máa ń rò pé what èyí tẹ̀ ń support Àwọn tó pa Mohbad mọ́lé ẹ̀ àtàwọn tó ń ṣìgbè pé secret ò gbọdọ̀ jù. Ẹ̀yin náà lẹ sọ pé ẹ nídìí pé kí gọ́ọ̀mẹ̀ntì máa ṣe dáadáa. Ẹ̀yin lẹ ń béèrè fún good governance. Eh?
Yes.
You understand?
Náà mo ṣe.
Ọmọ. So, ẹ̀gbọ́n, these people are asking for government to do the right thing, but ẹ support àwọn tó pa Mohbad sínú ilé ẹ̀ àtàwọn tó obstruct the justice.
Ṣé láàrin èmi àti yín, ṣé ẹrù fáwọn ọlọ́pàá Lagos State àti Lagos State government, wọn ò mọ̀ pé táwọn fẹ́ mú àwọn èèyàn right suspect, wọ́n yẹ kó bẹ̀rẹ̀ látòrí àwọn tó wà nílé Wùnmí Àdúrà? Ṣé wọn ò mọ̀ láti bẹ̀rẹ̀? It's because majority of you are not participating in nation development. Social media Nigeria lẹ́ ń ṣe. The real Nigeria ẹ̀ ẹ̀
Expander, ẹ mute, a ti ń gbọ́ ringtone yín o. Expander, ringtone yín yẹn bàjẹ́ o.
Àbọ̀ ń jọlá ringtone wo lẹ̀ ń gbọ́? Mo lẹ ti ń gbọ́.
Kí làwọn gbọ́? Ẹ mute o. Ẹ wo Nàìjíríà kọ́nà kó wa yọ.
Tẹ́ bá dẹ̀ rí, tẹ́ bá rọmọ Ìyábọ̀ ẹ̀ bó ṣe rí báyìí, dáńkó ara wa báyìí ni o, tó dẹ̀ ń da gbogbo ilé ayé láàmú báyìí. Dáńkó báyìí náà ni. Ọlọ́run bólóbẹ́ tí gbogbo ìwà tó ń wà yìí bólóbẹ́ ti dé.
Ọ̀rọ̀ yẹn ló ọkùnrin yẹn funny, ó funny sẹ́ẹ̀.
Very very insane.
Ah, Mr. The Prince, do you know the only thing I'm always angry about? Pé ọmọ Mohbad yẹn kú. I wish ọmọ yẹn ò kú. Mo kọ ẹ mọ̀ tí bá dá jókòó, mo máa rò pé mo wish pé mo ní one kind super power.
Ah, Beneficiary, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lálẹ́ ìyá ayé yá dẹ̀ da bí pé kọ́mọ yẹn má kú ló ṣe mí. Ah, ah, ìyá tí mò ń jẹ sí ní jẹ́ gbé.
Mo kàn wish ni pé
Ah.
Ìyàwó rẹ̀ ń jẹ.
Ìyàwó lẹ̀ ń jẹ.
Ẹ dá wa sí i.
Ọkùnrin Yomi, láago 5 rọ̀lẹ́. Ah, ah, láago 5 rọ̀lẹ́. Láago 5.
Ah, and in Nigeria we have a lot of work to do, to be honest.
Ah, wọ́n ti mú Mọ̀njọ́ lápá.
Èèyàn kan sọ pé àgbàyà ni wá o, ẹ̀yin àgbàyà òṣì gbogbo. Ah,
Níbo ni ẹ?
Ẹ lọ wo family ẹ, bóyá bá rapist bàbá ẹni tó sọ̀rọ̀ yẹn o. Bàbá ẹ̀ máa ń sọ sí rédíò.
Jẹ́mọ́ tó fọ́nì jù onílé ajé Prince.
Ẹ gbọ́ mi.
Nígbà tí ọ̀rọ̀ yẹn kọ́ ṣẹlẹ̀.
Nínú gbogbo tá à ń sọ yìí, Ọkùnrin Yomi, ẹjọ́ sá, Ọkùnrin Yomi, ẹjọ́, nínú gbogbo tá à ń sọ yìí, pẹ̀lú bọ́yẹ ń ṣàlàyé tó látàárọ̀, ẹnìkan dẹ̀ sì tún ní, ó dẹ̀ tún ní guts àti wá kọ́ gbẹ̀yìn àgbàyà òsì apààyàn lẹni tó kọ kìíní yẹn, apààyàn, ìwọ ló pa ọkọ ẹ̀, ìkà ni ẹ̀, ìkà.
Ẹ wo, ẹ mọ ẹ jẹ́ sọ́kàn fún nípa life.
Èèyàn wà subjective gan, iye wọn ò kí tètè
You know, ṣé àmọ́ kí nípa life yìí? Ṣé ẹ rí most of àwọn tó wá ń comment tó ń sọ sí yẹn? Nǹkan tí bàbá wọn ṣe fún wọn ìwà àtàwọn sọ o. Nǹkan tí bàbá wọn ṣe inú life wọn, tẹ́gbọ̀n wọn ṣe inú life wọn, tí cousin wọn ṣe inú life wọn, lè wá ta. Bàbá Ìjẹ̀ṣà ó lè ní fault ti tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
But nǹkan tẹ́ni kó wá ṣe yàtọ̀ sí nǹkan tó ń ṣe. Ẹ gbé voice jáde tó bá ọkọ̀ ògùn yín dá yín lójú.
Ẹ wọ́n mute kìíní yẹn náà, wọ́n mute ẹ̀, wọ́n mute ẹ̀ ní.
Tí tóògùn yín bá dá yín lójú, ní sọ pé bàbá Ìjẹ̀ṣà right o, but tí ògùn yín bá dá yín lójú, ẹ gbé kàtà ṣe right, ẹ gbé voice note fídíò yẹn.
Prince.
Wọ́n ti ẹ̀ ráyè wà lẹ́yìn.
Ilé tí bàbá Ìjẹ̀ṣà, ẹ máa gbọ́dọ̀ mi, ó dà ìgbọ́ you understand.
Anywhere téèyàn advance oríṣiríṣi táwọn èèyàn dẹ̀ ń fẹ́ra wọn, báwo ni tí ẹ ṣe yàtọ̀ tí ò ṣe right?
Nígbà tí Nawazi, nígbà tí gẹ́ẹ̀ yẹn tí wọ́n sọ pé ó wà ní 7 years, that's 7 years time, bàtà ọmọ yẹn wà ní 7 years year tó sọ yẹn, ilé tí princess tí wọ́n ti fídíò bàbá Ìjẹ̀ṣà ẹ̀kọ́ ló ń gbé o. That means pé bàbá Ìjẹ̀ṣà wọlé tí ó wà yẹn, ìwọ princess ló sọ pé kojú wo bí ibẹ̀ yẹn fún. So the question is, báwo ló ṣe máa set camera lẹ́ẹ̀dí ẹni tí ò mọlé ẹ̀?
Imagine.
If it is not a setup.
Wickedness nìyẹn now. Ah ah. It's not a see, it's all a setup, it's obvious. But pé bàbá Ìjẹ̀ṣà.
So gbogbo gómìnà yẹn ṣẹ̀ṣẹ̀ fọwọ́ kan yẹn.
The lady was
Bàbá Ìjẹ̀ṣà lè tún sọ pé ó ní kó ń kó kámẹ́rà dání. Ọkùnrin Yomi, bàbá Ìjẹ̀ṣà ní kó ní kó ń kó kámẹ́rà dání.
Ó fọwọ́ kan yẹn is part of their plan. Fọwọ́ kan yẹn, wọ́n máa mo sọ pé wọ́n set it up for flirting. Ọ̀rọ̀ ọdún fíìmù yẹn tí ò bá fọwọ́ kàn, ọ́ lè pa síbẹ̀.
Gbogbo fọwọ́kàn yẹn, iná ò ní kò sí intention tó fẹ́ fún ọmọ ìkéré sùn.
For more clarification. Yomi, for more clarification.
Kò sí intention tó fẹ́ bá ọmọ yẹn sùn.
Ẹ Yomi, wẹ́n bẹ̀ question.
Ẹ ti understand?
Ó kàn fẹ́ kàn ṣe kọ́jọ enjoy ara wọn díẹ̀ ni kò ṣe
Ẹ jọ sọ ìgbà kí ló dé ṣe lè release, ẹ jọ. Ẹ jọ ní sùúrù, kí ló dé tí ẹ ṣe lè release conversation tí Princess tó send sí Bàbá Ìjẹ̀ṣà pé kó wá fún kìnní? Kí ló dé wọ́n ṣe lè release as public?
Ṣebí Bàbá Ìjẹ̀ṣà sọ nínú interview pé tó bá lè lọ sí àwọn kìíní.
Bàbá Ìjẹ̀ṣà ló máa mú jáde. Ó send ẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà send ẹ̀ sí nígbà yẹn.
Bàbá Ìjẹ̀ṣà sọ pé kó lọ sí network provider, pé kó jọ gbọ́ conversation àwọn nǹkan tó sọ pé kóun wá ṣe, pé kó lọ síbẹ̀. Ó sọ nínú interview yẹn náà.
Ẹ wo àwọn bí yẹn ṣe, wọ́n ṣe ìkà gan. Wọ́n ṣe ìkà gan.
Wọ́n ní ká wá
Ìyábọ̀ Òjó ti bàjẹ́ o, wàláì.
Wọ́n ṣe kà sí wọ́n sọ ìwé àgbọ̀n sọ. Wọ́n pẹ́ kọ́kọ́
Ní ìgbà case Bàbá Ìjẹ̀ṣà yẹn, I went away in self exile for 6 months. Onílé Ajé Prince, mo wá padà sí Nàìjíríà ní January 2022. Ìjàgbé February ni wọ́n bí Akóredé pé ọmọ ọlọ́mọ tó fẹ́ bímọ. I need to come and stand by her.
Gbogbo yẹn.
Gbogbo wọn yẹn ò mọ̀ pé èèyàn kan lóyún fún mi. Mo ti wà nílùú èmi ti sá lọ ńgbà yẹn. Kọ́mọ yẹn ó ti ṣe test 4 days after ni mo sá lọ. Bóyá òótọ́ ni, bóyá fake test ni. Ìgbà tí mo ṣe rí picture, video, àkọ́mọ yìí lóyún lóòótọ́. Mọ̀ mi lè 6 months away, I was away. Ṣé wọ́n pé nígbà yẹn time COVID ni, and mo ti sanwó test ní London. You must pay for the test before you fly to Nigeria. Wọ́n wá sọ pé tó bá ń fly bọ̀ láwọn àdúgbò kọ̀ọ̀kan báyìí báyìí, you must run two tests. Test méjì yẹn, tí o bá ṣe kó pé kó jẹ́ negative, you must not mix with the public. O gbọ́dọ̀ lọ ṣe kó lọ quarantine rẹ̀. So when I arrived in Nigeria, from airport, I sneak into my house. That's what the law says. Ìjọ́ kejì, I went for the test. I was nígbà tó bá di alẹ́ sí òru ìjọ́ kejì, wọ́n ní mo negative. Okay, now I have to do second one. Àdúgbò kan náà lèmi, Murphy Àfọlábí, Kamilu Kọ̀ǹpó, oye láti Adékọ́lá Tìjàní, gbogbo àyẹ̀ ń gbé. So I had to like message wọn, àmọ́ tí wà lára lò. Meanwhile, wọ́n ti set trap fún mi. Ṣé ẹ get mi? Wọ́n ní kí ọ̀kan pè mí sí fíìmù torí pé wọ́n ti rọ́yàn pé kọ́ lọ bèrè pé báwo mo fẹ́ dé sí Nàìjíríà. Èmi ò mọ̀ pé ẹni tí ó wà ní UK tó ń bèrè lọ́mi pé òun fẹ́ fi nǹkan rán mi sí Nàìjíríà, ó fẹ́ mọ ọjọ́ tí mò ń lọ Nàìjíríà. Wọ́n ti sọ fún mi spiritually pé mi gbọ́dọ̀ sọ exact age tí mo fẹ́ padà sí Nàìjíríà. So I told the person, mo ní mò ń lọ sí Nàìjíríà ní on the 8th. Ṣé ẹ get mi? So when it was time, I went to London from Manchester. Wọ́n wò, okay, on the 8th yẹn ló bọ̀ tó tọ́. Wọ́n wá ti wá pè mí sí fíìmù pé fíìmù lélẹ́yìí o, mo fẹ́ ṣe ọba, pé location yẹn ní Ìkòròdú ni ní on the 10. N bá sọ pé iye báyìí ni máa gbà. Wọn wá jù ẹni tọrọ wá yẹn, àbúrò Sound Image, Délé Sound Image ni wọ́n fi trap mi. Ìyẹn bá sọ, wọ́n bá send owó yẹn sí mi. Mo ní, "Well done." Owó tí mi gbà nínú fíìmù, àṣẹ owó ẹ̀wọ̀n ni. Owó ẹ̀wọ̀n làwọn wèrè wà fún pé ìwọ wàá lu ẹ̀wọ̀n yẹn. Mo gba owó sápò, mo ní àwọn eléyìí wọ̀ káwọn gbọ́ra wọn. Wọ́n retí mi on the 8th, so that on the 10th, ẹ̀ wọ́n pé 2 days after o tí gbọ́dọ̀ jáde. So when I got, èmi tí wọ́n on the first lèmi bọ̀ máa kúrò ní London, máa dé láàárọ̀ kùtù second. So when I flew into Nigeria, mo ṣe àwọlé kúrò báyìí, on the second mo lọ ṣe test, first negative. Nígbà tí mo sọ fáwọn ará ilé mi, wọ́n ti sọ fún wọn pé Yomi ti wà around ṣe bákan. Ó kọ̀ di I'm gonna be going for the second test ní ìjọ kejì, 2 days time. In 2 days time, máa lọ fún second test, which is the fifth day. Wọ́n fẹ́ Fọlábí kọ̀ wá bá mi nulẹ̀ ni lálẹ́. Yomi Fabiyi, àbúrò ni àmọ́ pé ti dé, káàbọ̀ sígbà kan wo lọ́wọ́ sọ rẹ lọ́wọ́ sọ àjọ lọ party yẹn, à ń lọ party o, party o, jọ́ mọ̀ pé ó ti dé. Mi ò gbà tí mo lọ́wọ́ ṣọ́ gbogbo aṣọ tí mo ti package rẹ̀ pé mo sì máa fi gazọ̀ létà. Mo lọ já bàtà, mo já gbogbo ẹ̀, mo bá tàn dúdú, mo kàn dẹ́dẹ́, mo bá gbé mọ́tò tẹ̀lé wọn lẹ́yìn. Ẹ̀wọ̀n ni mò ń wa mọ́tò lọ yẹn o. Wọ́n ti fi nǹkan bá mi sọ̀rọ̀ because on a good day, I am not supposed to leave my house. I have just 2 more days to run the second test. Kí ló fẹ́ máa kọ́ mi lójú? Mo dẹ̀ gbé mọ́tò tẹ̀lé Murphy Àfọlábí. Mo ti lọ turn ní Ìbèṣe báyìí. First or second one, èmi tí tòótọ́. Who is spamming the comment section? I don't spam the comment section.
Wèrè tó ń kọ "I'm dying in silence" yẹn ni.
Ẹ máa lọ kú sí, á lọ kú sínú tọ̀pá.
Ẹ block ẹ̀ jàre, olórí burúkú.
Inú tọ̀pá ló lọ kú sí, olórí burúkú. Ṣó ti yẹ yín? Bí mo ṣe ṣe kí ni? Èmi tí tòótọ́. Mo ṣe gbé mọ́tò tẹ̀lé wá padà. Ẹni ẹ̀kọ́ sọ pé kí ló lọ ṣe? Wá padà kí ló ní?
Tọ̀pá.
Bí mo ṣe sọ, mo ní kí ló ní kẹ́ máa pè mí jáde, bọ̀dà Murphy? Ẹ má ṣerú ẹ̀ mọ́ láyé láyé. Ah, irú wa wo lélẹ̀? Ah, ó dà, má bínú. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ń pọ̀ lólé pé ah, ayé máa wò báyìí pé ẹ wo bí Yomi ṣe gọ̀ wọ́n tó ti ṣe case bàbá Ìjẹ̀ṣà pé against Lagos State government. Lagos State ti fẹ́ràn ẹ lọ́wọ́ wọn rí ẹ lọ́rọ̀ wọn wò. Wọ́n wá lu àwọn ará ẹ̀ kọ́kọ́ mú ẹ lẹ̀ fáwọn.
Ah, àbí mi ẹ wicked.
Ayé ò ní mọ̀, ẹ kò máa rí bẹ́ẹ̀ rí nínú party yẹn. Èèyàn kan máa go live ni, ọlọ́pàá wá débẹ̀, àwọn náà arrest gbogbo wa. Àwọn náà lọ máa stage ọlọ́pàá tó máa arrest. Àwọn ni, "Why you just came back to Nigeria, so why did you go to a party?" Àwọn òde ní mú kékeré tìlú fún kí wọ́n sì fún wọ́n fọwọ́ ra lórí fẹ́rẹ́fẹ́. Wọ́n máa bu tèmi jó mi gidi. Wọ́n á ní wọ́n ti mú Yọ̀mí ẹ̀ lọ́nà. Bọ́lá ṣe kó mi yọ nìyẹn. Ẹ bá wà nígbà tí máa sá lọ́ngbà yẹn náà, ìyẹn sá bọ́ àbí kí ló yá ẹ sá wèrè. Òun ló ń polówó lórí péjì ẹ pé ẹni tó bá mú àdírẹ́sì lé mi 200,000. Bọ́lá ṣe kó mi yọ nìyẹn gan, orí ọ̀fẹ́ náà ni. Ilé tí mò ń gbé, landlord yẹn kọ̀ change switch mi. Ó ṣe lálá ọkọ, mo wọ̀n ẹ̀. Second one tó máa ṣe báyé parí fíìmù tó báyìí, mo kàn ní jẹ́ ń lọ ra nǹkan kí n padà dé. Ó ní mo tán sílẹ̀. Bó ṣe change ẹ̀ báyìí, mo ní, "Why did you change?" Ó ní òun lòún ṣe nínú WhatsApp. Mo ní, "Not on your life." Mo ní, "You know what, return the money I paid, I'm leaving your house." Ó ní sọ kúrò jáde, mo máa dọ́dọ̀ báyìí.
Ó mọ̀ pé woman yẹn ló block fíìmù tó ṣe ń gbà yẹn. Olórí kan lọ block fíìmù yẹn lórí YouTube ń gbà yẹn. Fíìmù ọkọ Ìyábọ̀. Woman yẹn ni.
Ọ̀gbọ́n wà lórí YouTube báyìí, ẹni tó ṣe fíìmù ló bẹ̀rù. Ó ní kọ́ máa report page òun.
Olórí kan lọ block, olórí kan lọ máa report ẹ̀ ń gbà yẹn. Olórí kan lọ máa report
Wọ́n á ní báyìí, olóhùn ní ẹ̀kọ́ lọ́ba torí fíìmù kan. Mo ní no problem. Èmi mo wá lọ ṣé mo wá link, mo bẹ̀rẹ̀ sí í pín káàkiri. Ẹ lọ bẹ̀rẹ̀ láwọn èèyàn. Èmi wọ́n gbé lọ sí kóòtù, wọ́n ṣe gbogbo ẹ̀. Adájọ́ ní kí ni tòun láti máa block fíìmù. Ìjọ yẹn lẹni tí Ìyábọ̀, Gbẹ̀ngà Adéyínká, gbogbo wọn yẹn, ìjọ yẹn ló fẹ́ declare mi wanted. Mo lè ti sáàbù ti wà London báyìí. Ètò ẹ̀ṣẹ̀ tó wà parọ́ kan fún yín, lára àwọn fans mi tí wọ́n ti engage pé wọ́n máa fún wọn ní owó pé tó bá ti declare mi wanted ní Nàìjíríà lórí fíìmù wọn kọ̀ Ìyábọ̀ yẹn, pé wọ́n máa protest níwájú ilé tí mo wà ní London. Gẹ́ẹ̀ yẹn ló wá sọ pé Yomi kò dẹ̀ kúrò nílé tó wà yẹn, pé you know I love you, I don't want anything to happen to you. Wọ́n ti ní káwọn wá káwọn ká mi mọ́bẹ̀. Mo ní fún kí ni? Wọ́n ṣe ṣe case nìyẹn báyìí. Wèrè ó wọ́sẹ̀ kúrò ní kóòtù ìjọ yẹn. Gbogbo yẹn làwọn ti rí ta ti ṣe prayer lórí ẹ̀. Àṣà àwọn wèrè wọ́n fẹ́ kọ́ declare wáyà láyà wanted. Nǹkan burúkú lọ́mọdé ṣe.
Ẹ pick Ogolúwa up.
Nǹkan burúkú ló dánwò gbà yẹn. Torí wò pé kò sí ni ó máa ṣẹlẹ̀ ṣá ni. Jọ́ọ̀jì yẹn wá sọ pé kí ni títí ẹni sùúrù náà, ẹni Yomi ṣe ọkọ Ìyábọ̀. Ẹni ẹ sọ pé story yìí náà ni. Ṣé ọkọ Ìyábọ̀ tó ń wò ni àbí mi? Ibẹ̀ ni gbogbo wọn ti jẹ́ tùlù kókó. Prosecutor yẹn sọ pé àníṣe ẹ declare Yomi commit crime rí kò sí àti wo fíìmù tẹ́ ẹ sọ ìwọ́n ti yà láti June. Olúwa mi, ẹ̀ tí gba case rárá. Wọn tẹ̀ tí call off strike. Wọ́n ti ya fíìmù. Báwo ló ṣe wá lọ pẹ̀lú òfin tẹ́ ṣe pé kọ́ bá sọ̀rọ̀ lórí case? Wọ́n ní case yẹn ni mo sọ̀rọ̀ pé case tí mi mọ̀, èmi mọ ìmọ̀ orúkọ gẹ́ yẹn, mi ìmọ̀ bí tí case lọ. Báwo ló ṣe fẹ́ ya fíìmù lórí ẹ̀? Argument tó wà láàrin èmi àti ìwọ Ìyábọ̀ ni mo fi sínú fíìmù yẹn. Part yẹn is a different story. Gbogbo àwọn wèrè tó wà lórí social media, wọ́n dẹ̀ tẹ̀lé pull out pé fíìmù minor ni mo ṣe. Pé mi lọ mú minor mi, wọ́n ṣàparọ́ oríṣiríṣi.
Wọ́n lọ wo fíìmù yẹn o, kó tó conclude o.
Ẹ wá ní èpè ń ja Nàìjíríà, ẹni gbogbo ìnira pọ̀ nígbà tó yẹ pé gbogbo nǹkan tẹ̀ fi social media yìí ṣe, àwọn ẹlẹ́mìí òkùnkùn bí irú àwọn Ìyábọ̀ yẹn, they keep using you to destroy lives. They will see blatant crime and wickedness. Ẹ máa twist ẹ̀ bọ́ra yín lọ́wọ́ pé ẹ ọ́ ní kí ẹ ṣáà bá tèèyàn jẹ́, ẹ lè máa join wọn. Tẹ bá rẹ́ni tí ò fẹ́ join yín, ẹ lẹ́ẹ̀ tí máa bring onítàn dà. Ẹ wo irú Bíọ́lá yẹn sì, ó kọ̀rọ̀ grant interview. Express yourself. Kò ṣe kó sọ pé bàbá Ìjẹ̀ṣà, "Oh, I didn't know you didn't do it."
Wọ́n ṣe lọ bá ẹ̀gbọ́n.
Ó tún challenge pé kí ni Ìyábọ̀
Wọ́n ṣe lọ tákù Yínká Ayéfẹ́lẹ́. Ṣèbí Yínká Ayéfẹ́lẹ́ náà interview Bàbá Ìjẹ̀ṣà.
Wọ́n mọ ohun tó ń ṣe. Kò sí yẹn. Ihun tó ń rí ni pé the way the man is enjoying his freedom now, táyé kí ni ẹ̀ máa go viral.
Mrs. Biola náà ti ṣe apology letter, apology video sí Ìyábọ̀ Òjó.
Ọ̀pọ̀ sáàpù náà
Ọ̀dà orúkọ everybody ọ̀tà àwọn náà ti ṣe apology video.
Ṣe Bíọ́lá?
Kí ni Bíọ́lá apologize fún? Kí ló ṣe?
Bẹ́ẹ̀ ni, Miss Biola.
Kí ló
Wọ́n ti apologize, ọ dárúkọ àǹtí Ìyábọ̀, ọ dẹ̀ dárúkọ Princess náà nu fídíò yẹn.
Pẹ̀lú ẹ̀ náà kọ́ ṣe Princess yóò ó ṣe rubbish ẹ̀ náà ni. So ó ti yé nǹkan mo sọ. So at the end of the day, whether you like it or not, sáàkù kan náà ni gbogbo wọn jọ wà, ìwà kan náà ni gbogbo wọn jọ ní. So ó easy fún ẹ má yẹ káwọn àbúrò bá tèmi jẹ́ o, ó lè ra ṣe kí ni ó yà kíra. But at the end of the day, wọ́n ń fòṣìṣẹ́ léyà náà ni. Ẹ ti understand? That is the power tí àwọn àbí tó ti ṣe. Gbogbo àwọn kéékèèké yẹn ti gbé, ó ti ẹ̀ bá àwọn. Ẹ wo kinní kan tó ń pè ní wọ́n ní kinní kan ń dánwó àjọ. Ẹ ti ní gbogbo àwọn tó ń kó jọ, iṣẹ́ tó fi wọ́n ṣe lórí social media nìyẹn.
Ẹ imagine.
Iṣẹ́ tó fi wọ́n ṣe nìyẹn. Wọ́n dẹ̀ ti ní WhatsApp group. Ẹ lọ bí báyìí kẹ́ lọ attack yàn, wọ́n lọ attack ni. Èyí tó yìnyẹn náà máa kọ́kọ́ ṣe lóko bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Kò tí yẹ yín. So kó náà ṣe kí ni tó fi take over pé bóun náà ṣe máa lẹ́nu nìyẹn. They just want to be obeyed. Àwa ni gbọ́dọ̀ gbà fún wa lórí pé ìkànnì yìí o, n táwa bá fẹ́ ni. Torí ìwà burúkú ló máa ń jẹ́ kí èèyàn fẹ́ máa sọ pé mo fẹ́ ṣàfẹ́ take over everywhere. Èmi ni wọ́n máa rí.
Ọlọ́run ló máa bá ti gbogbo wọn jẹ́. Òfo lómi ẹ̀fọ́ ń ṣe, wọn ò ní gbádùn.
That's what they keep doing. Àwọn tó ṣe nìyẹn. So kò easy.
Àwọn ọkùnrin wo ló ń tẹ̀lé irú àwọn guys wọ̀nyẹn náà? Àwọn guys yẹn, àwọn ọkùnrin wo ló ń tẹ̀lé wọn náà?
Àwọn ará wọn bí tiwọn náà ni.
Ah, because mi ò expect pé, ah, kí ló fẹ́ bá irú àwọn obìnrin tó ń hùwà bẹ́ẹ̀ yẹn? Tí bá bẹ́ẹ̀ sọ̀rọ̀, tí bá bóbìnrin sọ̀rọ̀, tí bá bá sọ̀rọ̀ Mohbad, máa fi mọ orí yẹn tó máa jẹ́.
Ní bàbá jẹgẹjẹgẹ. Àwọn tó tẹ̀lé wọn náà nìyẹn.
Ah, imagine báwo ni máa bá rú àwọn ọmọ yẹn sùn náà? Àwọn tí wọn bí ìmọ̀, I don't understand. Mo kàn máa ń wò pé àwọn ọkùnrin mi gan try ìgbẹ́ta.
Oh my God.
Àwọn ọmọ tó ti balẹ̀ ayé jẹ́, tó ti bọ̀rùn jẹ́ pé.
Wọ́n ṣe ojú lásán náà ni gbogbo àwọn yẹn ò sáwọn yẹn lóbò ń dì wọ́n ni. Òòṣà ẹ máa ń gbọ́ ojúbọ, òun ló wá ń di àwọn yẹn ní ojúbọ wọn. Ojúbọ.
Turn left onto Wingo
Àtúndó turn left yóò báyìí o. Ẹ bá turn left o. Apá òsì rẹ̀ tí o ṣe yá bá left yá.
Ṣé mi, ah, mo máa ń lọ lé màá ni mo yẹ mọ́ láti ibi iṣẹ́.
Ó kẹ́ ilẹ̀ ń ṣe àkóṣe àgbọ̀ turn left.
Ibi wọ́n máa ń lo navigation lọ lé ọwọ́.
Ẹ bá turn left o, ẹ kàn lè ẹ lè.
Kí wọ́n lọ lọ́wọ́ pa wà lẹ́.
Àwọn kan bí ló turn left o. Àwọn yẹn mú left, wọ́n mú lé sí left gẹ́gẹ́.
Wọ́n lè prescribe oògùn tó máa máa lò fún wọn tí gbogbo bipolar disorder tó wà lára wọn yẹn tó máa fi wálẹ̀.
Continue on
Wọ́n máa kẹ́ gbogbo àwọn guys wọ́n
Ogun burúkú ni bàbá yìí, ogun burúkú ló fèsì yẹn, wọ́n finish yẹn. Ó bí wọ́n ní pé àwọn ò rí finish tó tún ó sì padà lè sọ̀rọ̀ padà. Òun yẹn wà ní wọ́n pé kò jọ
Gbogbo oògùn tẹ́ bá prescribe fún wọn kò ní bá wọn lára mu, ó máa gbòdì lára wọn ni. Wọ́n máa ṣòfò ni.
Ó ní tiẹ̀ because wọ́n ràn wọ́n wà lára wọn náà tó fi sẹ́.
Ọlọ́mọdé lu pápẹ́ ayé o, ẹ̀dí ayé ò ní wà o. Gbogbo ohun tí ó ṣẹlẹ̀
Wọ́n ràn wọ́n wà lára wọn, wọ́n ràn wọ́n wà lára wọn mẹ́. Wọ́n nídìí.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ àtàkọ́ fún ìbọ̀dá Yomi. Ṣe rí gbogbo ẹ̀dá tó bá ti ń ṣàbòsí èèyàn, gbogbo àwọn tó ń ṣàbòsí èèyàn fún ọ ń ṣàbòsí tiẹ̀ náà. Tó bá rò pé bóyá ọ ń ṣàbòsí ẹ̀, ṣe rí gbogbo àwọn olórí burúkú tó tiẹ̀ ń tẹ̀lé, ṣe rí gbogbo àwọn olórí
Ilé tọ́mọ mi ò mọ̀, ilé tọ́mọ mi ò mọ̀, kọ́ dẹ̀ fún ládírẹ́sì bẹ̀ kó fúnra ẹ̀ wá síbẹ̀, kó wá ṣiṣẹ́ ń bẹ̀, kó lè lẹ̀wọ̀n gbére. Ogun pọ̀ lóríṣiríṣi o. Ah, princess yẹn bá olórí burúkú ayé àtọ̀.
Èèyàn tó bá ti ugly, ẹ̀gbọ́n.
Ẹgbẹ́ Vespa.
Ẹ̀gbọ́n, ẹ̀kọ́ jókòó kẹrù. Ṣe rí àwọn tálákà àtàwọn tó bá ugly, ìwà kan náà lọ́jọ́ ní, wọ́n máa operate in the same forum ni. Ṣe rí tí tálákà bá dé, ṣe rí tí tálákà bá dé bí.
Mo fẹ́ pàtẹ́wọ́ o, mo fẹ́ rẹ́rìn jáde.
Tálákà fẹ́ ba tèèyàn jẹ́ ni, kò kíá. Tálákà ò kíá, ò fẹ́ ba tèèyàn jẹ́ ni.
Ṣe rí ẹni tó jẹ́ tálákà tó bá débi táwọn tó rí jájẹ wà, automatically a máa rí wọn bí èèyàn.
Àwọn tó kù rẹ́wà yẹn náà.
Tẹ wá rí àwọn olórí tó ugly yẹn, tó bá ti débi ibi táwọn tó fine wà báyìí, there was wọ́n máa ṣe bí olórí burúkú. Ẹ wo ẹ wo princess.
Inú ọkọ̀ máa bí wọn.
Inú ẹ̀kọ́ máa ń bí wọn.
Ẹ èèyàn tó
Àwọn ìyàwó yóò fine, ó burẹ́wà gan.
Èèyàn ẹni tọkùnrin fine jùlọ, ọkùnrin fine jùlọ.
Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ jẹ́ ìsọ́nà fún ẹ. Tó bá ní mi ìmọ̀ báyà, tó bá ní tó bá ń lọ club dáadáa, tí bá ti rí obìnrin tó fine àti obìnrin tí ò fine tọjọ́ dúró, mi ní toast wọn.
Mi ní toast wọn o.
Tó bá lọ toast ọmọ tó fine, eléyìí tí ò fine yẹn kò ní jẹ́ kó tẹ̀lé ẹ.
Ó máa dá ọgbẹ́ ẹrú ni. Ó lè ní ó lè.
Bá iṣẹ́ yẹn jẹ́.
Ẹ wo, bẹ̀rẹ̀ o.
tó ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí tó fine àti obìnrin tí ò fine.
Ẹ
Ẹ wọ́n bí tí princess yẹn yẹ olórí
nínú ní ta sí wọn.
Ó ní
Iṣẹ́ ẹ̀ máa bàjẹ́. Yes.
Prince.
Yes.
Ó ní bàbá Ìjẹ̀ṣà rapist ni. Kò dẹ̀ rape wọ́n rí àbí kò attempt láti rape wọ́n rí. Ṣé wò ló bó ní ni?
Ẹ
Àbẹ́ni tó bá dàbí àkàṣù ẹ̀bà. Ọ̀ rape rú wọn ni.
Kò fine rárá. Mo
So you are calling him a rapist and he is closer to you more. Kò dẹ̀ make attempt lórí wọn.
Ìyẹn túmọ̀ sí pé dead ni ẹ, dead. Ẹ̀gbọ́n.
So if he's a rapist, how is he now becoming a pedophile at the same time?
Ẹ
Because a pedophile don't even like to have sex with a grown up and tó ti mọ right to left on interest. Ìtọ́ níyàwó sílé ní wọn gan, you beg them only ṣe 1 year kọ́ máa ní sex pẹ̀lú ìyàwó.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí wọ́n bọ̀s, ẹ jẹ́ kí wọ́n pa yín lẹ́rìn. Ká ní princess. Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí pa yín lẹ́rìn.
Ó dàbí princess, ó dàbí princess ló lù yẹ. Ẹ má yọ pé ó kà lára oníyàwó kò lè dà fún ẹ.
Ẹ òun ni àwọn family ìyàwó ẹ̀ yẹn.
Ọ̀rọ̀ yẹn ká ó dùn.
Ẹ jẹ́ pa yín lẹ́rìn. Tí princess bá mọ bó ṣe ń discuss nípa wọn nínú WhatsApp group, tó bá mọ nǹkan tó ń sọ nípa wọn ẹ nílé ayé ẹ̀, kò ní bá wọn ṣerú nǹkan tó ṣe yẹn. Tó bá mọ̀, tó bá ní idea the kind of thing they say, ṣé ẹni tí mi tọ́ra ẹ̀gbọ́n, these people don't know how these people operate o. Tẹ bá fẹ́ mọ̀, ẹ̀gbọ́n, you will know how deep it is. Ẹ kàn lọ farabalẹ̀, kẹ lọ ka WhatsApp group messages sí Very Dark Man expose sí Ìyábọ̀ Òjó sí yẹn. Ibẹ̀ lẹ́tọ́ wà mọ̀ pé ayé burú. Ẹ̀yin náà, ẹ woru jìgan yẹn, arọ yẹn. Ọlọ́run kó tó ya lórí burúkú ẹ̀ làárọ̀. Ọlọ́run kó tó ya làárọ̀. Ṣẹ́rí kó lórí burúkú. Ẹ woru olórí burúkú ọmọ jìgan yẹn. All the while tó wà nínú WhatsApp group yẹn, all along tó wà nínú WhatsApp group yẹn, tí wọ́n ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe fún ọmọ Naira Marley yẹn, àṣé Jìgan ti gbélé Naira Marley rí, ẹ̀gbọ́n.
Ní ₦1 million ojú bá dé mọ́.
Ṣé ìparọ́ kan fún yín?
Bá rí fún 1 million
Jìgan tẹ̀ wò yẹn. Jìgan tó tẹ̀ wò yẹn.
Bẹ́ẹ̀ni, Jigan ti tó bẹ́ẹ̀ rí. I saw the video more than two, three times.
Bẹ́ẹ̀nẹ́.
Tó dúró sẹ́yìn Naira Marley.
Ẹ̀gbọ́n.
Yes.
Jìgan yẹn, a jọ lọ primary school. Ṣé ẹ gbọ́dọ̀ mi? We grew up in the same area. A jọ gbé ládùúgbò ni. Nígbà tó máa dé movie industry náà, ẹ̀ Bristol, mo ti pè sí fíìmù rí. Nígbà tí Ìyábọ̀ tó tọrẹ nígbà yẹn pé òun sùn mí, ẹ̀rọ tí gbà yẹn ní case ọ̀bá Ìjẹ̀ṣà yẹn.
Yes.
Sùn mí fún 100 million. Ṣé o pé gbogbo yẹn ni mo rí bí comment ẹ̀ tó send sí mi tí Jìgan yẹn ló jẹ́ kí n feel like, what is life all about? Ó tún lọ comment ẹ̀ pé, "Hey, we don tell am, e don happen." Mo bá ẹ̀ pé ìwọ ó yẹ ní gbogbo kóṣù kan ẹlòmíì tẹ́ bá lọ wò ìran ìdúnà great grandfather àwọn ancestor wọn ni Judas Iscariot. They betray anybody for crumbs, for coins. Èlò ló fẹ́ fún ọ pẹ̀lú ẹ̀kọ́ àwọn WhatsApp group yẹn? Ayé ìyànjú fẹ́ máa jẹ́ bẹ́ẹ̀ náà. Wọ́n ń gbé ìwòwò somebody like yourself, ọkùnrin bíi tiẹ̀, wọ́n gbé wá sínú ibẹ̀, wọ́n náà fẹ́ lọ syndicate ẹ̀ ní gbogbo media, and you are part of it.
You're part of it.
Èmi ò rí ìrì wèrè bẹ́yẹn, ẹ̀ lè bá mi WhatsApp group bẹ́yẹn láyé.
Ẹ̀gbọ́n.
Ẹ̀ understand? Ẹ̀rọ mi ò gidi gbogbo ẹ̀ níta nǹkan ṣe ní kọ̀rọ̀ ó wọ̀ sí.
Ẹ̀gbọ́n, mo fẹ́ analyse ẹ̀ fún àwọn tó wà ní ìbàyè, for few people tí wọ́n lè comprehend. Do you know what it is or what it means pé kéèyàn ti gbélé yín? Ẹ̀gbọ́n, ẹ̀ka ṣe báyìí, mo ti wá gbélé yín rí, àtijọ́ jẹ, àtijọ́ mu, many all the while ìtajọ gbé papọ̀, there will be couple of times tẹ́ ti ṣe nǹkan tí ò ní dùn mọ́ mi nínú, èmi náà máa ti ṣe nǹkan tí ò ní dùn mọ́ ẹni, nítorí èèyàn ni wá. But ẹ̀gbọ́n, no matter what nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa, mi ò wá gbé pẹ̀lú yín mọ́. Mo wá wà nínú WhatsApp group kan tó wá ń gbìmọ̀ bọ́ ṣe fẹ́ pa yín, bó ṣe fẹ́ ṣe báyìí fún yín. Mo dẹ̀ wá bẹ̀ títí tó fi carry out bó ṣe cancel ọmọ Mohbad yẹn, Naira Marley, títí tọmọ yẹn tó fi gbọ́mọ yẹn wá sí Nàìjíríà pa, tó fi lọ ṣẹ̀wọ̀n 4 months lórí ikú Mohbad, títí tí wọ́n tún fi plan ẹ̀ nínú WhatsApp group yẹn pé wọ́n release àwọn Naira Marley o. Wọ́n tún plan ẹ̀ nínú WhatsApp group yẹn bọ́ọ̀ máa return wọn sẹ́wọ̀n pé wọ́n gbọ́dọ̀ jáde.
And Jigan was there. Ẹ̀gbọ́n, tẹ bá take time, tẹ lọ study, tẹ lọ ka WhatsApp message yẹn sẹ́ẹ̀, ibẹ̀ lẹ ti máa bẹ̀rù ayé. Ẹ bẹ̀rù ayé tẹ́lẹ̀ o, ẹ máa bẹ̀rù ayé dì mọ́.
Ah, àlẹ́ mi ti bẹ̀rù dáadáa.
Now, àwọn Ìyábọ̀ Òjó, gbogbo wọn, they were scared nínú WhatsApp group. According to the message tí mo kà mẹ́ ni pé ìgbà tó fẹ́ release Naira Marley àti Sam Larry, they were scared of attack, pé àwọn Naira Marley lè wá attack àwọn. You can imagine, they were doing everything to make sure they didn't get out of prison.
N tó ṣe pẹ̀lú bàbá Ìjẹ̀ṣà iná nìyẹn. Ṣé irú bí Ìyábọ̀ yẹn ṣe jáde yẹn, sọ̀rọ̀ pé kó gbàdúrà kó fojú kọ̀ mọ́ ni?
Now, Bọ́dá Yomi,
Tó bá release, àwọn máa pa síta ń bẹ̀.
Mo now, Bọ́dá Yomi,
Mo ní ayé igbó yóò ní da.
Bọ́dá Yomi o, nobody would have known pé Jigan wà nínú WhatsApp group yẹn tí ò bá ṣe pé Very Dark Man expose WhatsApp group yẹn.
Ànígbà tí wọ́n sọ fẹ́mi pé kí n má lọ sí location while fighting for justice for Mohbad, èmi ò mọ̀ kó kọ̀kọ̀ tó wà WhatsApp mi ìṣẹ̀lẹ̀ kó ní tíátà kan wà nubẹ̀, kan wà nubẹ̀ yẹn. Ṣé mi sì ti máa rí pé wọ́n lọ wá mi, ọlọ́pàá fẹ́ mú mi, wá sá sí location kan, màá kọ́ ní pọ́nlọ́pàá kọ́ ní wọ́n kọ́ àwọn mi ṣíkú, màá rò bí mo ti escape, mo wà láàrin àwọn èèyàn mi, mi ní mọ̀ kọ́ àwọn ọlọ́múṣẹ́ mi lẹ̀. Nígbà tí mi bá wà location, ṣé mi ní mọ̀ pé èmi ò ní mọ̀ pé òun lọ́jọ́ sọ̀rọ̀? Information kan péré ni. Ẹ wo báyìí, ẹ dágbò báyìí.
Mo bẹ̀rù èèyàn o, mo bẹ̀rù èèyàn o.
Ibi tí nǹkan tó ṣe pé mo dárìn mi nìyẹn throughout lórí case Mohbad tí mo fi bá dé stage tí wọ́n fi lọ tún case yẹn, tó fi tún ṣe, wọ́n tún gbé.
Mo bẹ̀rù
Ẹ wá wo gbogbo wàhálà tá a ṣe, wọ́n rí investigate, wọ́n rí new suspect, wọ́n mú, wọ́n ní Wùmí yẹn ja olè, wọ́n ní lẹ́yìn àti tó lọ́wọ́ ló kú Mohbad, ó jí nǹkan, ó ja olè. Ẹ wá mọ̀ pé òótọ́ yẹn gan wọ́n ti rí nínú case tí wọ́n gbé kúrò lẹ́kọ̀ọ́. Ṣé ẹ get mi?
Mo ẹ bẹ́ẹ̀ ni.
Wọ́n ti nínú nǹkan tó gbé kúrò lẹ́kọ̀ọ́. Ẹ wọ́n bá yẹn sọ́dà sí, wọ́n yí mọ́ everybody lọ́wọ́. Ẹ wo orú yẹn, ó sì mú bábẹ́ náà, ó tún lòun lò sí fíìmù. Ẹni pé kò sí regard for anybody. Ó wá lóun jà fọmọ kan. Kí ló dé tí ò fi ọmọ tó bílẹ̀? Ṣèwọ́n sọ pé Naira Marley máa ń lé sí drink àwọn ọmọ òun.
Ẹ
Kí ló dé tí ò lọ sọ pé kí ọmọ ẹ̀ kó padà lọ sílé Naira Marley, kó fẹ́ gather evidence, kó padà lọ gbé gbára sára, kó lè gather evidence?
Ṣé ilé Naira Marley tiẹ̀ ẹ, bọ̀dá mi, ṣé ilé Naira Marley tiẹ̀ ni ọmọ ẹ ti bẹ̀rẹ̀ sí máa ṣá ni? Kò ṣáà ṣe ilé Naira Marley ló ti bẹ̀rẹ̀ sí máa ṣá, ó ṣáà ti ń ṣá tẹ́lẹ̀.
Ó tiẹ̀ ẹ the point is this: ìbọn sọ pé ó ẹ princess wà right, ó fẹ́ gather evidence ló ṣe ní pé kí ọmọ yẹn o ó jókòó ti bàbá Ìjẹ̀ṣà o. Ẹ kí ló dé tó jẹ́ kó ọmọ tiẹ̀ náà lọ fagbá náà ìbéèrè ní Naira Marley kó lè gather evidence?
Àbí?
Àbí?
Àbí kó lè sẹ́sọ̀ fún Naira Marley náà.
Ẹ oní bàbá Ìjẹ̀ṣà ó parọ́ pé òkú ọmọ tòun ni. Bọ̀wọ́ fúnra ẹ ló bọ́ta láì bèrè oní bẹ́ẹ̀tì, kó má bẹ́ẹ̀tì ẹ pẹ̀lú àwọn ọmọ ẹ. Bọ̀wọ́ fúnra ẹ ló lọ àwọn ọmọ ẹ sọ pé gbà tọ́rọ̀ Naira Marley ṣẹlẹ̀, oní ṣé kò ṣe Naira Marley ẹ tí I used to send my children.
Ẹ ó sọ náà, "I just send my children to his house."
Wọ́n yẹn ló wá parọ́, wọ́n á ní bàbá Ìjẹ̀ṣà ò fọmọ tì í láì oní bẹ́ẹ̀tì gbogbo tó bá ti di ẹjọ́ ní bá fẹ́ sọ̀tọ̀ tiẹ̀ ẹni lọ gbogbo yẹn ló jẹ́ kó lọ destroy Ìyábọ̀ yẹn, tó lo gbogbo nǹkan tó lò yẹn, àwọn tó dìde yẹn o. That's why they started everything. Gbogbo àwọn fídíò tá a ti ṣe gbà yẹn, wọ́n ní kọ́ lọ́ máa kọ́ tiẹ̀, wọ́n ti pa àwọn blog wèrè wọn, ó yẹ bẹ̀rẹ̀ sí blog ní èsì yọ̀dún. Tó wọ́n wí kẹ́ blog nìkan. Ẹ lọ pé délé jí wá fáwọn ayé kọ́ sínú newspaper. Òótọ́ tèmi sọ yìí. I will continue to say it.
Àbí kọ́ lọ pé Délé Mọ̀mọ́dù foundation.
Àbí ẹ̀yin wà láyé, ìyẹn ń ṣọ́ lóṣèlú lọ́wọ́. Délé jí wá tó gba bọ́ọ̀mù bẹ́ẹ̀ lọ pé padà wá.
Ẹ̀gbọ́n ẹ pick Omijọlá Olúwa, owó Olúwa, ẹ bá mi.
Báwo ni ìyá náà ṣe ń bọ́ sálẹ̀ látẹ̀kọ́? Ọlọ́ọ̀kan wà ní sálẹ̀.
Ẹ gbà mí o.
Ọlọ́ọ̀kan wà dé sókè.
Ah, oh, Nàìjíríà, time ti tó tẹ́ pé a máa wà logical pẹ̀lú gbogbo nǹkan tá a bá ń ṣe. A gbọ́dọ̀ máa béèrè question.
Ó ṣe pé kọ́kọ́ máa gbé nǹkan wá kakọ̀ máa gbà.
Bẹ́ẹ̀ni, a gbọ́dọ̀ máa béèrè question.
Ó ti tó Time.
Àwọn èèyàn ti ń ṣe ìburú, ìbàjẹ́ ìgbọ̀n ó pọ̀ jù.
Drill is taking over and that's on period. Ẹ bá ṣe ń gbé wálẹ̀, àwa náà máa gbé sókè.
Ẹ imagine nǹkan
So the next generation wọn á máa wà confused.
Ẹ imagine àdúrú kan tí WhatsApp group ti Very Dark Man yẹn tó expose. Ẹ imagine how many things tó expose WhatsApp group yẹn. Ẹ imagine how many things.
Ẹ mọ̀ kan tí ẹ fi stop ni, ẹ mọ̀ reason fi stop now. If I want to go further, wọ́n wá ẹ pé ah, àtàrí àjànàkú ni kíní yẹn o. Òye yín.
Tí bọ̀ yẹn gan ṣe kó tó ṣe stop. Kò yẹ kó stop kìíní yẹn, kó bí mo wà tó yẹ stop.
Bàbá, àtàrí àjànàkú ni o, àtàrí àjànàkú ni o, ẹ̀rọ ọmọdé o.
Ẹ bá rò pé ó stop o, Wá lára ni o, ó lè máa ṣiṣẹ́ underground o.
Gẹ́gẹ́ bí sóòótọ́ fún gbogbo yín lórí ọ̀rọ̀ Mohbad yẹn, olórin tó lágbára ó wà bẹ́ẹ̀ o, ẹ má tọra yín o. An executive governor tó fi bákì sí wà bẹ́ẹ̀ o, àwọn ọba wà bẹ́ẹ̀ o, àwọn ọ̀rẹ́ tó sọ wọ́n ṣe máa ń kéré o, òye yín. So wọ́n ṣe pé àwọn Ìyábọ̀ yẹn náà ló ní level tó yẹn, but ẹ bá wo sákò àwọn tó wà bẹ́ẹ̀ nígbà tí Mohbad yẹn tó kú, tó ń gbàlejò, tó ń sẹ́tù owó tó fi lọ sí sákò àwọn tó wà bẹ́ẹ̀ marriage yẹn, ọmọ Ìyábọ̀, sákò ẹni tó gbówó fíìmù tó ṣẹlẹ̀ fún tó fi lè lo ìyàwó Mohbad sí. Ẹ bá lo ojú ọdún dáadáa, ẹ wọ àwọn tó wá, ẹ wo olú àwọn calibre àwọn tó wá sí party yẹn, ẹ wo kíkà àwọn tó wá party yẹn àti ẹjọ́ wà nínú òṣèlú. Ojú olóòlì kẹ́ lò ó. Òye yín tó gbogbo agbára tó ń lò nìyẹn pé ìjọba bá ṣẹlẹ̀ ní àwọn bàbá jẹ́, ṣùgbọ́n wọn mọ̀ pé omi ti tọ́ lẹ́yìn ẹ̀jẹ̀ àwọn báyìí. I can tell you all for free, Wunmi is a suspect in Mohbad. Ọlá pé mi tí mo travel wá yìí, èmi dẹ̀ ni mo máa ti wèrè bọ́lẹ̀ pé case yẹn máa parí ẹ̀. Owó lẹ́yìn fi ṣe àtògùn máa ń jẹ̀mọ́ náà làwọn fi ń pọ̀ sún case Mohbad. Ẹ lè sí kò sí ní tẹ́fẹ́ ṣe sí mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Wunmi, Àdúrà, Dàróṣà, wọ́n ń gapá kiri pé àwọn ti jẹ lọ. Lójú ayé wọn lọ́sàn wọ́n ní suspect. Tó bá yẹ pé kò ṣe pé bí àwọn ti wà pé ẹni tí àwọn kó dúró tí àwọn ọlọ́pàá wọ́n àti mo ṣe wà London, wọ́n máa ti má dúrà àtàwọn táwọn bọ́lọ́ tó kù, wọ́n á ti rán wọn lọ court because case ti lọ síwájú adájọ́. Wọ́n lo owó ni owó náà fi stop pẹ̀lú ibi tó wà yẹn, ṣùgbọ́n owó wọn ti expire torí àwọn squad kan náà fún yẹn, ẹgbẹ́ tó kù wọ́n ti yọ́ dànù. IG tó wà bẹ́ẹ̀ máa yọ gbogbo àwọn tó wà ní department yẹn kúrò láìpẹ́.
Túnjí Dísù, Túnjí Dísù jẹ́ ọ̀ gbọ́dọ̀ ṣe yàmàyàmá o, ọ̀ gbọ́dọ̀ ṣe yàmàyàmá.
So òun ni tó wà lẹ́yìn ṣe understand? So aláti pursue ẹ̀, ẹni gbogbo wọn dákẹ́ ìgbà tó ní wọ́n ti mú jẹ yẹn, wọ́n dákẹ́ lọ bẹ́ẹ̀ ni. Gbogbo àwọn host yẹn wọ́n sọ̀rọ̀ pa ẹ̀ mọ́.
Wọ́n ní dákẹ́ kẹ̀.
More noise ló máa jẹ́ ká tension kẹ́rù bá àwọn tó investigate, àwọn ò lè fọ́ fún wọn. Agbára tó lọ gbé case yẹn lẹ́kọ̀ọ́, ó kọjá agbára gómìnà Lagos State. Is agbára federal executive ni. Àwọn yẹn kẹlẹ̀ lè wọ́n dáwọ́ àwọn òsínú pé kọ́ máa dáwọ́ bo ẹni tó pa èèyàn. Ẹ fẹ́ mú mọ́ aṣíwájú ni order from above. Aṣíwájú lèmi kọ́ ni order from above. Ẹ̀dẹ̀ tún sì ń ṣe níṣe pé kọ́ máa tún jọ pé bàbá yẹn ní order from above. Ẹ fẹ́ kọ́ parí investigation yẹn. Nọ́mbà bàbá wọn láìpẹ́ yẹn máa wọ́n bọ̀. Àdúrà ẹ máa gbàdúrà fáwa kọ́ ló máa fi kú tó yá pa wá kà má ṣàárẹ̀. Mo ṣe wà ń bì sí, mo ti bọ́ọ̀bù, mo rẹ̀ ń juwọ́ lọ, wọ́n máa bíìlì ẹ̀, wọ́n máa bọ̀ lára. Mohbad máa rí justice, ó máa ṣe wọ́n. Àwọn tí gbogbo nǹkan lọ́ ti ṣe, wọn ò bí pé case yẹn lè padà pé wọ́n máa ti ẹ̀kọ́ sọ fún mi yẹn pé by invitation, you are now a suspect, you are investigating you for the death of Mohbad. Kò rò kó lè ṣẹlẹ̀ láyé mọ́. Gbogbo báyẹn kẹlẹ̀ lè wọ́n lè báwọn ti gba agbára àwọn ìyàbọ̀ yẹn lè báwọn ti rìn gan. Ta ló ń fọ ọkọ mẹ́yẹn? Ṣé kí entertainment ẹ fọ ewé mẹ́yẹn?
Ok, ẹ má.
Tó sì yẹ yín, wọn ò believe pé ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn tó wà ní case, àwọn àtàwọn mọ̀ pé Yomi Fabiyi o kò sí ìdírọ́, kò ń parọ́, kò ń ṣàbòsí. He is a justice fighter. Bí n ṣe kọ́ṣe, èmi ò kọ́ṣe, kò ń ṣe case Mohbad mo ṣe ń ṣe human rights. Wọ́n mọ̀ pé eléyìí o, he is an actor, he has reputation for fighting for the truth, and when he stand on anything, he stand it to the end. So reputation man precede you. So that is why the president can give me audience. Go, go and do it. Àwọn tó dẹ̀ sọ pé, "Sir, this case, we have to do it," so they must go and take the case. Lagos State ló ní power lórí case yẹn lóòótọ́, but you have the power ahead of them. Take kọ́ duplicate case ẹ̀, kọ́ two case ẹ̀ ṣe, and that was wọ́n dẹ̀ tún sáré wọlé sáré ẹ̀ torí pé wọ́n lọ sí finish. By the special grace of God, nọ́mbà máa bà wọ́n, Mohbad wà rí justice.
Ó máa rí o.
Wùmí yẹn ṣe exercise lọ́wọ́ ni. Gbogbo ìtí Ìyábọ̀ yẹn ṣe, àwọn tí wà ń bẹ̀, owó ni. Gbogbo ọlọ́pàá kọ́ ló máa gba owó lórí case. Ó máa dé stage kan, máa hájọba gangan lọ́rùn pé eléyìí sọ̀rọ̀ owó mọ́ o. Because gbogbo àwọn tó gbogbo àwọn wọn pọ̀, gbogbo àwọn tó wà ní case yẹn, ọ̀ ló wá aṣíwájú lọ́wọ́.
So ṣáṣíwájú ẹ fẹ́ lọ fowó bribe ni. Àlẹ́ fowó bribe ni.
Ó mọ̀ pé gbogbo àwọn tó wà ní case Mohbad yẹn, most of them ní issue pẹ̀lú Tinubu gan. Most of them ní issue pẹ̀lú Tinubu. So
Gbogbo lára wọn díẹ̀ wà náà tó try láti yọ Mudashiru Obasa náà lẹ́yìn aṣíwájú.
Ẹ bẹ́ẹ̀ ni o, ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí ni ẹ̀ bí ó bí Tinubu, ó bínú gan, ó bínú.
Àwọn ọba yẹn ló ń ṣòṣẹ́ ẹ̀ pé báwo làwọn ò ṣe jẹ́.
Gbogbo yẹ.
Wọ́n ti kàgbákò láti bẹ̀yẹn. Àwọn ọlọ́pàá, àwọn ẹlẹ́bọ̀tọ̀, àwọn ẹlẹ́bọ̀tọ̀ tó lọ wà láàrin wa.
Wọ́n tún lọ ń ṣiṣẹ́, wọ́n á ṣẹlẹ̀ yọ, wọ́n tún lọ ń ṣiṣẹ́ ilẹ̀ kan, wọ́n tún lọ ń ṣiṣẹ́ àwọn ilẹ̀ kan tó kí ní ẹ̀bí Tinubu. Report yẹn dọ̀dọ̀ Tinubu l'Àbújá. Tinubu dẹ̀ sọ ó, ìta gbangba ló ti sọ̀rọ̀ sí Sanwó-Olú. Ìta gbangba bá lè sọ̀rọ̀ sí.
Ṣé bẹ́ẹ̀ lọ́lú ẹ̀ sọ̀rọ̀ sí wa wọlé tòní tí wèrè kan máa láwọn làwọn bá mi.
Ó wọ́ Sanwó-Olú nílẹ̀ náà, ó ìta gbangba ló sọ̀rọ̀ Sanwó-Olú náà. Gbogbo abíbù wọn kákọ́sọ̀ ẹ̀dẹ̀ ló wà nídìí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí tó fẹ́ kí bọ̀bọ̀ yìí rí justice.
Wọ́n mọ̀ bóyá wọ́n ní true evidence o. Wọ́n fẹ́ fi indict aṣíwájú o. Òun mọ̀ pé nǹkan burúkú máa ṣẹlẹ̀ tí wọ́n bá tètè charge case yẹn sí court. Oyè yìí, they know.
Possible.
Bí tí yẹn kọ́ mọ̀ sọ.
In 3 yards, at the roundabout, take the first
Gbogbo àwọn tí wọ́n ń lo agbára yẹn.
Àwọn bíbí ò dáa, wọn ò dáa.
Wọ́n lo orúkọ pé aṣíwájú ni sẹ́ẹ̀ àwọn orúkọ àwọn olórí káwọn deny Mohbad justice, káwọn ṣe báwo ni ṣe máa sọ irú ẹ̀. And at the end of the day, most of these people involved are close to the president truly. So they must separate the wheat from the chaff. Kò ṣe pé àwọn máa bẹ̀rẹ̀ fún justice fún èèyàn bẹ́ẹ̀ yẹn tí gbogbo millions of Nigerians jáde fún. Ẹ wo orú Ìyábọ̀ yẹn, kó jẹ́ pé at this stage kó ní, "I regret asking that they should exhume the boy," when you know he was buried already under 24 hours. So you asking that they should bring his body out to investigate shouldn't be something you regret. It's the right thing to do. Bọ́n ẹ ti mọ̀ pé òun pẹ̀lú tó jẹ́ pé ó ń fa tó ẹ pé wọ́n pursue case boy yẹn holistically, wọ́n á lọ regret at this stage. Nígbà tó ti wà ní ó ti cross other side. Ọlọ́mọ yẹn ká ṣe àwọn Yorùbá tó. Ọlọ́mọ máa kó ayé o. Ilé ayé ogun ni o. Ẹ wẹ̀lì ẹ dúró dáadáa. Àwọn olórí burúkú pọ̀ o. Àwọn olórí burúkú pọ̀.
Àwọn pípọ̀ yẹn ò dáa. Àwọn ò dáa.
Tó gbé bàbá Ìjẹ̀ṣà ṣubú láàrin òun ni Frank kí máa Frank àbí tó máa ń sọ black prophet yẹn tó máa ń wàásù yẹn, Father Frank àbí kí ló máa yẹn, ó ní when you see a man fall, eh?
Ṣé Fada Mbaka àbí kí nìyẹn?
No, man tó dúdú báyìí tó ti tóbi sí yẹn, Frank àbí tó ní when you see a man fall, don't laugh. Ó ní learn. You don't know ẹ mọ ẹ báyìí.
Mi ì mọ̀ o, mi ì mọ̀ o.
Oh, but you mo ń bọ̀, máa gbé jáde sí i. You see the man, you know the person I'm talking about, you don't know. Ọ̀rọ̀ yẹn ti wà important. Ẹ̀hẹ́ òní.
Ok, Farrakhan. Oh, máa yìí. Yankee ni motivational speaker ni, a freedom fighter.
When you see men fall, don't laugh. Learn. Learn. Because you're on your way up. And the things that tempt people to fall, you and I are not free from that temptation, nor from the weakness that will cause us to stumble and fall. When you laugh at somebody else's fall, white or black, rich or poor, your enemy or your friend, you are laughing and opening a way for your own demise when you do that. Because to laugh and not learn, to make mockery and not to understand, is to make the same mistake yourself. Did you hear me? When you see men fall,
Ọ̀rọ̀ yẹn make sense.
Bẹ́ẹ̀ni.
You see a man fall, don't laugh.
Òótọ́ ló
Yeah.
Learn.
He's a beautiful speaker. A beautiful one at that.
The things that makes a man to fall. Ohun tó jẹ́ kí bàbá ìṣàkóso pápẹ́ yẹn. Lọ máa wà fọ́ sọ́yà ló jẹ́ kí
Ló ṣẹlẹ̀ sí anybody. Àmín Jésù.
Kò
Ṣé ẹni mo máa ń
Ọmọ kékeré.
Kò
Ọmọ kékeré gbọ̀ngàn ló fi dé.
Kò sí anybody tó lè kó sí páńpẹ́ o.
Pé ọkùnrin tó bá wà comfortable pẹ̀lú.
Sí àfẹnutọ́nà bá yọ.
Ọkùnrin tó bá Ẹni sùúrù ẹjọ́ ẹni tó mo ní kò sí ọkọ ọkùnrin tó bá wà comfortable pẹ̀lú, má bàa dúró sínú yàrá.
Bẹ́ẹ̀ni.
Mo máa sọ fún gbogbo obìnrin tó wà around me, because anything can happen. Àná ẹ̀rẹ́ tó bá ṣẹlẹ̀ tán, ẹ máa regret ẹ̀.
Irú ọmọ yẹn báyìí, kò yẹ kọ́mọ yẹn dúró sínú ilé pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà. Àti ọmọ yẹn tó ń dúró ṣe ń bẹ̀, ó yẹ kọ́mọ yẹn wọ́n
Princess fún ẹ gbọ́dọ̀ jẹ́ kó dúró, ó ń filẹ̀ kó dúró torí tó fẹ́ achieve ni.
Exactly, nǹkan tí gbogbo èèyàn sọ ni ó ṣe máa fi ọmọ ẹ̀ lẹ̀ fún.
Ó lo
Ló máa ń ṣe tẹ́tọ̀.
Ẹ the prince, ẹ mọ̀ kọ́ tí princess ṣe, ó lu ọmọ yẹn as a bait ni.
Àánú mímọ mọ̀ náà, mo ní kárí ní reality ọmọ yẹn.
Ìjà táwọn obìnrin máa ń ṣe náà ni tó bá yọ ọkùnrin jẹ́ náà ni.
Bẹ́ẹ̀ ni náà.
Tó bá ti ṣe ọkùnrin, ó bàbá ìyá sí, he's just your colleague. Oní 7 years ago ló ọmọ yẹn kò mọ ilé tó ń gbé.
Obìnrin ṣòro ṣe. Obìnrin ṣòro
Kò mọ bọ́mọ yẹn ṣe rí, ó kọ̀ déédéé gbé wá rẹ̀ sáré dọ́mọ yẹn mọ̀ ń jọ yẹn. Báwo lè jẹ́ ká gbọ́dọ̀ tẹ̀ bá wọn sọ, ó pé kó wá ṣe kọ̀ọ̀kan.
Ẹ ṣé kò Ẹ̀gbọ́n mi, ṣé kò yẹ kí kóòtù kan demand pé kán play audio video yẹn?
Wọ́n ti sọ pé Níbo? Play kí ni? Àníjọba ló bá wà wáyé ṣàṣe case. Nígbà tó ti dé stage yẹn, àní kò jọ sẹ́jọ́, ẹ má worry. Nígbà tó tún máa gba statement gan wọlé gan, statement yẹn pé judge yẹn, ọlọ́pàá sọ pé òun lòún kọ́, ó jẹ́wọ́ pé lóòótọ́ òun lòún kọ statement yẹn. Kí ló tó wá parọ́ pé Bàbá Ìjẹ̀ṣà ló kọ́ tó wá gbé ó ní ìbọn Bàbá Ìjẹ̀ṣà ló sign ó ní, but ọ̀tọ̀ ni ta ló kọ́ la bèrè. Ok, èmi ni mo kọ́, Bàbá Ìjẹ̀ṣà ló sign o. Ìṣe àmọ́ pé òun sọ ó ní ìwọ ó ní Bàbá Ìjẹ̀ṣà ló kọ́ wá jẹ́wọ́ sí. Judge yẹn wá ní, "I am not accepting this statement now. Let's go for trial within trial." Wọ́n wá ní kó ṣe go to trial within trial. Ẹ lọ sọ, ẹ lọ bèrè inú àwọn judge, àwọn èèyàn tó wà ní kóòtù yẹn, ẹ lọ sí kóòtù yẹn, ẹ kọ́ lọ bèrè lọ́wọ́ bẹ́ẹ̀ni rẹ pé ṣé nígbà tí wọ́n mú statement wá pé statement Bàbá Ìjẹ̀ṣà ní confessional statement, ṣé judge yẹn gbà wọlé lẹ́ẹ̀kan náà? Tẹ bá gọ́ọ̀gù ẹ̀gbọ́n, ẹ máa bá mẹ́ jẹ́ máa ń gbé síta kó bá lẹ̀ pé mo ti ẹ lọ jìnnà kò yẹ yín. Wọ́n reject ẹ̀, wọ́n lọ fún trial within trial.
Wọ́n rí
Kó tó di pé wọ́n ṣẹ̀wá sọ pé judge yẹn tó gbà wọlé àwọn sáà yẹn ní kí ló ṣẹlẹ̀? Judge yẹn ní ẹni sùúrù, kò sóò báyìí pé ìjọ tóun bá lóun lọ ṣe kọjá ìyàrá òun, tó bá lọ pa òun kọ́, ṣèbí state náà ló máa ṣe case òun tó wà nílẹ̀ nìyẹn. Àárọ̀ ọ̀tọ̀ ní tíjọ́ wọ́n máa ń sọ̀rọ̀ ẹjọ́ bẹ́ẹ̀ yẹn nù síta ni, torí pé gbogbo nǹkan tí mo ṣàlàyé gbogbo yìí ni pé gbogbo nǹkan tí princess gather yẹn, kò ṣe ọlọ́pàá ló gather ẹ̀. It's illegal, it's not tenable in any court of law. The requisite for princess action is error. It has no propensity in law. So wọ́n wá sọ pé sọlọ́pàá sọ fáwọn ò rí CCTV, then Lagos State government wá ní àwọn làwọn ṣẹ̀ṣẹ̀ jọ pẹ̀lú wa ní táwọn bá dẹ̀ fẹ́ ṣe ni. Wọ́n lo agbára òun ni ẹ ṣe ní pé lẹ́gẹ́ bọ̀tà ń gbà yẹn pé ṣebí Lagos State APC ló bẹ̀rẹ̀ rọ́bà Bàbá Ìjẹ̀ṣà lọ ẹ̀wọ̀n. Agbára gẹ́ Ìyábọ̀ yìí pẹ̀lú onímọ́tò tó wà papọ̀ ńgbà yẹn, ìgbà tó lọ́ọ́ máa mú gbogbo wọn yẹn, Ọlọ́run wá mú Ìyábọ̀ yẹn bó ṣe báyé àti aṣíwájú o àti APC o àti MC, ó kọ̀ rubbish gbogbo wọn papọ̀ pé mo fẹ́ jẹ́ wọn pé jíjẹ́ bẹ́ẹ̀ mi Ọlọ́run lélẹ̀. Gbogbo ọ̀rẹ́ Ṣèyí Tinubu tó lòun jẹ́ gbà yẹn, ó bójú bàbá bọ̀ yẹn jẹ́. Ẹ rí pé later ní Tóyìn yẹn ṣẹ̀mú lọ ya fọ́tò pẹ̀lú Ṣèyí yẹn nígbà tí case Mohbad tuntun gbéra àkọ́tún wọn pẹ̀lú Ṣèyí Tinubu yẹn.
Ó fẹ́ lo Ṣèyí as defence system ni. Ó fẹ́ lo Ṣèyí as
Àmọ́ olóòdẹ́ni yẹn náà pè bóyá wọ́n ti mú òwe lẹ́lẹ́ni sọ́wọ́.
Ẹ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀
Ó ti ṣe kọ́ sí ọlọ́dọ́ sí àsọ́wọ́.
Ẹ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀.
Báwo lè máa bú bàbá ẹ̀yà ṣe bẹ́ẹ̀ pẹ̀lú bàbá mi tí yóò sọ sọ́rí gbangba tí yóò ṣe ọkọ ara náà bá mi ṣe lẹ́yìn bá mi ya fọ́tò, irú wèrè wo nìyẹn?
Ẹ mọ̀ ẹ
Father who is the president at the moment?
Ṣe rí, tí bá wà lórí platform mi, tí ó láwọn kankan tí máa ń sọ, àwọn èèyàn máa ń rò pé bóyá I'm just being I don't know, maybe I don't know how people actually see or think, but I tell people, òótọ́ ọ̀rọ̀ ìsọkúsọ ló máa ń jẹ́. Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. And when you see us, when you check Nigerians, we are not used to truth, we are not used to honesty, we are not used to living right, we are not used to good environment. You can continue to deceive yourself. Nigerians are not used to good environment. We are used to toxic environment, toxic people, deceitful characteristics. Think Tebari is always standing up for the truth. Wọn lọ́rẹ̀ẹ́. Everybody is, when situation happens, over in filter words. People like when the truth is doctored. Many of us can't doctor the truth. We say it just the way it is. We are not used.
To good environment. If you like, stay in Banana Island, stay in Nicon Estate, stay in Parkview Estate, stay in Lekki Phase 1. We grew up, we were raised in a toxic society. We were raised in toxic villages, toxic environment where everybody wants to dominate this. That is why you see the hunger for being a celebrity on social networks. Ẹ̀yẹn check láàrin àwọn youth wa, everybody wants to be a celebrity on social media. Everybody wants to take a picture with everybody wants to take picture with politicians. You don't need to be attached to any politician. The job of a politician is ò fẹ́ jẹ́ kó link up, ò fẹ́ jẹ́ kó network. No, tí Nàìjíríà bá jẹ́ system, tí Nàìjíríà bá jẹ́ country tó ń ṣiṣẹ́, tí Nàìjíríà bá jẹ́ country tó ń ṣiṣẹ́, it is not even in your place to go and be asking.
Ẹ fẹ́ kọ́ ṣe
Bẹ̀rẹ̀ olélẹ́yìí o, can you see?
Àwọn ní àwọn ní
Alleged defilement. Ṣé 6 December 15 to rule on Baba Ijesha statement.
Alleged defilement. Imagine, imagine.
So gbogbo àwọn tó bèbè argue, wọn ò follow case yẹn, ṣe follow ẹ̀.
Wọn ò follow ẹ o, wọn ò follow ẹ o.
Because The confessional statement tí ẹ sọ pé Baba Ìjẹ̀ṣà kọ fún rẹ̀, nígbà tí argument cross examination wà lọ ni wọ́n realize pé kò ṣe Baba Ìjẹ̀ṣà ló kọ statement. Ní judge yẹn gbà tó wọ́n sọ pé pẹ̀lú argument amúlẹ̀, ọlọ́pàá sọ pé òun lòún kọ́. Wọ́n ní Baba Ìjẹ̀ṣà is not in a good state of mind. Wọ́n náà ti lọ ṣe léṣe, kò lè jókòó, ilẹ̀ lẹ́ ló wà. Òun wọ́n fa ẹ̀mí six, kò jókòó. Ẹ Google type, ẹ kọ̀ Google kìíní.
That was a false statement, a false statement, falsified statement.
At the end of the day, nígbà tí judge yẹn máa ṣe kí ni tó bá náà tún accept the statement, àwọn sáà yẹn ní, "Ah, my lord, what is going on?" Judge yẹn ní, "Ah, ah, wait now, but don't worry, I will attach importance to that statement during verdict." Torí pé gbogbo àyẹn ìjọba ti ní ẹ̀kọ́ táwọn fẹ́ achieve lélẹ̀, wọ́n wá ń lo owó agbára yẹn. Wọ́n believe pé Ìyàbọ̀ yẹn wà important nígbà yẹn. Ó yẹ kò tí ì ṣòkò òun tẹ̀lé òbí nígbà yẹn tẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ election. So government Lagos State, wọ́n rò pé èèyàn gidi ni. Ọlọ́run wá jẹ́wọ́ agbára ẹ̀, bó ṣe kó sí wèrè lónìí yẹn, àti Èkó àti aṣíwájú o, àti ó rubbish anybody pa. Ó wá takú pé òbí yẹn lòún ṣàfihàn ọ̀rọ̀ ẹ̀wẹ̀ níta ti torí ẹ̀ táàrò èèyàn gidi kò yẹ yín. Ọlọ́run wá tú àṣírí ẹ̀ jáde. Bó ṣe wẹ́ a máa rún wèrè pa nìyẹn. Ìgbà yẹn lọ́ọ́ fi rún lórí ọ̀rọ̀ tax pé wèrè tó ṣe yìí ẹ̀ tí ọ̀nà sáà ká ní ó ṣe gbogbo wáyé before kí case Bàbá Ìjẹ̀ṣà tó wà ní, kò lè jẹ lọ láíláí, kò lè jẹ lọ.
Ẹ̀yin náà
Bó ṣe bẹ̀rẹ̀ báyìí.
Ẹ̀yin náà ẹ wo society wa in recent time. Ẹ wo social networks wa. Every of our youth, they are not even operating rightly. Everybody is just doing a lot of nonsense just to be seen as a celebrity, just to be called, just to be all this nonsense thing, just to because you want to meet this one, you just want to do anything on social media. Èyí tó jóbìnrin bẹ́ẹ̀, a máa gbẹ́pọ̀, a máa gbógbò síta, a máa gbọ́yàn síta, wọ́n máa ṣe bálabàla. Aṣáwó máa ní òun ti repent. Irú tó di kẹsàn pé òun ti di pastor, òun wá ń ṣe healing. Ẹ imagine nǹkan tá à ń welcome ní society wa. Sometimes when you look at the way things are happening, you just be wondering. The same people that poses to tell you that it is wrong for any woman to be in a man's house, it is wrong for any woman to be a man's wife, it is wrong for you to serve your husband. Gbogbo àwọn olórí burúkú group of company yìí, gbogbo ọlọ́wọ́ ń jáde lọ́wọ́ lọ́wọ́, àwọn ló ń di heroes, àwọn ló ń di mentors, àwọn ló ń sọ nípa àwọn ti di pastor nísìn. Look at all the car. Look at the game Iyabo Ojo played with Mohbad's the Naira Marley's life during Mohbad's death. All of a sudden, she's out now telling the same Nigerians pé ara abiyamọ ló ta àwọn. What kind of ara abiyamọ ló ta ẹ́? Tó bá ti mú òbò Naira Marley gbà ẹ́ tó ti pàdánù ńkọ́? Ara abiyamọ wo ló ta ẹ́? Tó jáde lórí media tó sọ pé o lè pa ọ́ lọ́mọ, kò ṣe kinní kan kinní kan kinní kan, o lè pa wá lọ́mọ, Naira Marley ò lè pa ọ́ lọ́mọ. Nígbà tọ́rọ̀ wá di hùn tí gbogbo àṣírí bẹ̀rẹ̀ sí máa tú, ó wá jáde lára ara abiyamọ ló ta ẹ́ pẹ̀lú low tone. But nígbà yẹn tó ń ṣàwọn fídíò, gbogbo sórí ẹ̀ Ẹ gbogbo sórí ẹ̀ ló ń jáde.
VDM ló tú wọn láṣìírí síta fún.
Ìgbà tó ń sọ gbogbo kínní, gbogbo sórí ẹ̀ ló ń jáde, ló ń làágùn ní gbogbo orí yọ ló ń yọ.
Kò tún wá yẹ Kí Dákẹ́. Boss, ṣé yẹ kí Naira Marley yẹn náà dákẹ́?
Àrìndín nìyẹn. Sárìndí àrìndí kọ́ lọ́mọ sọ.
I think he's a quiet person. Ṣèbí VDM ló bá ṣe spokesman.
He's a quiet person. Me, I don't believe it's because he's quiet o.
Tó gbé gbogbo audio WhatsApp group wọn síta. Láṣìírí wọn tú.
It's not a Naira Marley is not a
quiet.
But VDM ló bá sọ̀rọ̀ síta náà. If not for VDM, a lè mọ gbogbo
Ṣé bá ṣe máa nílùú ní ìlú rere nìyẹn? Ó wá bẹ̀ sọ̀rọ̀ tó wá dákẹ́.
Naira Marley was quiet. Ó ti dákẹ́ jù. VDM ló bá ṣe kínní.
Real life kò quiet.
Ẹ bọ̀ lórí case, ó quiet. Ọpẹ́lọpẹ́ VDM. VDM ló sọ̀rọ̀.
Not totally àbí you are not lying, aunty.
Èmi náà ọ ní bí rọ́bà lọ fógún ọdún. Ìyábọ̀ ń padà bọ̀ wá jẹ kámẹ́. Ojú gbogbo wa ló máa ṣe.
Gbogbo ẹnikẹ́ni tó lọ́wọ́ nínú ikú Mohbad, ó ṣọ́ bàjẹ́. Gbogbo ẹ máa jẹ gbalẹ̀ yọ kọ̀ọ̀kan.
Ó máa jẹ́ lójú gbogbo wa báyìí.
We want a sane society.
Ẹ kàn imagine pé
Ẹ̀yin ni àwa ni ẹ̀yin ní kọ́kọ́ lẹ lórílẹ̀‐èdè, àjọ ní orílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ kàn imagine pé gbogbo time yẹn, wọ́n ti mú ọ̀bọ̀mọ Naira Marley yẹn. Nàìjíríà ti mú ọ̀bọ̀mọ.
Jọkújọ.
That was intention.
That was intention now.
Kó tó di pé wọ́n jẹ́ ọmọ
Wọ́n bá jẹ́ pọ́ọ̀rì ni wọ́n máa pa bọ́ọ̀ yẹn.
Wọ́n ti wá padà
Pa.
Hotel kan lọ́lọ́ náà jẹ̀ sí ní Ìkẹjà nígbà yẹn. Tí Ìyábọ̀ Òjó dúró lórí ẹ̀,
Gbogbo ẹ̀yin tẹ wà lóyìnbó, gbogbo yín náà mọ̀. Gbogbo yín náà lẹ mọ̀ pé Nàìjíríà ò ṣèlú gidi. You are not proud of your country. Ẹ kàn ń lọ bẹ̀ yẹn, kàn lọ ṣẹrú ni. We all know.
Ká ní kó pa ọmọ yẹn.
Gbogbo wa la mọ̀.
Ṣé rò pé ó sì kéèyàn dóyà kó dọ́mọ ni? Èèyàn dóyà dọ́mọ, ẹ wá ní pé kó má kú.
Ká ní kó pa ọmọ yẹn kó tàbí yẹn. Ó wá jáde sí, ó wá ní pé ara abiyamọ ló ta ẹ́. What kind of ara abiyamọ nìyẹn?
Ó ti lọ náà nìyẹn.
Eh? So now you are expecting the same Nigeria. Àwọn táwa sane ni àwọn tó rí wá pé ní òmìnir mi sọ o. Most of you don't understand what is going on. The same Nigerians pé kọ́ dẹ̀ overlook Because you said you're sorry.
A máa ń tètè gbàgbé nǹkan ni. A máa ń tètè gbàgbé nǹkan ni.
The same thing applies pẹ̀lú tó
Gullibility ni, kì í ṣe pé a máa ń tètè gbàgbé, àgbọ̀ ti pọ̀ jù ní wa ni.
Ẹ lọ sí ẹbọ, ẹ lọ sí ẹbọ ní casket, ẹ fẹ́ ra pósí ọmọ kékeré tó kú, ẹ ń bóyí bí olórí burúkú. Wèrè tó díke náà, òun náà wá jáde, òun náà ti di òun Jésù kan pé Ọlọ́run bàbá mi bá tiẹ̀ jẹ́. Ẹ́ Nàìjíríà jẹ́ sọ pé ẹ ó ti are passed away.
Mo bá yín ṣàmì.
Oh God of night. Oh, Eh?
Imagine.
Ẹ wò ẹ
I was talking to somebody today, ọ̀gá, ẹni àwọn sọ pé it's because you are talking like àwọn ará ìlú òyìnbó. Ipe nǹkan tó ṣẹlẹ̀ sí pé mò ń sọ̀rọ̀ bí ara wọn ni.
Can you
I don't understand. Ẹni tó ń bá mi sọ̀rọ̀, ọmọ Yorùbá ni o. Ó lè mi sọ̀rọ̀ bí pé nǹkan tí mò ń sọ yẹn, ìlú òyìnbó ló ti máa ń ṣẹlẹ̀, pé kò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Can you imagine?
Ó dẹ̀ fi gbá mi lójú. Mo ní ok, nítorí pé Nàìjíríà is bad. Sọ fún daddy ẹ lọ, sọ fún daddy ẹ kó lọ gbá sójà lójú lọ́la.
Mo fọlọ́ ọ̀bẹ má bínú.
So if all of us, boss, if all of tí gbogbo wa bá dákẹ́, tá a bá ń wò pé ó ti bàjẹ́.
Ẹ̀yin èèyàn, ẹ̀ power tap o.
Big boss,
Please guys, power tap.
Bá gbé live
Okay, sir.
Big boss, ní sùúrù. Ẹ jẹ́ má bínú o. About 2 to 3 minutes ago, mo sọ̀rọ̀ kan. Ẹ jẹ́ n tún ọ̀rọ̀ yẹn sọ. Mo ní the Nigerian people, we are not used to sane society. We are not used to a working society that respects people, that love themselves, people who operate under civility. People who, if you understand what it means that you are living in a society where people appreciate who you are, people respect you, people want progress, people grow up collectively, people do things collectively. If you have lived in a society that understand how humanity goes and operates, you will not be telling somebody pé ọ̀rọ̀ tó sáyẹn ìlú òyìnbó ló ti ṣe. Ọ̀rọ̀ tí mo sọ ti ṣe, mo parọ́? We grew up in a toxic area, toxic society.
Ó ti wá mọ́ wa lára, wọ́n ti wá sọ wá wèrè di norms. Everybody dey live on it.
Nítorí ẹ̀ ẹ jẹ́ sọ fún yín, do you Do you know the reason?
Ẹ̀dẹ̀ jí, ẹ̀dẹ̀ sùn lórí ẹ̀. Lórí ìwà wèrè every day.
Do you know the reason why we have a lot of aged, when I mean aged, between 40 to 100 years old men who are and women who are fools, who are useless, who are stupid, because they were once a child, they were once a teenager, they were once a youth.
Stupid.
Foolish people grow old too. Èèyàn tó ń jalè nígbà tá a kéré, nígbà tó wá dàgbà, ẹ lọ fi jẹ councillor, ẹ lọ fi irú ẹ jẹ finance minister, ẹ lọ fi irú ẹ jẹ minister, commissioner, senator. Ẹ jọ, ìwà olè tó ní kékeré, èèyàn tó ti fi lẹ̀.
Tó ti filẹ̀ ni.
Èèyàn tó ẹ pé nígbà kékeré, kó máa tọ́ ọmọ ọlọ́mọ ní fùrọ̀, kó máa rape, kó máa ṣe gbá, kó máa ṣàwo, ẹ múrú ẹ, ẹ lọ fi yẹn jẹ woman Affair, ẹ lọ fún wọn sínú ààyè níbi tó pé wọ́n láyè carry out gbogbo ìwà wèrè wọn.
Minister for kìnìkan.
That is why ẹ check àwọn tó wà ní six àwọn power, none of them is in power through merit. None of them came into power through merit. Why? Ẹ lọ check, ẹ lọ check background wọn.
Ọ̀pọ̀lọpọ̀ wọn, not by competency.
Ẹ lọ check back. Ẹ wo wèrè, ẹ wo wèrè tó fi jẹ minister of power, kó máa sọ fún wa pé à ń ṣí à ń tọ́ náà fíríjì lẹ̀. Ẹ kàn rò ó. Ó tún sọ̀rọ̀ kan ní 2019, ó ní ìwọ tó ní plate number Lagos, ó wá ń lo ọ̀nà wa nìbàdàn.
Bọ̀dá
Ẹ kàn rò ó. Ẹ look at
This is not your miss calling o.
Kábà ẹ wo, nítorí ẹ̀ mo láìkí máa lọ sí platform ẹ̀gbọ́n ẹ̀jẹ̀ ìfilẹ̀ torí inú
Ẹ jẹ́ máa lọ ọ̀dọ́ yìí.
No, express yourself now. I'm not stopping you. Keep on.
This is not your miss calling o.
Ẹ̀gbọ́n.
Èpè tí bẹ̀rẹ̀
Ewu mi gbọ́dọ̀ dorí kodò.
Bóyá sọ̀rọ̀ yẹn, èpè ló máa fi ń sílẹ̀.
Èpè ní o.
Torí pé jẹ́ platform wọn ni.
Ó máa fi pè sílẹ̀ fún wọn ni. Ẹ̀ka ní tiẹ̀ ló ṣe lè pèpè sílẹ̀. Ó máa
Activist, we gbọ́dọ̀ allow freedom of expression.
Òun náà.
Ó máa pèpè sílẹ̀. You know what? Okay, gbogbo àwọn tó wà ní Present administration, gbogbo wọn, most of them, I can tell you, almost 60% of fraudsters ni wọn.
Ẹ̀yin náà.
19 guy man.
Prince, o ò lè jẹ́yàn gidi, o ò lè jẹ́yàn gidi kó o máa wùwà lójú kó o fẹ́ lọ sí
Nàìjíríà ṣàárẹ̀ lọ.
Nàìjíríà ṣàárẹ̀ o. O ò lè jẹ́yàn gidi kó o jẹ́yàn gidi normally kó o fẹ́ lọ sínú politics, because they made that word dirty. Ọ̀rọ̀ pé Nàìjíríà politics is dirty yẹn. Ó ń Wàá máa gbọ́ Nàìjíríà politics is dirty.
Give us Benin Prince. Ibi tí mo ti mọ̀ pé Nigeria has a long way to go. Ẹni gbogbo àlàyé tí a ti ṣe lórí case Bàbá Ìjẹ̀ṣà yìí ní ohun tó jẹ́ pé is commonsensical.
Ah, àárẹ̀ ṣe wá o.
Yet some people are saying you are supporting a pedo. You are supporting a pedo. I said, nígbà tí bá yẹ kó wọ́n nìkan tiẹ̀ ló ṣoríire family yìí, ṣé ohun tẹ̀mí ṣe nìyẹn lójú ẹ̀? So nsìn wọ́n ṣe máa mú pedophile ní Princess ṣe. So ó máa wúwo òṣùṣù ẹni tí ò délé ẹ rí. Wà á kọ́ set camera lè dẹni tí ò délé ẹ rí. Tó yẹ kó o lè ṣe fún ládírẹ́sì. So how do you want to set a camera for somebody that has not lived in come to your house before? So at the end of the day, ọmọ yẹn tó wá jókòó sẹ́gbẹ̀ẹ́ pakurumọ yẹn kò sínú game plan yìí náà. So you are so confident that nígbà tí ojú ọmọ yẹn jókòó tì yẹn, ó ti establish pé minor lọmọ yẹn fún. What if you even make sure the girl acted like an adult? Kábíyèsí bọ́ sí girl yẹn ti ní sex. Kò yẹ yín kọ́ mọ̀ sọ. Ó ti mọ bó ṣe lè ṣe sọ́kùnrin. So if you presented an adult beside him, say dem change the age yẹn sí 14, ẹ̀ dey prove well throughout the trial. Báwo lè ṣe expect ìgbẹ́ni tẹ́ accuse ó gbà pé pedophile òun? Ẹni ẹ force rape mọ́ náà, ìwọ tó ń pè ní rapist, ìwọ Princess, ó sọ pé ó ti make attempt láti rape ẹ rí.
Báwo lè fẹ́ jẹ?
Ìyá wèrè kan bọ́ta, ó ní ó ti make attempt láti rape òun ní London o. Òun kò gbà fún òun tún dé Amẹ́ríkà, òun gbà sílé, òun fún 40 èèyàn kan báyìí wà ń bẹ̀. Báwo lè ní kẹta ṣe máa bẹ́ẹ̀ gbà téèyàn fẹ́ rape ẹ? Nígbà tí wọ́n kó gbogbo ọ̀rọ̀ wèrè, àwọn tó ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn takó tajọ wà lórí social media, wèrè ló pọ̀ ju gbogbo wa.
Especially TikTok yìí.
Ah, ẹlòmíì máa sọ fún yín pé wọ́n fi fóònù rehabilitate ọ̀pọ̀lọpọ̀. Ẹ má rò bẹ́ẹ̀ ọ̀rọ̀ eré ni. Káwọn èèyàn ṣe fẹ́ mọ̀ pẹ̀lú kọfí yẹn ní Germany, ó ń gba abẹ́rẹ́ wèrè.
Ó ń gba abẹ́rẹ́ wèrè náà.
Ìtọ́jú wèrè ló ṣe fún.
Ẹ nà.
Àdèlájọ́ ṣe justice for Mohbad.
Ó ń gba abẹ́rẹ́ wèrè
Ẹ wá ní inú wa ń bí yín pé ó ń gbé òkú èèyàn sórí péjì, ó ń gbé ọmọ ìkiri síbẹ̀. Ṣé èèyàn tó rí ẹ̀ pé máa ṣe gbogbo iyọ́ kọ̀tọ̀kọ̀tọ̀ yẹn?
TikTok.
Àdèlájọ́ wá justice ní fún Mohbad.
TikTok is ṣe rí àwọn wèrè aláwọ̀ òkú tó kó ní Facebook, àwọn lọ́wọ́ sí TikTok. Àwọn aláwọ̀
Ẹni tí orí ẹ̀ pé àbúrò èèyàn kan máa kú sí, wọ́n pa àbúrò èèyàn kan. Irú àbúrò mi tó gbé síbẹ̀ yẹn, mi ò rí o, bóyá ó gbé sí, bóyá kò gbé sí, but majority sọ pé ó gbé sí. Mi ò rí gbà tó sọ pé ó gbọ́mọ mi sí, but àwọn sọ pé ó gbọ́mọ mi sí. Now ṣọ́mọ ọlọ́mọ tó jẹ́ pé last exam ẹ̀ ló ṣe, ìjọ bẹ́ẹ̀dì ẹ̀ ni wọ́n pa. Pain ẹ̀ ṣì wà lára parent mi, bàbá popsi mi àti ìyá ọbọ̀ yẹn. Ìwọ wá ló gbé sórí péjì ẹ, olófẹ́ fi bú èmi. Ẹjọ́ ṣe torí ẹ̀ pé màá ṣe rí yẹn. Akóredé ò tí pé 3 years, àbóyá 3 years old. Ẹjọ́ ẹ̀ṣẹ̀ ọlọ́mọ ẹ̀ ṣe ògbé síbẹ̀. Ṣẹ́ni torí ẹ̀ pé kí ni òun gbé Akóredé sí péjì?
ẹ̀ máa ní ṣe pẹ̀lú justice mi jà. Ṣé mo wá dákẹ́ láti ìgbà yẹn? Èmi ò mọ̀ kó ṣe ń kọ̀ bẹ́ẹ̀ yẹn. Bọ̀ kó wá ṣe yẹn ṣojú ẹni tó rí ẹ pé ṣérú yẹn kò jọ pé èèyàn wẹ̀ ń bá lu ẹ̀, ó wá ká tó ẹ̀lẹ́ tó lu ẹ̀ fi wẹ̀, olú ẹ̀ wá bọ̀ táwọn kéwàá máa lé hó o. Ṣé olúwẹ̀ olú ẹ̀ ṣé wèrè olú ẹ̀ kò ní advice ju tiẹ̀ lọ?
Àwọn advice.
Òun kọ́ ló máa pariwo ẹ wèrè sí lé mi o, òun lè ní wèrè.
Kíní tó dàbí GP tank yẹn.
Jésù Olúwa wa, mo kú o.
Ológun pé èèyàn.
Ó dàbí princess ni, wọ́n rí bákan náà ni.
Mo rí ṣáàtì ìjọ kan, mo ń bọ̀ láti Greenwich, mo wò báyìí, mo ní ah, mo ní ṣé wèrè tó rọ́ bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n lè ó dàbí kí.
The prince, the prince, the prince. Make I make you laugh. Make I make you laugh. You don watch, you don see princess leg before?
Mo rí ẹjọ́, mo máa rí ní ṣáàtì Woolish.
Ibi
Ṣáàtì Woolish àṣìṣe yẹn ló ń gbé ńgbà kan náà.
Jẹ́ ìṣàlàyé.
Mo máa rí náà.
Jẹ́ Ibi gìrìsẹ̀.
More than three times. More than three times lọ́dọ̀.
Ibi gìrìsẹ̀.
Ó dàbí iṣu ọ̀lọ̀. Tí
Ọmọ
Kí ló jẹ́ gìrìsẹ̀?
ọmọ ọmọ bá Ibi
Kí ló jẹ́ gìrìsẹ̀?
Ìgìrìsẹ̀ wà ní. Ó dà ọmọ iṣu ọ̀lọ̀, iṣu ọ̀lọ̀, iṣu ọ̀lọ̀ ni.
Ẹ kúlẹ̀ ẹjọ́.
Bùrá Yomi, Bùrá Yomi, ẹ jẹ́ ìsọ̀gbà tí mo ti mọ princess fún yín. Ẹ mọ ayé, ẹ jẹ́ ìsọ̀gbà tí mo ti mọ princess.
Mo mílìkì, ó ti fẹ́ sọ́kà mi lórí.
Bùrá Yomi, ẹ ní sùúrù. Ẹ mọ̀ gbà tí D'banj ní, ẹ mọ̀ gbà tí Kókó Lounge wà ní Ozone ní Yaba. Tó máa ń ṣe comedy night every Wednesday.
So princess yẹn ní gìrìsẹ̀.
Gìrìsì burúkú.
Ó rí àrí Ọlọ́run, okó ẹ̀ ò lè le. Okó ẹ̀ ò lè le tó bá rí.
Ẹ̀gbọ́n.
Kò ní ṣe kankan tó lè àtàkì ọkùnrin.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ṣe bẹ́ẹ̀ rántí.
Àyè ti kájíkẹ́sà kéré.
Ìdí yẹn ló ṣe bàbá Ìjẹ̀ṣà tí ò fẹ́ sọ síta pé àwọn ti lára àwọn rí. Ayé wa sọ pé ó yẹ kó fi bọ́ kí nǹkan sẹ́ẹ̀tì wọ̀ yìí.
Àjò.
Ọba náà dúró odóru bí.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀.
Àwọn ẹ̀yà jọ̀wọ́ pé èmi ò tó sí ẹ̀rí o.
Ẹ nà.
Ẹ ò tó sí ẹ̀rí. Relationship kò lẹ́jọ́ fẹ́ ní tó máa pè é lójú.
Bàbá Ìjẹ̀ṣà ò lè admit pọ́jọ́ ń jẹ pọ̀ bóra wọn, kò lè admit.
Fún kí Akíndé tájọ́ rẹ̀ ní tájọ́ ṣọ̀rẹ́ ara rí.
Láyé bàbá
Kò lè pè mí lójijì sí pé kí n bọ̀. Wọ́n bọ̀ sí pàṣẹ lọ, bá rí ìrora dáa pé kí ló ṣẹlẹ̀. Ẹ understand? So relationship wo lẹ ní? Àwọn méjì wọn sọ fún wa pé ìméjì ẹ̀dọ́ra yẹ fẹ́ra yín rí. Ẹ lè ń pè é rapist. Ó pèsè kò wá abuse ọmọ láàrin 7 years yẹn.
Láì lẹ́nu 7 years.
Lórí ti ẹnìkan ló abuse. Wọ́n wá lọ stage kọ́ lè look real. Wọ́n wá lọ sọ fáwọn èèyàn. Kí lè máa bọ́ tàkọ́ wá sọ̀rọ̀. Níwà gbogbo àwọn tí wọ́n gbé jáde. Gbogbo àwọn tí wọ́n sọ pé àgbàlagbà àgbàlagbà. Ẹ mú ọmọ kékeré tó bọ̀tà sọ pé when I was a child o, bàbá yẹn ti abuse mi rí. Gbogbo àwọn tí wọ́n gbé jáde, àwọn tó lè parọ́, àgbàlagbà tó lè parọ́ pé wọ́n ṣàtìbá mi sùn rí. Ìyá arúgbó kan sí gbogbo ọmú wọn kò sí mílíkì ò lè gbàgbẹ́ kọjá mọ́.
Mílíkì
Àwọn ẹni náà bọ̀tà bàbá Ìjẹ̀ṣà fẹ́ fipá bá wọn sùn. Gbogbo ẹ̀sìn bẹ́ẹ̀ náà ni bàbá Ìjẹ̀ṣà yẹn náà ṣe wá useless tó. Yàtọ̀ tó bá jẹ́ pé ẹni tó tiẹ̀ ugly. Irú èèyàn tó wà pàbẹ́ yẹn, ṣóbìnrin kọ́ ló máa lu bàbá Ìjẹ̀ṣà yẹn?
Ẹ̀yin dá wọn lóhùn àwọn alágbàkó.
Ẹni tó ti wà almost 50 something tó yí ilẹ̀ pa sílẹ̀. Ẹ̀yin tẹ́ ti rí ẹ̀gẹ́ ẹ̀gẹ́ náà lẹ̀. Gbogbo rubbish lọ́kọ̀ pa ọkọ̀ ṣòro.
Ẹ̀gbọ́n.
Ó ti dún ó ti ìyẹn ti bá wọn lórí.
Mr. Yomi, Mr. Yomi, láàrin èmi àti yín, Mr.
Ó ti fọkó
Yomi, láàrin èmi àti yín ní industry yín yẹn, ẹ̀yin tẹjọ́ tù mí tẹ ti jẹ́ pé star, ṣé obìnrin ò ń lé yín mú ni nígboro? Ṣé obìnrin ò ń lé yín mú nígboro?
Ó sú mi o. Ó sú mi o.
Mélòó mélòó la fẹ́ rí tọ́mọ máa lé sàmú gbòòrò, àtọmọ 20, àtọmọ 21, confam ní industry yín yẹn, ṣé kò ṣe
Wọ́n wá sí pàṣẹ pé bàbá Ìjẹ̀ṣà yóò tiẹ̀ ní star rárá. Kò tiẹ̀ wá. The question is this: ẹni tó ti lọ almost 40 years movie industry, ṣé Ìyábọ̀ yẹn, Ìyábọ̀ Òjó fún rẹ̀ tó lè bọ́ta sọ pé òun gbọ́ rí pé wọ́n ní bàbá Ìjẹ̀ṣà bá àwọn ìkéré sùn? Torí pé àwọn ọmọ tó máa ní access sí jù, àwọn ọmọ tó ń gbé nílé tó ń gbé àbáwọn ọmọ ní tíátà, children of industry people.
Kò lè sọ. Kò lè sọ.
Àwọn colleague mi wà tó pé àwọn ọmọ wọn ti ní access sọ́dọ̀ mi dáadáa. Wọn ò lè sọ pé wọn ò ní access. Kẹ́rù Kẹ́mi Afọlábí ló máa lọ́mọ òun ò ní access sọ́dọ̀ mi. Ẹ tí ọ̀sán mélòó mélòó la fẹ́ kà tó ti yẹ kọ́ mọ̀ sọ. Ṣé at the end of the day, èwo ló ṣé irú sí ilé ẹ̀kọ́ máa sọ pé àpìyàn Fábíyì o, pedophile ni o? It's gonna be tó bá ẹ wá ní pé mo bóyá wọ́n sọ pé mo ń date ọmọ 20 year old kan àbẹ́ fọmọ 20 àbọ̀mọ 19 ẹ̀ fi dẹ pápẹ́ fún mi, ìyẹn wá gbéjà fún mi, mo gbàjà lọ́wọ́ ẹ̀, kẹwàá sọ mi di kẹwàá sọ mi di pedophile. Èmi ò ní báyìí ẹ Ṣe ti jẹ lọ.
Ṣé
Kẹ́ fi àgbàlagbà yẹmí.
Ṣẹ́yìn lẹ tẹ̀ disvirgin ọmọ 20 years ni?
Mi ò gbọ́.
Mo ní ṣé ẹ̀yin lẹ disvirgin ọmọ 20 years tẹ̀jẹ̀ pọ̀ bọ̀ tó máa fi ní pedophile ní àbọ̀lọ̀ fẹ́ bá tiwọn jẹ́?
Kó jẹ́ pé mi gan mo disvirgin ẹ̀ 20, ó ti dàgbà. The kókó of the matter is this, baba, ẹ má yẹ ká tiẹ̀ tọ́ra wa. Ọlọ́run tó prepare obìnrin tó bá ti menstruate, ó ti prepare as a mother. Àwa la agree pé ní UK, 16 years old ní stage of sexual consent. Ní America, almost about nínú 50 states, almost about 48, ó ní 16 years ó lè bẹ̀rẹ̀ sí í ṣe tó bá wù ẹ́ tó bá ti sí force. Nàìjíríà ló ní títí wa 18. Jẹ́ ọ̀gá àwọn máa ń gbà kan òdì òdì làwọn máa ń gbà tiwa tó ti yẹ yín. Amẹ́ríkà ní ká máa gba visa wọ Amẹ́ríkà, Nàìjíríà náà ní ká Amẹ́ríkà máa gba visa wọ Nàìjíríà. Ó lọ náà ni. Now, at the end of the day, nígbà tẹ́ bá wá múlò ọmọ yẹn ti èèyàn kò mọ ilé ẹ rí, kò ní tẹ̀sán àti wọ́n ọmọ yẹn wá, o ò ní reason láti sọ pé o fẹ́ set camera dẹni tí ò tiẹ̀ wá lé ẹ for the last 7 years. Ó wà logical, ó ṣe báyẹn ń set trap nìyẹn. Àwọn kúmi kàn parọ́ fún yín ni.
Kò wà logical rárá.
Tó bá yẹ kó lọ pàrọ̀ ní kẹsẹ̀ tí a ní, when does he normally come to your house? A ní he has been to that house about 7 years. Ah, 7 years ago ló ti wá ní ẹgbẹ́ yìí, kò mọ ibi tó ń gbé. So kí ló wá fẹ́ set camera wọ́n ní kò fẹ́ set, fẹ́ lọ sí CCTV level? Báwo ló yẹ fẹ́ wá máa pè wá ní mi ò ń ṣe pé wọ́n kọ̀ mí.
Yomi, ó mọ ọkọ tó ṣẹlẹ̀. Bàbá ẹ̀yìn Princess ti prepare marriage fún bàbá yìí.
Ó break heart ẹ̀ ní ẹ̀, ó break heart.
Òun ló fa gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀. Ó ti arrange marriage fún nǹkan tó ń fa gbogbo wàhálà ẹ̀ nìyẹn. Ó dẹ̀ ti àbájẹ́ dẹ̀ ti fọkọ́, ó ti fọkọ́ dúró, ó ti fọkọ́ dúró ní industry yìí yẹn, ó ti fọkọ́ kàn ní industry yìí yẹn. Gbogbo wọn ló wá pa apápá láyé ẹlẹ́yẹ, apápá ẹlẹ́yẹ àwọn òṣìṣẹ́ yẹn.
Ọlọ́run kò sọ pé Ọlọ́run sọ pé ibi tí ẹ̀ máa ti kàgbá kò tiẹ̀ ni, because àpapọ̀ ló máa yà lọ́kàn Kí ló fi ń bring gbogbo alágbára down?
Àpapọ̀ ẹlẹ́yẹ. Ẹ náà ní nà Samson gan bóyá lágbára tó, kí ló bring it down Samson?
Gbogbo àwọn spy ayé, gbogbo àwọn alágbára ayé, wọ́n fẹ́ mú irú tí tó fẹ́ mú yẹn, nǹkan yìí máa lò tó fẹ́ lójú ní ayé ni wọ́n fòbò dẹ́, wọ́n fòbò dẹ́. Wọ́n lè jọ ọmọ tó máa ti máa rí bọ̀, t'Amẹ́ríkà ti máa rí.
Ṣé president wa gan, head of state Abacha náà, ó ṣòbìnrin lọ́ọ́ fi mú ni?
PDP bá
Tó jẹ́ head of state yẹn.
Akẹ́lì bá ti tiẹ̀.
Ẹ̀ náà ṣe àwọn obìnrin lọ́ọ́ gbá kù wá fún un.
So kókó of the matter is this: lábẹ́ bó tilẹ̀ wù kó rí, wọ́n kàn go extreme pẹ̀lú máa yẹn, because gbogbo story tó kàn court yẹn kò tiẹ̀ make any sense.
Kò jẹ́ ní
Gbogbo nǹkan tó gádà yẹn, gbogbo alábọ̀ fi pé kò wà tenable in the court of law. Wọ́n gbọ́nà ẹ̀yìn ọ̀nà ẹ̀bùrú nítorí wọn pé actor ni Bàbá Ìjẹ̀ṣà. Nígbà tó ti ba débi tó ti show fídíò tó ti ń lá ọwọ́ ọmọ yẹn, tó ti lè gbé jáde, àṣírí àlè bó mọ́, ẹ ṣáà jẹ́ ká lọ fi síbì kan bẹ̀. Ọ̀hún wá fẹ́ gbé jẹ́ fún rí pé kò ṣe pé torí Bàbá Ìjẹ̀ṣà ó bọ́ ọmọ yẹn sùn, he was found guilty of sleeping with any child ló ṣe wà found guilty, torí pé kò possible kó jẹ́ pé reason of his sentence ẹ̀ nìyẹn tó ń sáré. He has done his time, he has done his time. Time kí ni? Ṣé ó bọ́ bọ́ sùn? No. So kí wàá lè pariwo pé ṣé ẹni tó bá bọ́ bọ́ sùn tó bá sentence ní court yẹn, ṣọ́dún 3 ló máa lò ní? Oye yìí kọ́ sọ. So they practically failed to want to accept that defeat pé ẹni wo la fi sọ òun lè ṣe ní pé princess yẹn pa irọ́ ayọ̀ tí ló ṣe pa irọ́.
Ṣebí
Ló ṣe sọ pé
there was one man kan tá a jọ ṣe kékeré ládùúgbò wa tó jẹ́ pé ó rape ọmọ bí a 17 ọmọ yẹn or 18 ní Unilag. Lecturer ní Unilag, ó fẹ́ bọ́mọ yẹn ṣe admission ni. So ó ń gbé ní àdúgbò bàbá yẹn. Bàbá ẹ̀ ló hand over pé, "Okay, ọmọ mi rèé o, bá mi bá ṣàgbé." Ó wà ní newspaper náà, 35 years lọ fún. For the past ṣé 5 or 8 years ló ti lò nísìnyí ni kò tí ì jáde. Ó wà ń bẹ̀ 35. Ẹ Google ẹ̀, ó wà lórí internet pé
Àní wọ́n mọ̀ pé fẹ́gbọ̀dọ̀rọ̀ ìjọba later, wọ́n mọ̀ pé gbogbo tí princess ṣe yẹn, ó fẹ́ rán oró ni, something is fishy, but ẹnu wo la fẹ́ fi ṣàlàyé ihun tó sì jẹ́ kí gbogbo kí ni ẹ̀ wọ́n wá ní pé Bàbá Ìjẹ̀ṣà láìka ẹ̀ wọ́n báyìí pé, ah, to anybody, wọ́n rí bí wàdẹ́ pé is a pervert.
Unilag lecturer.
Wọn ò fẹ́ accept pé he has right to sexual feelings, and they falsify the age of that girl. Wọ́n ṣe sọ pé minor nìyẹn, wọ́n lè sọ ẹgbẹ́ ló bẹ́ẹ̀ ni Ẹ máa ń sọ pé kò jẹ́ minor ni wọ́n takú síjọba kóòtù lọ́rùn pé ẹ accept, ẹ má lọ sí age kankan.
Àmọ́
Minor yẹn lọ tẹnu mọ́, minor yẹn lọ tẹnu mọ́.
Wọ́n ní ọ̀pẹ tí wọ́n bá fi lè jẹ́ pé ọmọ yẹn 18 years plus one day ni, no crime has been committed pẹ̀lú bó ṣe ń láka, bó ṣe gbogbo yẹn, because kí ẹ̀yẹ consent. Líláìka òun láìka adult, ẹ bá fẹ́ ní sex, kò ṣe crime. Ẹ jẹ́ àsòtọ̀rọ̀ pẹ̀lú ra wa. Òun ẹlòmíì etí ló máa ń máa kiss etí yàn báyìí ni, á máa ti àwọn ọmọ etí ni, kò ṣe crime tó bá jẹ́ adult lẹ́jọ́ ṣe gbogbo yẹn. But the reason why they condemn Baba Ijesha was because gbogbo ètò ṣe yẹn, wọ́n da péjì wọn pa pé àníṣe 14 ni ẹni tó ń láka ẹ̀. Tó bá lè jẹ́ pé 14 ni originally, he is guilty and he has gone to serve. But ẹ kàn máa ní lọ́kàn pé 14 tẹ pín yẹn, ẹ prove ẹ̀ fún máa yí o pé 14 ni o, but ẹ kàn ní kó lọ ṣe ẹ̀wọ̀n ẹ lu agbára ìmùtẹ́ láti máa accept nìyẹn. Èmi kọ́ ni máa bá máa gbọ́ sẹ́yìn kakọ pé tòló jẹ́ Bàbá Ìjẹ̀ṣà ó jẹ́ actor, kò ní right to sexual feelings àbí bó ṣe tó bá ẹlòmíì tó bá máa kiss àbí tó bá nìkan pẹ̀lú girlfriend yẹn tó jẹ́ adult ọmọ 21, 22, 25, 35, bó ṣe ń ṣe nǹkan wọn kò sẹ́ni tó mọ̀. Gbogbo àwọn tẹ́lẹ̀ bá wọ suit yẹn, ìrí ìlú ìjẹ́bó ìwà yẹn, tó bá fẹ́ ní sex nínú kíkọ̀ nǹkan mi ló máa ṣe. Intel expect ní bàbá lọ́wọ́ ẹlòmíì nínú privacy wọn bọ̀ ń torí àwọn tó set Bàbá Ìjẹ̀ṣà up yìí, wọ́n ti wo age tó fẹ́ lò. Ká ní wọ́n prove age yẹn, nobody will be talking. No room for argument if the age was proven. No room for argument nowhere. Irú wa ẹ máa mọ̀ pé they established the truth before he was convicted. But when you do that and you are hiding the age, ẹni tó tún bọ́mọ yẹn sùn, ẹni kí yẹn work free, ejò tí lọ́wọ́ ń dà sọ́tì the new prosecutor.
Ìyẹn tiẹ̀ sọ pé girlfriend òun ni, ó ní girlfriend òun lọmọ yẹn.
So ejò tí lọ́wọ́ lónìí yẹn. So for them to allow that guy to go and gbogbo àti Princess àti Ìyábọ̀ àti tó ń wọn ti ẹ̀ jẹ́ kí public mọ̀ pé wọ́n arrest any other person pẹ̀lú Bàbá yìí.
Wọ́n cover ẹ̀ gan.
Wọ́n dẹ̀ mọ̀ pé bọ̀bọ̀ yẹn ọmọ yẹn ló bọ̀ sùn, bọ̀bọ̀ yẹn náà ọmọ arrest yẹ. Kí ló dé tí ẹ̀ jà ìgbé? Kí ló dé kí Bàbá Ìjẹ̀ṣà nìkan lè gbé lọ?
Àti gateman àti gateman náà ló ń dún ọmọ yẹn o, gateman dún ọmọ yẹn o.
But they are not interested in those ones. Even when police did their job and arrested one of them, wọn ò tẹ wọ́n dà láti béèrè pé kí ló ń tẹ release ẹ̀. Tí wọ́n bá gbé Bàbá Ìjẹ̀ṣà ni wọ́n release bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n wọ́n bá release Bàbá Ìjẹ̀ṣà ni wọ́n lọ protest. Kí ló dé tí bẹ́ẹ̀ tó ń Ìyábọ̀ àti Princess, kí ló dé tí wọ́n protest ìgbà tí wọ́n release Ìdàmọ́lá?
Wọn ò lè protest yẹn, wọn ò lè protest yẹn. Ìgbà
Ó ti yẹ kọ́ mọ̀ sọ.
Naturally they are not just good people.
Ẹ wọ orí eléyìí sí ẹ máa gbọ́, ẹ jẹ́ ká jẹ́ kí àwọn eléyìí mọ education. Ó ní, "I dare you to leak." Gbogbo ẹgbọ́n mi tó ti tọ́ gbogbo àwọn eléyìí. Ó ní ẹ jẹ́ ká fún yín o, mo fẹ́ ka àkọ́ tó kọ́ ni o. Ó ní, "I dare you to leak." Jẹ́ wá statement yẹn. Ó ní, "I dare you to try lead person finger for there. Even 21-year-olds try and force. If the 21-year-old agree to have relationship with me," 21 ti pọ̀ jù. Tí ọmọ 18-year-old tó bá agree pẹ̀lú mi, tí n bá kiss ẹ̀, mo ní awọ ẹ̀, mo lá etí ẹ̀, mo lá ètí ẹ̀, mo lá. Tó bá
This set of people ni wọ́n wà lẹ́yìn Regina Daniel o nígbà tó fẹ́ bàbá yẹn. This set
Mentor wọn ni Nàìjíríà, mentor wọn ni.
This same people.
Mentor wọn ni Nàìjíríà lórí ìka ẹ̀.
Àwọn tí wèrè ń ṣe so kò yẹ kó mú Nàìjíríà Nàìjíríà kò ṣe pedophile báyẹn nígbà tó múru Nàìjíríà Daniel tó ń jẹ pọ̀ bó
Lójú tiwọn.
Ó ṣe pedophile àgbàlagbà.
àwọn olóògùn.
Olówó.
It's consenting adult. A 21-year-old is too much a consenting adult sef. An 18-year-old in Nigeria is a consenting adult. In England, 16-year-old is a consenting adult.
Even in the north, even in the north.
Tí bàbá, no, not even north, Nigeria as a whole.
They do it in the north.
Tí bàbá 65-year-old tó bá bá ọmọ 18-year-old sùn ní America, ní England, tó bá ti jọ agree tí ò sí refusal, denial of consent, tí ò sí force mẹ́. Tí ọmọ 25-year-old tó bá ní sex pẹ̀lú ọmọ 28 years old, tí force bá wà ńbẹ̀, crime has been committed. Tọmọ 26, 26 year old
20 years ló ń sọ, wọn ò sọ minor kẹ̀kẹ́ lásán.
So you don't understand the law. Ẹ wo bí Nigeria education Nigeria ó yìí terrible.
Ẹ jẹ́ máa sọ Yorùbá dáadáa.
Àwọn ìlà tó wọ ní Nàìjíríà yẹn, oríṣiríṣi ọ̀nà
Èrè ni o. Ẹ bọ̀ àwọn not going to.
Keyboard.
We are not Yes, sir.
Sórí gbogbo Sórí gbogbo àwọn tó wà ní comment section tó sọ pé why was this sentence, why was this.
Yeah, I'm also Mr. Yomi.
Tó jẹ́ pé boyfriend and girlfriend gan tó ti ń fẹ́ra wọn, tó fẹ́ ní sex nínú ilé ń gbà mí, tó jẹ́ pé girlfriend máa sọ pé òun ò fẹ́ ṣe, òun ò fẹ́ ṣe kinní kan, tí yẹn dẹ́ máa ní aṣọ fẹ́ máa deny ẹ̀tọ́ mi àbí right mi ni. At the end of the day náà, wọ́n máa ṣe so yẹn máa sọ pé rape nìyẹn àbí emotionally rape nìyẹn.
Bible, you have to know the law.
Ẹ má tẹ̀ dáwọ́ eléyìí
Even if it's your wife, if your wife says no,
Wo nǹkan ṣe Nàìjíríà àtàwọn èèyàn tó wà náà.
Tó jẹ́ 25 to 31 year old guys, if the girl is 25, even if the girl is 30, 31, 35, and the guy is 37, if the lady says no, and you force yourself on her, you have committed a crime. Tó ti yẹ kọ́ mọ̀ tán. If the girl is 18 and the guy is, let me say, if the girl is 17 and the guy is 19, 20, and you have sex with a 17-year-old in Nigeria, you have committed defilement and is punishable with life imprisonment. Ṣé you understand? Even if the girl consented, even if the parents of both of you, if they know that both of you are boyfriend and girlfriend, if the girl report to the police and the girl is 17 and the guy is 19, 20, you are going for life imprisonment. Irú bí ọmọ yẹn bó ṣe wà yẹn sìn, tí ọmọ 18 àbí 19 tó bá yẹ kó ní bàbá ní princess tọ̀ wá sílé yẹn, tó bá ọmọ yẹn ṣe, tó lè bá ọmọ yẹn jẹ́ 14, it's still the same punishment ọmọ bàbá ìṣàlọ́ fún. But the question is, if a 19-year-old tó bá wà lẹ́gbẹ̀ẹ́ ọmọ yẹn, will you call the person as older person? Ẹ máa rí wọn bí age mate náà. Kó wá jẹ́ pé òun ni princess wá tọ̀ wá tó fọwọ́ kọ́ ọmọ yẹn. All of you will be saying, "Ah ah, kí ló dé tẹ́ máa sọ pé pedophile lè wọ́n ní pé boy 19, 20, wọ́n ní pé ní pedophile."
Rubbish. Anybody supporting that.
You understand?
Torí gbogbo wọn sọ pé báwo ló ṣe wá fẹ́ mọ̀, báwo ló ṣe wá fẹ́ mọ̀, báwo ló ṣe wá fẹ́ mọ̀ pé bàbá kinní kan ń ṣe kinní kan. Òṣì lẹ́ ṣe torí Ẹ wá fi èèyàn, ẹ fi
Gbogbo brain wọn ò ṣiṣẹ́ kid boss.
Ẹ máa ṣàlàyé fún ọ pé in that kind of a case, to know that whether Baba Ijesha is doing it or not, number one, irú bóyá jẹ́ pé wọ́n sọ pé ọmọ yẹn complain yẹn, and it's 7 years ago, and as at that time Baba Ìjẹ̀ṣà ò mọ ibi tó wà mọ́.
èèyàn
That means it is safe, the girl is safe from Baba Ìjẹ̀ṣà tó bá yẹ kó tọ́ ni, since he doesn't even know where the girl is. So the only thing the police can do is to establish whether this guy is truly a pedophile. The only reason they will set him up, tó bá máa set him up, wọ́n máa set him up pẹ̀lú ẹni tó jẹ́ pé age tó ló ń bá sùn, 12 years, 13 years, wọ́n á fi set him up, wọ́n máa bá sọ̀rọ̀. But wọ́n ní lórí person, àgbàlagbà ló máa wà behind the keypad, wọ́n máa bá sọ̀rọ̀. So tó bá ti máa fall sí, they have an evidence that, oh, you have potential.
Ó ṣe lóòótọ́.
Ó yẹ jẹ́ ká pàdé mi báyìí. They will make sure that they play along. Ibi tó bá ní kí wọ́n ti wá pàdé gẹ̀ yẹn, wọ́n máa lọ ní kó lọ dúró síbẹ̀. Wọ́n máa rí pé now it is his number. He agreed to meet a 13-year-old or 14-year-old in a different place. Ṣé wọ́n ti mọ age ọmọ yẹn next?
Wọ́n ti establish ẹ̀ yẹ.
Wọ́n ṣé ìgbà tí princess pé bàbá Ìjẹ̀ṣà wá sẹ́yìn ọmọ yẹn, ṣó ń jẹ́ kó mọ age ọmọ tó kò tí ìjọba bá ṣe pé?
Ah, kí ni yẹn rùn sí mi létí?
Tọ́lọ̀ bá máa set gan, wọ́n máa yí, wọ́n máa sọ, wọ́n máa bá sọ̀rọ̀ nígbà tẹ́ pé ní tí ìta tó fẹ́ mọ̀ bóyá ò ṣe o. Wọ́n máa bá sọ̀rọ̀ pé, "Ah, hello, how are you? How old are you?" "I'm 14." "Oh, okay. Okay, you like me? Yes, I like you too. Don't let your parents know." Meet gbogbo yẹn, àgbàlagbà ló ń bá sọ̀rọ̀. They cannot give a 14-year-old to be chatting with Baba Ijesha. It is an adult that will be there that will be faking that age. But wọ́n á wọ̀ báyìí pé by they must tell the age again to before they can establish if the man is truly a pedophile. So I think you still want to go on ahead and have sex with a 14-year-old. No, I establish pé, can you imagine? You even had this conversation with a 14-year-old and you made attempt to come and meet a 14-year-old.
This thing happened before now. Ó ti ṣẹlẹ̀ sí after ìgbà ẹ̀rọ tí ni.
Oh, oh, ah, bàbá Ìjẹ̀ṣà ọmọ èjì, oh, communicate, oh, ọ̀tọ̀ nìkan tó gbé wọn papọ̀ ṣe, ó wá fọwọ́ kan tán, ó wá ṣàwà sọ èjì fún, ó ṣẹ̀wá ní pé ẹ kò wá ní Nonsense.
Ẹ wò. Gbogbo ẹ̀yin tẹ́ ń support ẹ̀, tó bá ti di àsìkò tí ẹ lọ máa mú àwọn ọmọ yín padà lọ síbi tí wọ́n ti rape wọn, àbí ibi tí wọ́n ti assault wọn, àbí ibi tí wọ́n ti ṣàìdá fún wọn, Ẹ mú wọn padà lọ.
Wọ́n lọ ṣẹ̀wọ̀n ní. Wọ́n lọ ṣẹ̀wọ̀n
Kẹ ẹ wá fẹ́ kẹ ẹ lẹ́ fẹ́ rí, ẹ fẹ́ fojú yín rí dáadáa. Gbẹ́rẹ́ wọn lẹ fẹ́ fẹ́ tó máa mọ̀ pé
The other one, wọ́n lè ṣe tó jọmọ́ tí
Ẹgbọ́n Yomi, ẹ jẹ́ ń pa yín lẹ́rìn. Ẹ jẹ́ ń pa yín lẹ́rìn.
The other one tó jọmọ bẹ̀rẹ̀, má bínú.
Ilé olórí burúkú tó máa sọ. The other one tó máa tún ṣe bí eléyìí òun ni pé real time evidence ni. Tó bá jẹ́ pé nìyẹn máa ń frequent nínú ilé yẹn, àbí lẹ́ pé bóyá nìyẹn ṣiṣẹ́ ń bẹ̀, àbí ó máa wà nílé yẹn, àbí irú neighbor rú Dàmọ́lá Adékọ́lá yẹn, wọ́n pé ó máa ń yọ wọlé wá bá gẹ̀ yẹn, and they want to catch him in the act, they will set the camera down. After they tell the police, police ló máa wá install camera yẹn, wọ́n wá filẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa wá pé they want to capture, wọ́n máa monitor, ó máa wá síbẹ̀ naturally. They will not inform the girl pàápàá gan pé we are monitoring both of you. Both of them, wọ́n á rí pé bọ̀bọ́ yẹn wọlé, ó wá commit the same crime, ó wá ṣe wá ní, yes, we now have an evidence. Ìyẹn kẹ̀lẹ́dẹ́, they will never share it on social media. Because he has been doing it before. Wọ́n á mú pé so this is what you do. But pé you will tell the girl, you really want to invite the guy, come and come into the gbogbo yẹn, it's no longer catching a pedophile. It's setting somebody up and ambushing somebody into misfortune. So ó set it up pẹ̀lú flirting ló fi fíìmù yẹn pé ló stage pé ọmọ àjọṣe kọ́ báyìí papọ̀, ó wá ṣẹlẹ̀ tó wá pè pé, ah, ọmọ 14 o. You don't do that. That's wickedness. Wọ́n fẹ́ ba yíyan jẹ́ ló máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀. Kò dẹ̀ wà tẹ́lẹ̀. It has no propensity in law. Wọ́n ṣe
Bóyá wọ́n tẹ̀ fẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà tiẹ̀ kú ni, kò tiẹ̀ yé mi, torí èèyàn jáde wá, ó wá sọ story titi ẹ̀, ó sọ part ẹ̀, ẹ̀dẹ̀ tó wá ẹ̀ tó wá antagonize ẹ̀. Ṣé pé ẹ jáde látẹ̀wọ̀n yẹn, ó bẹ̀rẹ̀ sí máa praise yín ni? Torí kò yé mi. Aṣáàríwèrè kan nínú wọn tó sọ pé ẹ̀ márùn láti rape òun, gbogbo àwọn tó rape ẹ̀ lẹ́ẹ̀márùn sí, kò sí tó kó lọ sẹ́wọ̀n olóògùn kú.
Wọn jáde.
Ẹ wọ́n lè pè lẹ́ẹ̀márùn, ẹ rape me five times. Àwọn tó lè pè five times sí olóṣìwà lórí èpè lórí ayé yìí. Ó fún ó gbọ́ ọ lọ court, ó tọ́ kámẹ́rà, ó máa pariwo bí olórí burúkú, àwọn olóburúkú èèyàn.
Irọ́ tiẹ̀ ní princess yẹn pa. No police, ẹni tí ò délé ẹni tí ò kò sí guarantee pé wọ́n á lé yẹn kò wá bẹ́ẹ̀ 7 years. Police will never tell you to go and install camera, because if you install camera, how are you sure he's going to come? Kò mọ lé ẹ ania ẹ, but I will be the one to invite him. Why do we invite him to come and touch your child? We want a natural act, not the way that you plan.
Ṣé kò ẹ̀kọ́ charge princess gan fún rẹ̀ pé ó yìí?
Ẹ̀hún náà ni mo sọ wá ní kó wá sá lọ, ẹ wá ní pé kí ọ̀dà ké torí Bàbá Ìjẹ̀ṣà wá ìta.
Ó yẹ kí Bàbá Ìjẹ̀ṣà gan, ó yẹ kó charge lady yẹn fúnra ẹ̀. Honestly, I don't know why, what is waiting for. Ó yẹ kí Bàbá Ìjẹ̀ṣà fúnra ẹ̀. Yes, for bringing me, for setting me up.
And I thought he was going to
For setting me up.
To take that move because that's what he's supposed to do.
He should, please.
Ẹ ò bóyá jáde sí, to be honest, èmi ò sí lé. I travel like maybe a week before he came out, so kò yẹ kí ọtí ẹ lè modesty, because ká ní bóyá wà lẹ́yìn kìíní ẹ̀ ni my NGO wanted to sue princess, bó ti sá lọ, so báwo ẹ fẹ́ fún service.
So there's no way they can bring her back. I think I've asked this question before.
Only the government can do that kind of
Gọ́ọ̀mẹ̀ntì kan ló lè gbé wa.
Wọ́n gbé wá kó wá jókòó kọjọ wá fojú ajé kò ní sọ.
Àbí kọ́ fi àṣà
Kéèyàn kan lọ ẹ̀wọ̀n, kéèyàn kan lọ ẹ̀wọ̀n. It doesn't work that way.
Àbí kọ́ fi àṣà sí.
We want a sane society. Tó bá ṣe ń ṣiṣẹ́ fún bàbá, kó máa ṣiṣẹ́ fún ọmọ. The law that can work for everybody at the same time. Àfẹ́
Ó fẹ́ lọ lo case yẹn, ó fẹ́ lọ lò ní asylum
asylum ni.
Ẹni tó bá ti ní ó fẹ́ lọ ẹ̀wọ̀n, ó gbọ́dọ̀ lọ ẹ̀wọ̀n. Ẹni tó bá ti parí iṣẹ́ ní Nàìjíríà, ó gbọ́dọ̀ ṣe
Ó máa padà tẹ́ bẹ́ẹ̀.
That works.
Gọ́ọ̀mẹ̀ntì ti ń bẹ́ẹ̀ prosecute case, kí ló sá lọ fún? Yẹ Bàbá Ìjẹ̀ṣà tó ti wà kí ló fẹ́ pa ẹ̀ àbí ta ni?
Àbí? Èwo làbùrọ̀ máa sá kiri? Ẹ dúró, ẹ máa bọ̀ ní
Tí ò ṣe sex.
Ẹ tẹ̀ dúró náà, ṣé tẹ̀rù báyìí ó rò báwọn òyìnbó gọ́gọ́ tó ń bá fún wọn ní irú story yẹn pé òun fọmọ set kínní láti seek asylum.
Kò ní sọ bẹ́ẹ̀ láyé.
Àwọn ò ní sọ bẹ́ẹ̀. Kò ní sọ bẹ́ẹ̀.
Tẹ́lẹ̀ ń lo òyìnbó náà. Àwọn tó ń gbé bẹ̀ dé
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media yìí, ẹ má fọ́ pé
How do you set up human being? A whole life.
Olórí burúkú ló pọ̀ jù lórí social ẹ bí àwọn bloggers yẹn ló ń ba ilé àwọn èèyàn jẹ́ jù. Wọ́n kàn ń ṣe bálabàlà kiri, wọ́n wà informed. Ẹ pàtó máa jẹ ní majority wọn wá. Àwọn ìbá wọn ti rí case.
Ẹ mọ̀ pé ìgbà tí internet kọ́kọ́ dé, ọwọ́ ẹ̀yin celebrities ní internet kọ́kọ́ dé sí. So ẹ̀yin lè rówó ra fún, ẹ̀yin lè rówó ra data ńgbà yẹn, ẹ̀yin lè ń ṣe big boy, ẹ̀yin lè ń ṣe big girls. Ọwọ́ yín la kọ́kọ́ dé sí. So gbogbo nǹkan tẹ́ bá ti ń sọ báyìí ló máa ń bọ́ sí. Ah, ẹ rí bí internet yẹn ṣe rí ńgbà kan ni. Tó o bá láṣọ, tó o bá lídìí, tó o bá ṣe bákan, ó nílé dúró.
Ó nílé dúró.
Nǹkan tí wọ́n fi ń kọ́ ah Ò ní lè dúró. Wọ́n sún ṣé bí ẹni pé it's the end of the day. Who would have thought pé gbogbo àwọn ọmọ kéékèèké náà máa bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sí?
Ìgbà yẹn dẹ̀ rèé. Kò Kò sí anybody tó mọ̀ pé olórí ibú wọn ya aṣọ ni. Wọ́n lè ya ojú àwọn olórí ibú èèyàn.
Ẹni náà ẹ mọ ayé tó ti bàjẹ́ ni lórí pé àwa wannabe, wannabe, wannabe.
Wọ́n lè ya.
Ẹ mọ iye ọmọ tó ti pa nítorí iPhone.
Àwọn gan ló
Ẹ mọ iye ọmọ tó ti pa nítorí wig ni.
Kid boys, Kid Boss, jẹ́ pẹ́lẹ́rìn.
Bẹ́ẹ̀ náà ni cancer of the skin.
Kid Boss.
A máa fi iPhone, wọ́n á máa polówó iPhone, wọ́n láwọn polówó cream.
Wọn náà lọ máa ṣe ìdí lọ́ máa ṣe gbogbo
Àwọn èèyàn ní mess up pẹ̀lú wa gan o.
Jẹ́ pẹ́lẹ́rìn, Kid Boss.
Ọlọ́sàn àwọn gan lọ́ba social media yìí jẹ́.
Gbogbo ìgbà tó bá ti rí actors àbí actresses àbí wèrè wọn tó bá ti wá àbí àwọn tó pé wọn.
Jésì kí lọ resign kúrò ní tíátà lẹ́sọ̀ fún mi sí.
Irọ́, irọ́.
Ẹ lọ resign, please.
Tíátà yìí gan ló ba ayé jẹ́.
Mr. Yomi mọ bó ṣe ń lọ.
Àwọn gangan ni.
Mr. Yomi mọ bó ṣe ń lọ ní
Wọ́n ṣe role model rárá.
Kid Boss, mo fẹ́ ẹ jẹ́
Àwọn kan tó ń heart, àwọn gan ni victim.
Àwọn náà wá ń ṣe one rose. Àwọn náà wá ń ṣe one rose, one rose.
Àwọn gangan ni.
Ẹ jẹ́ pa gbogbo alẹ́ rìn.
Wọ́n bá wá láìsàn yẹn tán, wọ́n wá wá sórí social media, wọ́n máa ṣe fine bara.
Àwọn náà wá ń ṣe one rose, one rose nísìnyí.
Wọ́n máa ṣe fine bara lórí social
Ẹ jẹ́ pa gbogbo alẹ́ rìn. Ẹ jẹ́ pa alẹ́ rìn. Ẹ jẹ́ pa alẹ́ rìn. Ṣe rí anytime tó bá ti rí wọn lórí social media tó ti sọ pé àwọn fẹ́ ta course kan, àwọn lè ṣe advert 200,000 for one week, kinní kan kinní kan, let me teach you how to do this one to make 100 million, kẹ́ lè mọ̀ pé mọ́tò tó gbà láwìn oṣù àti sanwó ti dé ilé installment wọn.
Àdákàdá.
Òótọ́ ni, òótọ́ ni.
Àbájábí èmi ká play game mi. Èmi lẹ́ kó mọ̀ yìí.
Ẹ̀gbọ́n mi, kò ń ṣe àyè náà, kò ń ṣe àyè.
Èmi lọ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀ kó mọ̀. Wọ́n ní wọ́n ti finish Yomi yẹn pa.
Ẹ̀gbọ́n
Ok, wọ́n ti bú mi rẹ̀ fún mi gift báyìí. Kàdákàdá.
Ṣé ẹ rí, tẹ bá ti rí wọn lórí social media, especially TikTok àti Instagram, oh, I will do kinní kan status advert, 200K for 24 hours.
Ẹ gbogbo yìí náà ẹ̀ like òótọ́, irọ́ lẹ like jù. Irọ́ lẹ like. Gbogbo yìí náà máa ní I like artists that are very honest, that are not faking it. Irọ́ ni. Ẹni tí o bá ti fake yẹn ní kò ní level, kò ní standard, kò ní packaging.
Ẹ̀gbọ́n mi ò ṣèbẹ́ láàbúrò yín, ṣèbẹ́ láàbúrò yín bẹ́ẹ̀ sí o. Olórí burúkú ẹ̀, ó ti lọ pé bábà kan báwọn gẹ̀rún, ó lóun ní cancer. Olórí ibú ọmọ. Olòṣì kò ní cancer, wèrè oní cancer o. Ebi ti yọ wèrè lọ́fun, ẹnu ẹ ti gùn bí ẹnu àgé. Olòṣì, ó náà ní first aid cancer. Ìyẹn lẹ́nu òye ìkà, lẹ́nu kiri ìkírun kà, ìkírun kà á dáa fún ọ.
Mi ìdá sí ẹ̀, mi ìdá sí.
Ìkírun lòun ní cancer, wọ́n ní ẹgbàá mi torí Ọlọ́run. Nigerians, ẹ jọ̀ọ́ náà, ẹ kí ni gbogbo ilé?
Wọ́n ti bá yé àwọn èèyàn jẹ́ kan.
Bẹ̀rẹ̀ jẹ́ ká sọ̀rọ̀ bọ̀ báyìí.
Ó ti pọ̀ jù.
Ẹ rí Bobrisky náà gbà yẹn. Gbogbo ọmọkùnrin ti fẹ́ dobìnrin tán, díẹ̀ ló kù mọ́ wa lọ́wọ́.
Kid Boss, bọ́dá Yomi wà
Tí wọ́n tún fẹ́ tí wọ́n ń display love lójú wa lójú.
Kid Boss, bọ́dá Yomi ò like wàhálà rárá.
We want sanity o. Me, I'm tired o, and I'm sure lots of us are tired. We want a better country.
Mo like wàhálà mọ́. Mi ì fẹ́ lọ tọ́yọ̀ pátákó wá tọ́ mi ní. Working big. I only make you trouble.
God bless VDM sef. God bless that boy.
Ẹ wo Mohbad, ó ní kankan, bóyá èmi nìkan ni mò ń sense ẹ̀, bóyá èmi nìkan ni. Kẹ́ mọ̀ pé kó tó di pé ọmọ yẹn kú, kó tó di pé Mohbad kú, ṣé mọ̀ pé àwọn fídíò kan jáde after àgbà tó kú jàre ni àwọn fídíò yẹn ń jáde? So mo wá ń connect àwọn dot yẹn. Ṣé mọ̀ pé at a time tọmọ ẹ bá realize the situation tó wà pẹ̀lú relationship òun àti girl tó ń pè ní Wùmí yẹn, á kò déédéé spark. Ẹ wo fídíò tó fi wà lọ hospital yẹn tó ń sọ pé why tó ṣe mú aṣọ kan tí mo ní kó má fi sí mi lára, why tó fi sí mi lára, kí lè tó change fóònù mi, fóònù mi dà, kí lè dé tó hide ẹ̀, kí lè tó change password ẹ̀? Mi ò mọ̀ bóyá ẹ má notice.
If you want to continue, come and join us on TikTok o. This on Instagram here, in the next 10 seconds, we must stop. So if you want to continue, come on TikTok.
Okay.
As your Fabi Araba, come on TikTok. Oh yeah, better go on.
Now, ẹ̀gbọ́n mi, tẹ bá wo àwọn videos yẹn, àwọn videos tó surface ìgbà tọmọ yẹn kú, mo wá wò pé ìgbà tọmọ yẹn ń ṣe tí gbogbo nǹkan yẹn ṣẹlẹ̀, the reason why tí ọmọ yẹn ṣe lose life ẹ̀ ni pé kò ní alábàárò. Ọmọ yẹn ò lálábàárò. Ẹ̀gbọ́n, ọmọ yẹn ò ní alábàárò. Kò sí anybody tó máa ń lọ ń bá láti sọ̀rọ̀ nǹkan tó ń go through.
Wọ́n ti ṣe bẹ̀rẹ̀, wọ́n ti ṣe ọmọ yẹn pa ni. Nígbà tí ẹ̀gbọ́n ìyàwó ló sọ pé odidi adìyẹ ni ìyàwó ẹ̀ jẹ.
Ẹ̀gbọ́n yẹn olórí adìyẹ náà fi ṣe nǹkan fún jẹ, orí adìyẹ lè yẹ kó jókòó tí ó dẹ̀ parí ẹ̀ lọ́nà fi ṣe àṣejẹ. Wọ́n ṣe ọmọ yẹn pani mẹ́ yẹ́, wọ́n ṣe ọmọ yẹn pani nà.
Mr. Prince, ìgbà tí mo ṣe program kan, mò ń béèrè, mo ní kí ló dé tó yọ zinc tó wà nínú ilé Mohbad nígbà tí Mohbad kú? Kí ló yọ zinc yẹn fún? Kí ló fọ̀ síbẹ̀? Kí ló yọ zinc yẹn fún? Wọ́n clear every possible evidence, every possible. Inú ilé yẹn di scene, ó yẹ kó yìí jẹ́ crime scene up to date.
Ta ló fẹ́ gbé bẹ̀?
Ó yẹ kí ilé yẹn jẹ́ crime scene.
Àwọn èèyàn mi mo lè kọ́ fi lẹ́yìn rent dè ní wọn ò fi lẹ́yìn rent, ilé yẹn wà ń bẹ̀ náà. Ẹ tó máa lọ gbé bẹ̀, àǹjọ̀nú máa lé kó ń bẹ̀ ni, àǹjọ̀nú máa lé yẹn, ẹ tó bá gbénu lé yẹn. Àwọn òbí jẹ.
Wọ́n wá pa ọmọ yẹn, wọ́n wá gbé sábẹ́ staircase. Ṣe rí i pé even ọmọ tó ń pè ládùúrà gbé sábẹ́ staircase. Ṣe rí i pé even ọmọ tó ń pè ládùúrà gbé sábẹ́ staircase. Ṣe rí i pé
Jìnnà jù ṣó láyé ni.
Ó yìí máa padà wá kà. Ó yìí máa padà wá kà.
Ṣó láyé ni débi tó máa lọ́rùn.
Kẹ́ ẹ̀ gbọ́ mi, n ti fẹ́ kẹ́ fura sí. Ẹ̀yìn ká bẹ̀rẹ̀ láti ìjọ tí ẹni tó ló mówó lẹ̀ kọ́kọ́ sí Mohbad.
Davido.
Ẹ wo láti bẹ̀ yẹn, ẹ má tẹ̀ sí ìdárúkọ. Oye yín, ẹ má ti dárúkọ. Ẹ wá wo àwọn squad tó wà ní WhatsApp group. Squad WhatsApp group yẹn, àwọn náà ni wọ́n sáré pé àwọn ọ̀gá bọ̀ yẹn, àwọn ní kò forí ko. Now, ẹ wá wo Ìyábọ̀ tó dá WhatsApp group yẹn sílẹ̀. Ẹ wo team àwọn tí ó wà ní WhatsApp group, kẹwò bá tó ṣègbéyàwó fọmọ ẹ̀. Ẹ wá wo squad, àwọn squad tí ó pe ná ẹ Mohbad sí last show tó ṣe ní Kòròdú. Same squad lára wọn náà ló gbọ́ fíìmù tí ó ṣe lẹ̀ tó lóhùn mí sí.
Oh, mo ti mẹ́ni tó gbówó yẹn lẹ̀.
So, ẹ wá wo ìjọ wedding ni ọmọ ẹ̀, kí ni relationship actress Ìyábọ̀ pẹ̀lú gómìnà? Ẹ wá wo bí Ìyábọ̀ yẹn ṣe gbé Wùmí yẹn pẹ̀lú gbogbo tí gbogbo ayé mọ̀ yìí tó dẹ̀ gbé sábẹ́. Ẹ wá wo bí wọ́n ṣe ń fi owó dá. So when you look at all these things, ṣé ẹ get mi? Apá kan nìyẹn. Ṣe ti understand? Òun ló fi jẹ́ pé kò sí bó ṣe fẹ́ rí, gbogbo wọn gbìyànjú. Irú ẹni iná kẹrẹ̀rẹ̀, that's ẹ mọ̀ ẹ̀jẹ̀lẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ bá ẹ̀jẹ̀lẹ̀jẹ̀ yẹn sọ́ra ẹ̀mí lọ́fi rà, ẹ̀mí lọ́fi rògo. Òun ní gbogbo èdè tí wọ́n sọ pé ẹ bá wò ó sí, wọ́n ní circle, same circle yẹn náà ni wọ́n ti yọ lọ́ọ̀yà tó ń represent bàbá Mohbad lọ́wọ́ sí. Tẹ bá dẹ̀ wò ó, nígbà tó máa sin bọ́ọ̀ yẹn àti ẹ̀gbọ́n Mohbad, ó pẹ̀lẹ́ tó mú kurubé tó ń jù sójú olórí. Kí ni kálẹ́ni tó gbé iṣẹ́ yẹn fún wọn tó lè jẹ́ pé bàbá yẹn gbà? Òun ni Wùmí yẹn sọ pé tí òun bá sọ ohun tí bàbá yẹn ṣe fún yín, ẹ bá lẹ́ lóko pa. Kò sọ pé ọ̀ lè ẹ bá sọ pé wọn ò mọ̀ ibi tí Wùmí ẹ Blessing yẹn ti rí kurubé tó wá jù sójú olórí yẹn. Same source náà lè máa, ẹ máa surprise náà lè Wùmí yẹn náà ti rí tiẹ̀ tó ń parọ́ pé mọ́mí òun ló fún òun ní aṣọ funfun, òun ló fún òun kiri kan kóun jù sóbẹ̀ bọ̀. Ó padà jẹ́wọ́ fún yín, ó ní industry gods òun ló pa Mohbad. Kò sọ pé nọ́ọ̀sì ló pa Mohbad fún yín gbà yẹn o. Bí tẹ́ bá sọ pé òun yẹn ní ẹ̀bọ lẹ́rù nìyẹn, kò sọ pé nọ́ọ̀sì, torí nọ́ọ̀sì kì í ṣe industry gods, kò ṣe olórin. Only they took him away from me.
Pé gbogbo story, gbogbo interview ẹ̀ máa ń yàtọ̀, gbogbo ohun tó máa ń sọ, different interview, ó máa ń yàtọ̀.
Èyí tó ti sọ láti bẹ̀rẹ̀ yẹn ní tẹ̀tẹ̀lé gbogbo agbára tí wọ́n lò, ṣé ẹ gbọ́dọ̀ mi? Tí wọ́n fi máa sọ ibi tí wàhálà yẹn ti wà, tó jẹ́ pé òun àti bàbá yẹn, tẹ́ gbọ́dọ̀ mi?
Àgbọ́yé.
Part of the àdéhùn, maybe part of àdéhùn ni pé wọ́n máa help bàbá, gbogbo owó tó wà lọ́wọ́ ọ̀gá bọ́ yẹn, wọ́n á gbà fún bàbá. Ó lè jẹ́ lára ibi tó ti compromise fọ́pọ̀ ẹ̀ náà nìyẹn.
Gbà tó wá di pé ọ̀rọ̀ tí wá rí bó ṣe rí, ìyẹn ti rí rí pé whatever the case may be, ẹ lè dá lé mi lórí o. Ìbínú yẹn gan nìyẹn gan ṣe kí ni gbogbo ọyàn ọmọ yẹn tó gbé síta, èyí tó ti bọ́ sọ́wọ́ àwọn yẹn tẹ́lẹ̀ lọ fi ìbínú dà síta pé ayé ẹ̀ bá bàjẹ́. Nígbà tó mọ ibi tí ọ̀rọ̀ ti wọ́ wá, ó dà sórí ìta wọn. Ẹ wá rí pé ó ń gàzọ̀. Kò ń ṣe part kọ̀ọ̀kan ni wọ́n ti fi àjẹbọ̀ yẹn, nǹkan tí bí ṣe jáde ọmọ kẹfẹ́ kẹ wá ń bù yẹn, òun ni agbára tí wọ́n ń lò pé kò sí tó máa ṣe ọmọ gẹ́yìn. Wọ́n ṣe owó burúkú lọ́ọ́ ti ná lẹ́kọ̀ọ́ yẹn. Sẹ́nu owó yẹn wọ́n lè lọ pẹ̀lú àwọn tó investigate, tó fẹ́ arrest gbogbo àwọn tó wà ní case yẹn, òun ò lè lọ wọnú presidency. Òun ni àwọn ọmọ yẹn ṣe jẹ́ tùbí òkú pòpò sí pé ibi tá náwó dé, IG tó lọ yẹn àtàwọn tí case wà lọ́wọ́ ẹ̀ sí ni. Ọlọ́run ti yọ IG yẹn kúrò. Àwọn tí case wà lọ́wọ́ ẹ̀, ṣé wọ́n ti post wọn lọ bòmíì? Ṣé wọ́n ti yọ wọn kúrò láwò? Some of them have been transferred from that place. Tí IG eléyìí bá máa ṣe nǹkan tí ẹni bá wọn sáré lọ kí IG eléyìí náà.
Yeah, mo fẹ́ sọ̀rọ̀ yẹn.
Ara àwọn yẹn náà sáfù wọn yẹn.
Mo fẹ́ sọ̀rọ̀.
Wọ́n sáré lọ kí IG tuntun.
Òun ni first artist tó kọ́ lọ kí.
So àpapọ̀ tẹ̀gbọ́dọ̀ sí lórí yẹn.
Ọjọ́ tá àná sọ̀rọ̀ yẹn.
Gbogbo wọn kọ́ ló mọ̀ kọ́ lọ́kì.
Ìjọ tá àná sọ̀rọ̀ yẹn pé òun ni IG, ọjọ́ kejì. Ọjọ́ kejì.
Ẹni pé number one òbí tiẹ̀ ó wà bẹ́ẹ̀ jọ sí nínú ilé Mohbad gan.
Ẹ mọ̀ pé VDM sún sẹ́yìn fún ni. Bí VDM ó sún sẹ́yìn fún láti ìgbà yẹn ni nà. Ó sún sẹ́yìn fún.
Ìbínú yẹn gan ni Wiz kọ́lá Wiz òun náà ṣe post yẹn pé wọ́n ṣe máa lọ sí ọmọ ọlọ́mọ star, wọ́n ṣe sí lóye torí àwọn kìnìyàn bó ṣe lè wúlò nìyẹn. Ògùn awúrò, ògùn kìkì ni. So ti yẹ kó mọ̀ sọ. So whatever the case may be, Mohbad máa rí justice, but we are fighting a strong battle. Òun lè ṣe ní pé gbogbo àwọn tó ń represent wọ́n ṣe bẹ́ẹ̀ pàwọn làwọn ń jà fún justice yẹn. Gbogbo àwọn ẹrú kúta yẹn tó ń bó èmi lórí social media káàkiri yẹn, gbogbo àwọn tí ara alẹ́ yẹn tó máa ń lò, ẹni pé ọ̀rọ̀ wọn àti Ìyábọ̀ yìí wọ̀ dáadáa.
That's true. That's true. That's true.
Ẹ nọ́ọ̀sì pé Yomi ò rí pé gbogbo wọn ti lọ ń jọ APC. Gbogbo sákùn yẹn, gbogbo lọ jọ APC ni.
Ẹ torí pé the only way oní mo ṣe dáwọ́ ní tí mo ṣe sọ pé mo ṣe call out Ṣèyí Tinubu pé kíní ìgbà ó máa lẹ́yìn ẹ̀ kọ́ mọ́ ní ẹ̀ tí ọ̀sán sàn ó máa lẹ́yìn.
Wọ́n mọ̀ wọn lọ́jọ́
Wọ́n mọ ohun tó ń ṣe, but whatever they do, wọ́n fẹ́ wọ́n kọ̀, the truth will eventually established.
Yes o.
Torí pé èmi tẹ́mi sọ fún gbogbo yín pé there is a phone forensic lórí King White, eré pálẹ̀ ń pè ó dìgbà tí lásìkò bá tó, everybody máa get to the òkópó ẹ mọ̀ lára yìí, ẹ mọ̀ pé ọ̀tọ̀ rẹ̀ ni.
Oko pope wọn ń dẹnu bò ní.
Kò gbọ́dọ̀ gbé rí ṣé ó fẹ́ dóko, ó fẹ́ dóbò ni? Owó pope yẹn gbọ́dọ̀ dóbò. So tábà ti ká pope ti ń gbéra, pope fẹ́ lára kí ó fẹ́ lára keyboard yẹn, ó gbọ́dọ̀ máa get to the òkópó. So that is the reality. Àtàwọn tó tún wá ti wà lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn yẹn náà mi báwọn yẹn ṣe ni. Mo lè ti sọ fún wọn, mo ti sọ fún oní presidency, mo ti sọ fún national security adviser. Ohun ọ̀kan gbọ́, ohun ọ̀kan má gbọ́. Mo mọ̀ pé wọn ò jẹ́ fi irú iná bẹ́ẹ̀ sórí òrùlé sùn, àfi tó bá jẹ́ pé àwọn ọlọ́tẹ̀ ló wà pẹ̀lú aṣíwájú, àwọn ọ̀tá aṣíwájú ló wà pẹ̀lú ẹ̀.
Ṣé lórí ọ̀rọ̀ yìí, mo bá bàkan sọ̀rọ̀, mo ní ṣàkí ń ṣe meeting náà, máa ń ṣe meeting. Mo ṣàkí ń sa àwọn ọ̀rọ̀ yìí níbẹ̀ ni. Ó láwọn máa ń sọ ó nígbà tó lọ́rọ̀ Mohbad, ó ní ọlọ́ba tó bá lọ dá sí i, ó ní wọ́n lè gbàdé lórí ẹ̀. Ọlọ́ba tó bá dá sí i, ó ní wọ́n lè gbàdé lórí ẹ̀.
Àwọn yẹn tiẹ̀ lẹ́nu mọ́ lẹ́nu ìgbà kan nìyẹn, àwọn yẹn gbọ́ wọn ò lẹ́nu mọ́.
Náà yẹ nígbà tí kíndẹ́kọ̀tì ní early 2024 lọ̀rọ̀ tí mò ń sọ yìí o, early 2024.
Àwọn náà ni ìgbà yẹn kò tí ẹ mọ̀ pé ṣe ọ̀pọ̀ gbogbo information tó dọ́dọ̀ president, we send information April
Ẹ gbalé ayé náà, ẹ bá ti gbadé tán lórí wọn, ẹ gbadé wọn.
April May 2025 Ni wọ́n rí pé ẹ ó dàbí pàṣírí ti wà tó tọ́ o. Kò ṣe pé Kò ṣe pé wọ́n ní power tó yẹ tó fi lọ gbé case yẹn tó rí investigate l'Abuja.
Ẹ wò ó.
They know these things. Kò yẹ kó nígbà kan tí mo kọ́kọ́ wà, tí mo Over. Wọ́n rọ́yàn, wọ́n mọ̀ pé àwọn ìjọba ló rán onítọ̀ yẹn kókó wá sábì wò pé kí ló wà nílẹ̀. Mo kọ̀ lẹ́yìn fún onítọ̀ yẹn pé àkòsí kankan o. Mo lọ pé ní ẹ súnmọ́ ìjọba Èkó. Wọ́n sáré lọ bá a sáwò ká lè mọ̀ káwọn náà ti sáré yọwọ́. Ó ṣojú lásán ni wọn ò fi dúró de coroner inquest. Ẹ ṣe sá gbogbo ohun tí bàbá yẹn ń dẹmọ fún tó fi kó kálá rẹ pé nígbà tó jẹ́ pé àdéhùn ní pé báyìí báyìí máa ṣẹlẹ̀, ó wá fẹ́ gbé ráyè. Ọmọ yẹn wò ní wò pé ẹ̀bẹ́ yìí ti jẹun lọ lápá abẹ́yẹn, ẹ jẹ́ kí mi náà dúró sí ilé ṣe bá jẹ́ mọ́ nǹkan tó ń lọ ni. Kò sí èyí ẹ̀yìn tí mo pé gbogbo wọn yẹn, wọ́n ti promise gbogbo wọn inú ilé wọn máa dolórin. Dàrúṣà fẹ́ dolórin, bàbá náà fẹ́ dolórin, ẹ̀ náà fẹ́ dolórin. Wọ́n ti fò máa di star. Bí mo bá ti ṣe ń jẹ star yẹn, ohun nǹkan tó da ó ń wọ̀ lẹ́wọ̀n. Ìlara yẹn ti pọ̀ jù, wọ́n jowú bọ́ yẹn lẹ́nu kú ni. Gbogbo bó ṣe wà ní mọ́ṣúárì yẹn kò kàn wọ́n rárá. Kò tí ẹ̀ múfù wọn, rí wọn rí wèrè o, wọ́n ti dé pa. Ọmọ yẹn ń rìn káàkiri ni, public ló ń gbèjà ẹ̀. Ntọ́jú síbẹ̀ yẹn, ọ̀ bí da kò lè jà fún yẹn, àfi tí wọ́n pé tó bá ṣe mistake sí padà, ayé lè wá dìde kọ́ lọ ró òkú yẹn. Òun náà ṣe ń postpone DNA tó ń postpone fún yẹn. Ṣé kò ṣe nǹkan tìjú ni kí Lagos State kọ́ máa handle case odidi ọdún 3? Àwọn méjì jọ wọn máa gba síra àwọn fúnra yín ni ibi tí a bá darúgbó sílẹ̀ wáyé. Tó bá yẹ, wọ́n sọ pé tó bá yá yín, ẹ gbójú kúrò ní case àwọn. Wọn ò lè mọ̀ pé public tó ń wò yìí, bàbá àwọn tá a tán délẹ̀, àwọn ló máa sùn.
Mohbad.
Lọ́ba mọ̀ nǹkan tí gan tó ti àṣì
Ẹ nínú ìwé àtọmọ yìí ti kú. Táwọn èèyàn ti ń wá justice ní Nàìjíríà.
ní 3 years.
Ní Nàìjíríà ti ń sọ̀rọ̀
Àwọn ọ̀rọ̀ yìí, ẹ̀yin ló máa sùn náà.
Àtìgbà tọ́mọ yẹn ti kú ni.
Public ò lè dákẹ́, lè dákẹ́ fún
Wọ́n lè cooperate. Ah, public.
Àbí a ti dákẹ́
Òun ló jẹ́ pé àwọn òbí gbogbo ẹ̀tọ́
Tó bá tẹ̀ jẹ́ yọ̀kan ilé ìlà máa gbà, ó ti wà ókè.
Orò tó ń orò yẹn ó wà very important.
Àṣejù na another justice.
Àwọn èèyàn ti dákẹ́.
Dákẹ́ mo là ti dákẹ́. Ah, dákẹ́.
Mo dákẹ́ kẹ̀. Ee, mi ò dákẹ́ o.
Àwọn òsì mo dákẹ́ bí o. Òsì mo dákẹ́ kẹ́kọ̀ọ́ bí.
Sí mo dákẹ́ kẹ́ ní àyè o.
Sọ̀rọ̀ sókè.
Àwọn èèyàn ò dákẹ́.
Mohbad, sọ̀rọ̀ sókè.
Àwọn èèyàn àwọn dákẹ́ o. Ee, ordinary citizen.
Òun gbogbo Idea táwọn kan tó wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ kò lè ẹ orí ẹ kò máa tí write out to anybody, whether Naira Marley o, whether Sam Larry o, ẹ má ti write out pé anybody ò lọ́wọ́ lógún yẹn. Èèyàn kan tẹ́mi ní pé ó sì clear tó clear to me, wọ́n ṣe ní Prime Boy. Ẹgbẹ́ àwọn tó kù yẹn, ẹ má ti write it out.
Yes, ẹ gbọ́, ẹ rántí pé ọmọ Prime Boy yẹn náà, ẹ rántí pé the couple of times I spoke up about the boy. I said then, màá tún tún sọ again. Mo ní ọmọ tí ò tiẹ̀ sí nínú ilé nígbà tí Mohbad kú, kò sí nínú ilé, ó lọ ṣẹ̀wọ̀n. Kò sí nínú ilé náà. Kò sí nínú ilé, ó lọ ṣẹ̀wọ̀n.
Ẹgbà wo ẹ̀kọ́ ẹgbà bí Lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì.
Ìkan tí mo sọ nìyẹn. But yet àwọn tó wà nínú ilé nígbà tọmọ yẹn kú, àwọn yẹn rìn, wọ́n rìn ọ̀fẹ́ kiri.
Ẹ owó yẹn rìn náà ni.
A lot of people came to my platform that time. Wọ́n ní à ẹ̀gbọ́n Bennett, don't say that. Kìíní kan mo ní ṣé ọmọ Prime Boy yẹn? Mo ní I don't know him. I don't give a fuck. But òótọ́ ni màmá sọ òun. Was he in the house when Mohbad was killed? Because obviously the boy was killed. He was not in the house. Ó dẹ̀ lọ fi how many months bára. Àwọn tó wà nínú ilé nígbà tó kú. Yes now.
Omi ní ọ̀pá ni.
He was killed. He was killed. Ìgbà tí ọmọ yẹn kú, ṣé ọmọ tó ń pè ní Prime Boy yẹn tó lọ ṣẹ̀wọ̀n lọ́fẹ̀ẹ́, ṣó wà nínú ilé? The answer is no. Why tó yẹ pé àwọn tó wà nínú ilé nígbà tí Mohbad kú, àwọn àṣẹ láńgbáláńgbá kiri?
Lagos State gan, wọ́n kàn ń dojú tì yàn. I won't even say Nigeria, I will say Lagos State. Wọ́n kàn ń dojú tì yàn Lagos State yẹn.
Ṣẹ́gun problem tí Mohbad wá ní finally tí
Àwọn ló fọkọ̀ bírú Wùmí kó máa sọ pé wọ́n máa ké yálà lòlù.
Gate Gadget, Prime Boy no go Ibo ni Prime Boy lọ?
Ṣé fún yín last one? Ṣé fún yín last one?
Jail. Kí lẹ̀ ń sọ báyìí?
Ṣé gbọ́dọ̀ mi? Ṣé gbọ́dọ̀ mi? Ṣé mọ̀ pé Zlatan ṣe mo lórí tó close mọ́ jù?
Ẹ gbọ́.
Ẹ má dárúkọ o.
Ẹ mo mọ.
Ẹ sì rí kẹwàá wò pẹ̀lú Mohbad.
Please listen, don't just write here. I no write am for question. Wanted tí wọ́n gbé sórí orúkọ ẹ̀kọ́.
Kid Boss, Kid Boss. How many times, How many Kid Boss?
Ah, who is this?
How many times have I told you? Stop responding to. I've told you a couple of times.
Ó tẹ̀ wí tí bẹ̀rẹ̀ ń lọ nìyẹn. Ó máa wọ wọ́n lẹ́nu.
How many times mo ti sọ fún ẹ?
Ó máa sọ pé wọ́n máa ké ya ló ń fún ta ló ń fún Wọ́n máa ké yálà yòlò.
Every time mo máa ń já ẹ. Ẹ wá yẹn.
Àní ẹbí mi máa gbàdúrà pé ṣé ń gbọ́ mi, bá ṣe ń bọ èṣù yẹn, kírú mi yẹn tó ló ń ṣe ṣó ṣe ò pé sìn ẹlẹ́dẹ̀ tó ń ti kọ́ máa ṣe ṣó yẹn, ẹ mọ tó fẹ́ mú jáde tọ́lọ́ fẹ́ máa mú jáde.
Yes, ó gbọ́dọ̀ máa ṣe show yẹn o.
Wọ́n tiẹ̀ bá mi bú presidency díẹ̀, kó bá mi sọ pé rọ́ ni, pé kò sí tó jọ, kó sọ̀rọ̀ sí ẹ jẹ́ nǹkan mo sọ.
Yes now. Tó bá ṣe show yẹn, tó bá ṣe show yẹn gangan ló dáa. Tó bá ṣe show yẹn ló dáa.
Èjì ló máa mú un.
Kóun náà bọ́ta.
Éjì mú.
Irú King White yẹn, kóun náà sọ pé kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá bú àwọn people yẹn, kí lèmi fẹ́ lọ lò tẹ́mi náà fẹ́ fi rojọ́ pa wọ́n bẹ̀? Mo wá ti fi sábúrò alájọjọ pé ṣebí àwọn wèrè tẹ́ ẹ̀ tiẹ̀ lọ́bẹ̀ tó arrest wọn ní kò sí tó jẹ́ presidency. Ẹ̀yin tó lè ti arrest tẹ́ ti lọ́bẹ̀, ẹ̀yin náà lè bú wọn pé kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ jẹ́ kọ́ bó sọ. Kọ́ bá bú wọn, kọ́ bá bú wọn bẹ̀, kọ́ bí ẹ mọ̀ káwọn wọ́n bẹ̀ pé ẹ̀wọ̀n àwọn lè tún pa síwájú. Wọ́n tún lọ bí ẹ̀ ó máa dùn. Gbàgbé pé ọ́nìrọ̀ ló pa. Kọ́ bá báwọn yẹn ṣe ń bú wọn yẹn, kọ́ bú presidency lọ, kọ́ sì bá mi bú wọn. Irú lọ́ọ̀yà Wùmí yẹn, ó tiẹ̀ jáde láti ọjọ́ yìí. Kò ní, can you imagine?
Lọ́ọ̀yà, ẹ má máa sọ yẹn, ẹni lọ́ọ̀yà orí
Presidency Fabi is lying.
Wọ́n ti ṣe
Ẹni suit dún.
Ṣé Ṣé lọ́ọ̀yà tó wọ, ṣé wèrè tó wọ kóòtù kiri tó dàbí nǹkan tó jí gbé kíní tó rí wúgu wúgu yẹn?
Létí woro.
Ẹ̀gbọ́n ẹni gọ́sẹ̀.
Gbogbo suit yẹn ti kó ìlú.
Ọ̀tọ̀ bí nǹkan tó jí mú ẹ mọ nǹkan tó yóò bá jí mú, ẹ mọ̀ pé yóò
Sweet A máa gbá.
Tó máa ń yọjú ní àpò.
Èèyàn dàbí Èèyàn dàbí ìkórìíra.
Sáré fẹ́ run mára.
Sá ẹ̀gbọ́n.
Lọ́ọ̀yà Wùmí yẹn lọ́wọ́, ó lọ́wọ́ football. Má ṣe Arsenal nílé yẹn kan. Ó wọ suit yẹn wọ bẹ̀. Ẹni tó nílé yẹn máa yọjú wò báyìí, ó yọjú wò. Ìlú yọjú, ó sá padà. Bí ìlú ṣe yọjú gbùrù lẹ́ẹ̀kan wáyé.
Èèyàn dàbí ìkórìíra.
Ọ̀gbọ́n dàbí
Suit lọ́lé wèrè jáde.
Tó ti yàgbé Bí lọ́ọ̀yà ṣe rí nìyẹn náà.
Ìlú yọjú lápò lọ́ọ̀yà.
Ẹ mọ ẹ̀gbọ́n, èèyàn dàbí ìkórìíra. Ẹ mọ kéèyàn jọ ìkórìíra.
Parí.
Tó bá jẹ́ platform mo wà ní àwọn èpè tí mo máa gbọ́ lẹ́nu mi.
Suit ẹ̀, suit ẹ̀.
In fact, we should do more of your Honestly, Jenny àti Yomi.
A máa rùn ní, a máa gbá. Perfume gidi ni, perfume gidi suit yẹn.
Ọmọ tó yọ̀ sí kò ń ṣe
Wọ́n lọ sàṣíwájú.
Kóòtù ní
Ẹ mọ̀ pé lọ́ọ̀yà fi díẹ̀ ni wọ́n kàn fi ẹ́ bẹ̀ ni nà, kò síṣẹ́ kankan tó ń ṣe nà.
Wàláì, ó lè máa padà
Kò síṣẹ́ kankan tí lọ́ọ̀yà ń ṣe because owó lọ́ fi ń ṣiṣẹ́.
Bẹ̀rẹ̀.
Wọ́n má gbà pé wọn ò ní lọ́ọ̀yà.
Létí owóró.
Bẹ̀rẹ̀.
Ó jọ ìkórìíra. Ó jọ ìkórìíra.
Ìkórìíra. Ó jọ ìjákulẹ̀. Ó jọ ìjákulẹ̀.
Bẹ̀rẹ̀. Tí wọ́n bá ní lọ́ọ̀yà Kàbírù àbírò rẹ̀ tó kọ́ bí suicide lọ́la. Bẹ̀rẹ̀ ní kẹ́mú ẹ má mú mi o. Olóṣọ̀rọ̀.
Ọlọ́run bá mi bá tìyẹ́ jẹ́, wọ́n ní gbádùn gbogbo wọn. Àwọn ọmọ oúnjẹ lẹ́yìn ọkọ̀ bọ̀dá mi. Kò sọ́mọ tó jèrè lẹ́yìn ọkọ̀.
Tí lọ́ọ̀yà yẹn bá gbọ́, ọmọ òun yóò kórìíra. Á kọ̀ bú sẹ́kú. Gbọ́ ló jọ kórìíra. Ebi lọ́ọ̀yà lọ ṣe. Kí bí lọ́ọ̀yà lọ ṣe lọ́ọ̀yà lọ ṣe. Báwo ló ṣe jọ kórìíra báyìí?
Ọlọ́run ní fire fún wọn. Ọmọ oúnjẹ lẹ́yìn ọkọ̀. Kò sí gbogbo wàhálà ṣe ọkọ̀ bá jẹ láyé. Wọ́n ń jèrè ẹ̀wọ̀n jèrè.
Tó ti padà bẹ́tà yìí ti wèrè lọ. Ṣé ní bàbá ti wèrè lọ?
Kí lẹ́ ń pè suit?
Kò ní suit yẹn, perfume oró.
Kóòtù. Kóòtù ló ń pè kóòtù ní.
Suit oró ni.
Wùmí yẹn ò tiẹ̀ ṣe èèyàn tó dáa. Kò lè ra blazer lọ́ọ̀yà tó ń defend yẹn. Ẹni tó tẹ̀lé lọ sí ìlú Àbújá. Tó lọ bẹ́ẹ̀ fèsì pé
Ẹni tó ti ẹ̀gbọ́n, wọ́n ti promise ẹ̀ pé wọ́n máa sọ di celebrity lawyer ni. Ọ̀fẹ́ ló ń ṣiṣẹ́, ọ̀fẹ́ ni. Iṣẹ́ lago ṣe kù, ó máa ṣiṣẹ́ kù ni. Wo ìwọ lọ́ọ̀yà yẹn ò ní mérè oko délé. Làálàá tó ń ṣe lásán ni.
Ṣé ó jẹ́ tó lérè lára bẹ́ẹ̀?
Bá jẹ́ bá ṣe kù, bá jẹ́ bá
Onídọ́gba mú ẹ lálágbọ́n.
Bá jẹ́ bá lo bá jẹ́ bá lo
Ọwọ́ alágbọ̀n bàjẹ́. Oríṣiríṣi ìyàdá
bá jẹ́ bá lo 20 ọdún láyé, ẹ̀rọ ògùn ni ọ́, wọ́n á lọ ẹ mọ́lẹ̀ ni bí kórópò
Kẹ́mi lẹ́ sọ àbí wọ́n jọ́ lọ́wọ́ ọmọ àwọn ọmọdé gbọ́. Kẹ́mi lẹ́ kọrin mú.
Owó èwo gan ni owó èwo lẹ̀ ń palẹ̀ níjọ́ mẹ́ta yìí? Ṣọ́mú yín lọ sálẹ̀.
Èmi máa ọlọ́wọ́ mi lálágbọ̀n máa dé bẹ́ẹ̀. Kẹ́fọ́kọ́ fọwọ́ balẹ̀ kọ́ dúró dè mí.
Ìgbà tó ń parọ́ yẹn, ìgbà tó ń parọ́ lórí social media pé wọ́n wá yẹ̀ mí o, Ẹ kan mo ṣe program kan gbà yẹn. Ìgbà yẹn mo tiẹ̀ tí màá bá ẹ̀gbọ́n Yomi sọ̀rọ̀. Mo ní olórí ibu ni gbogbo yín. Mo ní èèyàn tó bá ti dìde, tó ti ń challenge agenda òṣì tẹ́ ń gbé kiri, tó bá ti ń challenge, tí ò bá yín kọwọ́ sínú ìbàjẹ́ tẹ́ ń ṣe, ẹ máa mú èèyàn lórí èèyàn burúkú, ẹ máa wá nǹkan tẹ́ fẹ́ súnmọ́ lẹ́sẹ̀. Bó lórí burúkú Gistlover yẹn náà bó ṣe kí ìtẹ̀lẹ̀ mọ́lẹ̀ ń gbà yẹn nìyẹn. Àwa la gbà tẹ̀lé lọ́wọ́ ẹ̀ lórí Gistlover ń gbà yẹn tó ní ẹ lọ́fọ̀ ọmọ ẹ lẹ́ẹ̀rọ kò tọ́jú ọmọ.
Àwọn
Ìtẹ̀lẹ̀ was struggling that time. Ìtẹ̀lẹ̀ was struggling ló jẹ́ ìtẹ̀lẹ̀ náà. He was struggling. Àwa la gbà lọ́wọ́ Gistlover ń gbà yẹn. Mo ní this nigga is struggling. Every man struggles. Kò lóbòǹdì, kò dàbí yín tó ń dẹ̀pọ̀ bó kiri tó ń gbọ́ lálẹ́.
Wọ́n máa dé láàrin 6 months, wọ́n ti ń lo jeep. Àwọn tá a ti lu costume tẹ́lẹ̀ wá àti lu 10 years. Àti wọ́n ní fi 10,000 wá fún sí.
Àmọ́ bó ṣe ń kó fáwọn actresses. Evidence wà bó ṣe ń kó fún wọn.
Ẹ̀yin náà la rí, ẹ̀yin náà la bá bẹ̀. Bẹ̀rẹ̀ àwọn police la bá bẹ̀.
Àmọ́
Wọ́n bá rí àwọn báyìí.
Bó ṣe ń kó fáwọn
Wọ́n máa ṣèkì wá ní nígbà tẹ́ pa afẹ́ ní stroke.
Ẹ̀gbọ́n.
Máa ń gbádùn fún ẹ̀yọ̀ ní family.
Ẹ̀gbọ́n Yomi.
Ẹ̀jẹ̀ fọ́nà obìnrin.
Ẹ̀gbọ́n Yomi.
Wọ́n ti kọ́ nọ́mbà sára £100.
Mo fẹ́ sọ̀rọ̀ kan bíbá, everybody máa rẹ́rìn, but mo fẹ́ ká fi ṣọgbọ́n ni. Ṣe rí bọ̀dá wa lóṣòdì yẹn tó máa ń kó fáwọn actress, ẹ máa gbọ́ ó ní
Bẹ̀lẹ̀.
Ẹni sùúrù.
Kí bọ̀sì ló kí bọ̀sì wọn lọ sọ pé combination. Ṣé bẹ̀rẹ̀ kí bọ̀sì?
Ẹ̀gbọ́n.
Bẹ̀rẹ̀ go on, go on, bẹ̀rẹ̀ go on.
Ṣẹ́rí
Freedom of speech, freedom of speech.
Ṣẹ́rí bọ̀dá wa lóṣòdì tó máa ń kó fáwọn olórí ibú actress yẹn. Ó wá ní ọ̀rẹ́ mi kan tó wà ní industry yẹn, máa mọ̀ báyìí, òun náà mú mi ẹran yóò báyìí kún ẹ tóbi, ẹ ti máa mọ̀, good actor ní báyìí, ẹ mọ ẹ tí mò ń sọ ẹ.
Mi tí mi wọ̀.
Tí ló gbẹ̀yìn orúkọ ẹ tí.
Àgàgà in the whole world. Àgàgà in the whole world.
Ọ̀rẹ́ mi ní bákan ṣá. Ọjọ́ kan ló lọ ṣe program kan fún wọn, bọ̀dá mi lóṣòdì, bọ̀dá àwọn girls lóṣòdì, ìṣojú ẹ̀ lọ ṣe fún àwọn ọmọ fẹ́ǹsà.
Àwọn àbúrò ní kankan.
50,000 ló mú wálé.
Orin náà sọ wípé mọ bí olórí gbé yọrí o. Bóyá ọ̀gá yọ tèmi.
Bẹ̀nẹ́ bẹ̀nẹ́.
Mo mọ bí olùkọ́ àgbẹ̀ gbé yọrí o.
Mo ti pàdé ẹ̀rí lọ́dọ̀ Ìyàbọ̀. Mo ti pàdé ẹ̀rí lọ́dọ̀ Ìyàbọ̀. Tó bá ti pàdé lẹ́nu ọ̀nà báyìí, lẹ́nu restaurant Ìyàbọ̀. Mo bá nawọ́ sí pé ah, àlàyé bá ní mo ní mo kàn nawọ́ sí, mo ní báwo ni. Ó bá shock. Shock, àwọn èèyàn máa káwọ́ sókè fún ni.
Ẹ ṣé bọ̀dá ni kò pé ní tàbí kí ni?
Ah, mo jù lọ ẹ ṣáájú ẹgbẹ́ ni. Mo kàn pàdé rẹ̀, mo bá nawọ́ sí, ló bá ó wà shock tó gbogbo wọn bẹ̀ sí ń káwọ́ sókè fún mi ní ṣé ẹ̀yẹ ẹ̀yà wèé.
Ṣé bọ̀dá lẹ fẹ́ pè ní ọ̀rọ̀ yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Ó dàbí kí n pàdé ọ̀rẹ́ ẹgbẹ́ mi tó ṣoríire jù mí lọ. Ṣé tó gbọ́dọ̀ ṣoríire jù mí lọ, ìpàdé àwọn akẹ́kọ̀ọ́ àwọn náà fẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Ṣé ebi ń pa mí ni?
Ọbẹ̀rẹ̀.
Kí ló kàn fún ní?
Kí lẹ rò débi pé lọ́ọ̀yà òun jọ
Òun ṣorí jù. lọ lọ.
Mi gbọ́ ọ̀rọ̀ yẹn nílé ayé mi. Bí mo sì sí kọ́ọ̀dù tí wọ́n sọ pé ń búyàn, mo ti gbọ́ kéèyàn jọ ìkórìíra.
Ìkórìíra ni. Bọ̀dá mi, ẹ jẹ́ sọ fún yín.
Ayé ẹ̀ ti bàjẹ́. Ayé ẹ̀ ti bàjẹ́ lọ́wọ́ Yomi. Lọ́wọ́ bọ̀dá Yomi báyìí o.
Oníṣẹ̀ṣe ni mí. Ẹ wo bọ̀dá mi, bọ̀dá mi,
Ayé ẹ̀ ti bàjẹ́ láti Ìkórìíra.
Oníṣẹ̀ṣe ni mí.
Covid petition yìí lòdì.
Gbogbo ẹ̀dá tó bá dẹ̀ jẹ́ oníṣẹ̀ṣe, tó bá fi ifá parọ́, irú wọn máa ń ṣá ni, irú wọn máa ń gbé. Mo fi ifá búra. Mo fi ifá búra. Ẹ jẹ́ sọ fún yín, gbogbo ẹ̀dá tó bá fi ìkórìíra kàn lára, kò sí bó ṣe lè mọ̀ ṣe láyè, kò ní lu. Òun lẹ ṣe máa ń rí àwọn kan, wọ́n wà ní banking industry, wọ́n wà ní movie industry, wọ́n wà ní law industry, couple of industry tẹ́ pé ó yẹ kó jẹ́ èèyàn. Ẹ máa rí i pé wọ́n ń ṣá málámálá, aṣọ wọn á máa gbó, black wọn á dẹ̀ máa di brown. Ẹ mọ ẹ ti rí ibi tí black ti ń di brown, kí lọ́ọ̀yà máa wọ sandal sandal. Bọ̀dá mi, ẹ lọ́wọ́.
Gbogbo sí lọ́ọ̀yà yẹn ti gẹ pọ́ǹkì.
Nọ́ọ̀sì ló máa fi ń gbé.
100 meters.
Àwa wọ sandal black, àwa wọ sandal black.
Ọmọtọ́yọ̀, Ọmọtọ́yọ̀, mute, mute. Ọmọtọ́yọ̀, ẹ̀ pariwo, ẹ̀ mute.
Ẹ̀gbọ́n, ẹ lọ wo bàtà wèrè ẹ̀.
Ọkọ̀ ẹ̀ ti ń kùn.
Àwa wọ sandal black, socks black ló wá fi gbé, adájọ́ ò ní tètè rí.
Ó ṣe Jehovah Witness.
Ó ọmọ tó ti lọ sí law school ni, College of Education ló ti lọ sí law school.
Àbẹ́rẹ́ Ọlọ́run.
Ah, ọ̀rẹ́ ọ̀dà, ọ̀rẹ́ ọ̀dà, please, ọ̀rẹ́ ọ̀dà.
Ẹ lọ́wọ́ ṣòkòtò ẹ̀.
Odidi lọ́yà, murder suspect.
College of Education Igbó Tako.
Ẹ̀gbọ́n.
Ibẹ̀ ló ti lọ.
Ẹ̀gbọ́n.
Zone 2 alájọsí.
Nǹkan tó fẹ́ kẹ́ máa fi platform yìí ṣe lélẹ̀.
Kò lọ sí university, kò dé lọ sí law school.
Ẹ jẹ́ sọ̀kan tó fẹ́ fi platform yìí ṣe. Ẹ má take ilé ayé gbogbo àwọn olórí burúkú follower yẹn serious máa rẹ pé ẹ Yomi kinní kan. Tẹ bá ti sọ àwọn information tẹ fẹ́ sọ, ẹ mú gbogbo ètò kọ, ẹ fi ṣẹ̀fẹ̀. Ṣe rí gbogbo àwọn oníbàjẹ́ láyé yìí, ẹ̀fẹ̀ lọ hate jù.
Truth ni, they don't like it.
Àwọn ẹ̀fẹ̀ àti èpè tó ní, àwọn èpè tó ní Maggi. Tẹ ẹ wá yẹ pé àwọn èpè tó dọ́ṣọ̀, àwọn èpè tó ní garnishment, tẹ bá ṣẹ̀fẹ̀ díẹ̀, ẹ fi èpè bá tí wọ́n jẹ́.
Èpè tí irú ti já.
Wọ́n ní ọlájẹ kékeré kan, ọlájẹ kékeré kan, ọmọ àjẹ́ làwọn àjẹ́, àwọn àjẹ tàjẹ́ fílẹ̀ ní olórí ibu ni wọn.
Ọmọ
The lawyer is like
ọmọ àjẹ́
Consumer ògùn làwa gan, àwa náà dáa. Consumer làwa náà.
Ṣé o rí nǹkan tó fà wá ọ̀fẹ́ ní àfọwọ́ṣe.
Bọ̀dá mi, oògùn làwa gan fi lọ́rẹ̀ púpọ̀.
Tí lọ́yà yẹn bá wà bí tẹ́lẹ̀, tó ti sọ nǹkan tí òun jọ á ti sá lọ.
Tí ẹ máa bàjẹ́. Ìkórìíra ni, ìkórìíra ni. Tẹ́rí ẹni tó ní ìkórìíra, ó dàbí ẹni tó dẹ́tẹ̀ ni. Kò sí pancake adẹ́tẹ̀ lè kù láyé, kò ní fà.
Adẹ́tẹ̀ fẹ́ Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ọmọ adẹ́tẹ̀ lọ́yà yẹn jọ, ó jọ ọmọ ọ̀dọ́ ọlọ́kà. Ọlọ́wọ́ ayé àwọn ọmọ ọ̀dọ́ ọlọ́kà.
Ó dà kó tún sùkè náà. Ó dà kó sùkè.
Tó bá rí ibi tí wèrè ti ń wú àmàlà mọ́ra, àmàlà lóòrùn, tálíkà ló ń jẹ́ àmàlà lóòrùn, wàá máa sọ
Ọmọ ọ̀dọ́ ọlọ́kà tó ní kó máa fọ abọ́. Ẹ ọmọ abọ́ tó ti Àwọn ọbẹ̀ elépo tó ti fọbọ́ fọbọ́ fọbọ́.
A máa sun, á tún máa sún.
Ẹ wọ́n ṣáà bára wọn ṣe máa rí. Ó ti fọ abọ́ epo wàhálà ọlọ́kà, ó ti fọ abọ́ tílá.
Bó ṣe wà yìí, bó ṣe wà yìí, Bí mo ṣe máa dúró pa síbi tí mo wà yìí, tí mi ò ní wá àdúrà tó ń ṣe báyìí pé wọ́n náà ṣáà má jẹ́ kí Yomi yẹn yọjú.
gbogbo ẹ̀ ló ti ṣe sí. Ìwọ ni problem wọn náà. Ìwọ ni problem wọn.
Kó case máa tẹ̀síwájú. Time ò tí ì tó ni. Mo yọjú, mi ò yọjú, case máa tẹ̀síwájú.
Àní ẹgbẹ́ ẹ Báyọ̀ mi, ẹjẹ́ parí rẹ̀ ni gbogbo àwọn tájọ jọ́rẹ̀, àwọn tájọ lọ yunifásitì o, àwọn tájọ sọmọ ta ní early 20s, early 20, early 20s wa, tájọ sọmọ ta gidi, èyí tó ti dọ̀gá nínú àwọn bí afọ́sìsì yẹn. Ìgbà míì tó bá pè mí lórí fóònù, bá ní à bẹ́ẹ̀ àti ẹ̀rẹ́ ní kọ petition pa ẹ ní ọ̀rọ̀ justice for Mohbad. Mo ní àwọn tó bẹ́ẹ̀, wọ́n ní ìkọlù ọba sọ fún mi pé wọ́n ní wọ́n wà tí lọ béèrè pé bàbá wèrè ni. Mo ní "Ah, ah, aláwọ̀ kù làwa náà, owó ló jẹ́ káwọn náà máa ṣe pípọ̀ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ àbó lórí ibu ni ẹ pa ọmọ lọ́mọ." Àwa ń béèrè pé kí ló pa ẹ wá ní kékeré kan. Ẹ wo, ẹ bá gbé ẹpọ̀nrú àwa yìí, kẹ fi kọ́gi lórí social media, kẹ mú picture wa, kẹ kọ kíní kan ẹ̀rọ eré eré palẹ̀ ń ṣe. Àwọn tó mú àwa báyìí, tó mú èmi bẹ́ẹ̀ náà mọ̀ pé ẹ̀gbọ́n mo burú tí ò dá, mo ní kórìíra. Èmi tí mo yẹ tọmọ kéékèèké, I don't like children around. I don't like them. Kárí pé mi ò bímọ nígbà tí mo bímọ ni, èmi ò like kí ẹ máa bímọ èmi, I don't like children. I don't like children. Mo ní kórìíra, mo dẹ̀ burú. So gbogbo àwọn èèyàn kan lọ léèyàn kan wọ́n jẹ bí lọ léèyàn, mo ń jẹun ta, mi ò mọ tí ọ̀fẹ́ bẹ ṣe ń wò mí torí mo ní kórìíra. Kí wọ́n sọ pé ẹ
Tí lọ́yà, nǹkan tí lọ́yà yẹn fi jọ́ tó fi jọ́ lójú yín nìyàwó.
Ìkórìíra.
Bọ́dá Yomi ló máa pa mí o. Bọ́dá Yomi, nǹkan tó promise ẹ̀ ni mo sọ fún yín yẹn o. Wọ́n fẹ́ sọ di celebrity lawyer pé tó bá ti lè win case fún rẹ̀ Wùnmí o, wàá di kinní kan lọ́yà. Ẹ ló lọ́yà, ebi ló ń pa mọ́nàmọ́ná kó ebi lába tiẹ̀ jẹ́. Ó ní rí nǹkan jẹ, ó máa ṣàlẹ̀ jẹ kú ni. Lórí ibú.
Ṣé kò lè rí case bí ìgbà mọ́ náà? Wọ́n á ní lọ́yà ẹ̀.
Ta ló fẹ́ Ta ni?
Wọ́n á ní lọ́yà wò, wọ́n á ní lọ́yà Wùmí, wọ́n á ní àwọn ẹ̀ máa sá ni.
Ìgbà ló fẹ́ fún lọ́ọ̀yà tó sán ogun tó sán egun kan tó ń pè ní bẹ̀rẹ̀ Fẹ́mi Fálànà. Gbogbo case tí bàbá gbà nígbà tó tiẹ̀ yìí sán ogun tó ìwà ní Ṣàngó Òde, èwo ló wí nìrí? Èwo ló wí bọ́ Fẹlá? Ṣé ìjọba Olúfẹlá ń jí lórí kú dànù ni? MKO Abíọ́lá jẹ̀bi lọ́ọ̀yà tó jẹ́ náà nìyẹn. Èwo wèrè tabaro tó ẹ jẹ́ ká máa sọ Ìwọ wa ní problem tó o lajú ẹ̀ lẹ́gàdàgbàdàgbà bí ojú òkú tuntun. Bàbá sọ pé lọ́ọ̀yà tó dúró fún Wùnmí, òun ló fẹ́ ó ti ya wèrè. Lọ́ọ̀yà tó wọ kóòtù, kéèyàn má tiẹ̀ pẹ́ wọ́n pé wọ́n pọ́ ọ́fíìsì àbí inú ilé tó ní èsì.
Àwọn ọmọ ẹgbẹ́ Àwọn ọmọ ẹgbẹ́ wọn sì máa gbà á. Àwọn tó sì fẹ́ kọ́kọ́ wọn sì pọ̀.
Irú lọ́ọ̀yà yẹn tó bá fi lè pé wọnú ilé àbọ̀ ọ́fíìsì tí AC wà títàn, ibẹ̀ yẹn máa lọ́kọ́ yìí ni òórùn yẹn ò ní bọ́ta gbọ̀rọ̀, òórùn yẹn ò ní kú ònú ilé.
Wàá máa ṣí window ni.
Ó máa ní láti ṣí window lẹ̀, wàá wá
Wàá ní wọ́n ní ọmọ ṣẹlẹ̀, wàá ní I need fresh air. I need fresh air than AC.
Èmi ti ẹ̀ fura, èmi ti sọ́gbà kò mú ní lọ́ọ̀yà yẹn, ó máa ya sónú court. Wọ́n máa tòrò gbénu court, ó lè lẹ́jọ́ gidi ṣe. Láti jọ́ tó ti ṣe kiri, kò rí kóòtù gidi lọ fún mi yẹn.
Ta ló fẹ́ fún? Ta ni? Ta ni? Ẹ̀gbọ́n ẹ ká gbà wípé àti ẹ̀wù tí wọ́n á ń ṣẹ̀fẹ̀ níbi tá a wà yìí, inú ń bí wa, but à ń tà láti pàrònú rẹ. Ẹ̀gbọ́n, èèyàn lẹ́rí tó ń ṣèbàjẹ́ láyé yìí, tó ń ṣèbàjẹ́ láyé yìí, tí bàjẹ́ ò ní máa
Aṣọ wọn máa ń pọ̀ ni. Aṣọ máa ń pọ̀ ni. Aṣọ máa ń pọ̀ ni.
Ìkà burú lọ́kàn ṣe, wọ́n ṣe ṣèkà.
Ìgbà tí mo bá bá aráyè gbogbo wọn, tó bá dì pẹ̀lú gbogbo wọn, ẹ máa bá wọn káànú tẹ bá rí wọn.
Kò sí tó máa escape pẹ̀lú wọn.
Petition against èmi, Zone 2, Salagbon.
Kò sí.
Murder suspect. IG yìí ṣì máa gbọ́. Mo ṣì máa pe IG tí máa bá sọ̀rọ̀ personally. Mo ò fẹ́ sọ pé kí mo fẹ́ take time mi, ó ní nǹkan tí mo ṣe lọ́wọ́. Pé ṣé o tẹ́ ẹ̀ sọ fún ọkọ máa ṣe lẹ́kọ̀ọ́ nìyẹn? Murder suspects in Abuja are now writing petition against activists in Lagos so that they can gag them and silence them. Ẹ ṣàfẹ́ bà Nàìjíríà jẹ́. A máa gbé orúkọ yín lọ bí tí ẹ fẹ́. That's not what they do. It's a criminal offence. Ẹ fi ọlọ́pàá fi máa oppress activists from speaking and expressing themselves. Ẹ wá ní kí omi ẹ̀ máa kọ petition kó máa parọ́ burúkú pàwọn èèyàn. Ó lọ kóòtù, ó lọ gba fake judgment against me. Mo lọ kóòtù yẹn, mo lọ sínú kóòtù yẹn. Mo request for case file. Mo fẹ́ rí tó wà mẹ́. Mo dé mo rí báwọn wèrè. A flash drive kan lọ́ fi sínú pépà. Wọ́n staple ẹ̀ mọ́ irọ́ lọ́pàá síbẹ̀.
Ẹ̀yin máa jí.
Mo rán lọ́ọ̀yà mi lọ́bẹ̀ yẹn pẹ̀lú ọjọ́ tó pẹ̀lú lọ́ọ̀yà wèrè. Jọ́ọ̀jì yẹn sọ pé ẹ serve Yomi Fabiyi o, ẹ má gbé ẹ wá bí. Torí gbogbo tẹ̀ ṣe àwòrán iṣẹ́. Ẹ wá sọ fún wa pé ẹ̀rí serve bẹ́ẹ̀ ni lọ́wọ́ agbó lọ serve ẹ̀. Ẹ̀ dẹ̀ sí publish ẹ pé wọ́n ní kó má dárúkọ òun mi sínú newspaper. Ta ló sọ fún yín pé serve Yomi Fabiyi? Iṣẹ́ ìlẹ̀ máa serve ẹ̀, ṣèbí bẹ́ẹ̀ ni fún ló máa serve ẹ̀. Bẹ́ẹ̀ ni kò tí padà wá bá wa kó sọ pé òun rí Yomi Fabiyi serve, kóun sọ pé òkè substituted service. Kí ló dé wá sọ pé ó ti wà aware ẹ̀ mọ́ olórí burúkú ẹ̀ ní èmi ti sọ̀rọ̀ pa ẹ̀. Báwo ni fẹ́ mọ̀ bí òótọ́ ló sọ? Mo tún wá dé inú bẹ̀, mo rí case file, mo ní kò sí trust pé kọ́ serve mi. Ọ̀ wá serve mi physically, kò ọ̀ padà sí ọ̀rọ̀ judge. Wọ́n béèrè pé kò substituted service o. Àrí ọ̀nà serve fi ẹ̀ ní last known address o. Ẹ fún aláyè ká serve ẹ̀ sí newspaper o àbí anywhere. Kò sínú case file yẹn. Ní file tó wà kóòtù, ẹ̀ dẹ̀ ti káàkiri sórí Facebook ẹ̀. Mo ní kémi dákẹ́ kí n má darúkọ ta ni. Kí ló dé fẹ́ dárúkọ ẹ̀? Ṣọ́ọ̀ṣì bí tí mo bá lè fi kú ni.
Orúkọ lórí social media. Ìgbà tí Mohbad kú, ṣé wọn sínú ilé tàbí ní dárúkọ wọn? Ọlọ́run ọba ti ya wọn jẹ́, ọmọ àṣòfò ní gbogbo ewu tó bọ̀.
Òun dárúkọ Prime Boy, òun dárúkọ Prime Boy. Tí Prime Boy tó fi lo oṣù 4.
Ẹ lẹ́wọ̀n, ọmọlọ́mọ ọmọlọ́mọ.
Ó dárúkọ Prime Boy.
Àwọn ẹbí ẹ̀ ṣe làálàá kiri tó lọ ṣẹ̀wọ̀n kan tí ò mọ̀ àwọn olórí ibú.
Wọ́n yà wèrè ni.
Ìjọ tí mo tiẹ̀ wo ní ìṣẹ̀tọ́ ní ẹni kan má dárúkọ ẹjọ́ yìí, mo ṣe ṣó kan, èpè mo fi rán ọgbọ́n níṣẹ́. Ṣé mi máa sọ pé guy kan orúkọ ẹ̀ máa pé àti Ìyábọ̀ Òjó o, àti Tonto Dikeh o, àti tó ń pè ní wèrè arọ ìjì kan, àti gbogbo èkó náà ló máa bá mi bá ti ya yín jẹ́. Ẹ̀yin tẹ́ sí WhatsApp group tẹ́ fi da ogun ẹ̀rù ẹ̀ ń ṣí èrè ni kọ́ má porúkọ yín kẹ̀ ní lórí social media.
Wicked world.
Ah, níbi tẹ́ ti ń ṣàgbé, same social media tẹ́ ti ń ṣàgbé, kò ẹ̀ ní ṣe oríire. Àbórí TikTok ní kọ́lẹ̀ tí ń ṣàgbé, kọ́ má dárúkọ yín kẹ̀. Ọmọ kú sínú ilé ẹ̀, à ń béèrè pé kí ló pa.
Wọ́n ṣe exercise ni.
Exercise Ọmọ kú sínú ilé, à ń béèrè pé kí ló pa ẹni ẹ lọ́ngbẹ.
Ṣe exercise ni.
Jọ́ọ̀jì tó fún yín ní àṣẹ pé èèyàn kò gbọdọ̀ dárúkọ yín yẹn, wọ́n tó ló máa pa kú sí ló pa ẹni ẹ lọ́ngbẹ. Jọ́ọ̀jì tó fún yín ní àṣẹ pé èèyàn kò gbọdọ̀ dárúkọ yín yẹn, wọ́n tó ló máa pa. Àbólórí ibu ni yín ni. Wọ́n ṣe pa ọmọ bá lọ, ẹ máa pa ọmọ jọ́ọ̀jì yẹn. Àbólórí ibu ni yín ni. Kọ́ má dárúkọ tèmi. Orúkọ wèrè wo? Orúkọ táwọn ọmọ gọ́tà ń tọ́ ń pè kiri.
Orúkọ táwọn àwọn onígbáná ń pè kiri ẹ ní ṣe oríire. Ọmọ kú sínú ilé, ọmọ tí ò mọ̀ ń pẹ́ lọ ṣẹ̀wọ̀n 4 months. Prime Boy tí ò mọ̀ ọkàn pẹ́, ó lọ ṣẹ̀wọ̀n 4 months. Account wọn ni kọ́kọ́ yẹn sí.
4 months tẹ́ ẹ̀ sọ yẹn, kò ń ṣe pé wà ní correctional facility o. Police detention for 4 months.
Nǹkan tí mo sọ nìyẹn náà.
Is equivalent to almost a year and a half ní normal prison. Police cell fún 4 months.
Police detention fún 4 months.
Nínú yàrá tí ó sì.
Under which law ìyẹn ti ṣẹlẹ̀? Under which law?
Ẹ̀wọ̀n burúkú tó náà tó fi fà wọ́n lẹ́lẹ́ni síbẹ̀.
4 months.
Káwọn ẹ̀rọ ọwọ́ wọn ò mọ́ náà ni. If not,
4 months in police cell, but ẹ̀gbọ́n Yomi, 4 months in police cell, really? Without federal or state provision o, àwọn òbí ẹ̀ ló máa gbóúnjẹ lọ o, wọ́n lọ máa check ẹ̀.
Kò sí provision yẹn ní police detention.
Nǹkan tí mo sọ náà nìyẹn. Mo ní without federal, without state
Prime Boy lọ́dà ẹ̀kọ́ báwo ló ṣe ń wẹ̀, báwo ló ṣe máa ń wẹ̀ police cell náà?
Ah, ah. Àwa ti lọ sí cell dáadáa. Bó ṣe ń wẹ̀ Ah, ibi táwọn ṣu sí náà ni kúrò sí àrògiri ni omi ò gbọ́dọ̀ sọ síta.
Báwo ló ṣe máa ń wẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Jesus.
Àìmọye cell ìní.
Ah.
Na today.
So lórí burúkú rí yẹn, so tó bẹ́ẹ̀ kí lọ fèsì alágbọ̀n lélẹ̀.
Olórí burúkú ni.
Jésù ògùn lákàyè o.
Ìdí ẹ̀ máa
Àwọn ògùn yìí ṣe slow. Àwọn ògùn tá a bá sọ wọ́n ṣe slow.
Ìdí ẹ̀ máa gòkó tó dé ni.
Olórí burúkú làwọn bí ẹ máa pọ́n fúrọ̀ sẹ́gbẹ̀ẹ́ kan ni.
Jésù.
Police
Bí ọmọ tó fẹ́ ṣe fún ẹni, ọmọ tó fẹ́ ṣe fún ẹni, wọ́n máa ní kán tiẹ̀ mọ́lé, wọ́n wá lọ gbé géètì ẹ̀ kán tó fẹ́ ṣe fún ẹ nìyẹn.
Alu Ọlọ́run dẹ̀ yọ yín, Ọlọ́run dẹ̀ yọ yín pé ẹ̀gbọ́n, Ọlọ́run yọ yín pé Túnjí Aláṣọ ti ṣọ́kù.
Ara orí ìyá ẹ̀ ló wà lọ́rùn ẹ̀.
Aláàjì
Ìyẹn lọ́wọ́.
Orí ìyá ẹ̀ ló wà lọ́rùn ẹ̀. Ó yẹ kó escape kán tó fẹ́ ṣe fún
Ẹ lọ bẹ̀rẹ̀ tó jẹ́ Túnjí Aláṣọ.
Bẹ̀rẹ̀ prison. Ẹ̀ ń kọ́ ni pé mo kọ̀ bọ́ tàwọn kò bẹ̀rẹ̀ sí pé Wùmí ọmọ tó da ni Wùmí yẹn. Prime Boy yẹn ti lágbídí jù. Wùmí, I'm sorry. Gbogbo yìí máa pariwo pé ayé ti bàjẹ́ o.
Wọ́n ti bàjí ẹ̀ jẹ́ nìyẹn.
Yọ̀mí ti bẹ̀.
Ẹ̀gbọ́n, irú ẹ̀ bá ṣẹlẹ̀, everybody máa give up ní nínú activism.
Efele. Bí tí mo ṣe ń yà fún ọ nìyẹn, tí mo jẹ́ kọ́ ní gbogbo wọn ní sínú cell. Torí ó máa tí máa dúró. Àdìsá lọ sọ pé ọwọ́ máa jẹ́ fún mi. Tọ́wọ́ bá lọ jẹ́ fún mi kọ́ bẹ̀rẹ̀.
Kàwọ́ gbogbo wọn wà ní àwọn wọn náà.
Nǹkan ló máa ṣe nìyẹn.
Wọ́n ti wádìí olúwẹ̀.
Géèrè máa lọ gbé tiẹ̀. Wọ́n á lọ gbé géè méjì. Géè méjì ló máa gbé tiẹ̀.
Torí kọ́ mọ̀ pé káwọn bá tọ́ṣọ̀ mi, ó máa hàn síta pé wọ́n lù mí. Ẹ ṣé olùkọ́.
Wọ́n wá gbé ọkùnrin tó máa dẹ́pọ̀ bóyá.
Kí ló fi láti àkókò wọ̀ ní? Wùmí yẹn gan, kí ló fi láti àkókò ní mọ́bò lẹ́fọ̀ọ́ lú ẹ̀? Olúwa ọba ẹgbẹ́ ṣọ́mú ìṣí báwo lọ mú ìṣọ́ ọmú yẹn ṣé bí mo bá ní ṣe fílẹ̀ lọ sí wà.
Orí ìyá ẹ̀ ló yọ ẹ̀.
Èmi nígbà tó bá yọ tiwa mọ́bì kan kọ́ yọ tiwa mọ́bì kan kọ́ ní ká jọ sọ̀rọ̀ ló ṣẹ́rù lẹ́fọ̀ọ́ lú ẹ̀ ṣé mi ò ní gbàgbé sọ́ọ̀lì rẹ̀ kò yẹ yín aníbọ̀dá Yomi tẹ bá bọ̀ tá sí Prime Boy yẹn ni kẹ́ kọ́kọ́ bá mi gí kẹ́ bá mi fún jẹ tẹ bá ti bẹ̀ mí tán, Prime Boy yẹn ni kẹ́ fún jẹ màá kọ́ ni Prime Boy ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Orí ìyá ẹ̀ ló yọ ẹ́. Ẹ mọ̀ pé wèrè kan náà, ẹ rí wèrè kan náà tó da ice cream sóbò tó ń láwò ni. Àmọ́ obìnrin tó ń lánu wọn.
Mo ti gbọ́ yín mẹ́nu mọ́ ni yẹn ló pè ní mẹ́nu mọ́.
Mẹ́nu mọ́, mẹ́nu mọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ọ̀rọ̀ akáṣẹ́wó.
Tẹ̀rí ògùn aṣẹ́wó ní láìpẹ́ tiwa yìí. Ògùn aṣẹ́wó ní láìpẹ́ tiwa yìí, vitamin ni. Bóyá kankan sí òbò tó gbé wá, vitamin ni lọ́dọ̀ tiwa. Àwa tá ti dógùn, àwa tá ti dógùn, abọ́yá wèrè. Alẹ́
Àlọ́ máa ń sọ mo ní tó bá sí gbẹrẹ wá bá mi pé o fẹ́ ṣe nǹkan sóbò, òbó ẹ máa dó pa.
Àní ọ̀fẹ́ ló bá dé.
Máa dó ẹ pa ni. Àdó pa ni máa dó ẹ. Tó bá lọ pé òun ṣe nǹkan sí mi sábẹ́ wá pé máa dó ẹ pa ni.
Vitamin C tiẹ̀ ni.
Wọ́n ló máa sá.
Wọ́n ń gbólóṣó fáwa, àwa la máa lọ ń gbólóṣó fúnra wa. Gbogbo àwọn ọmọ tó dà sọ́nà, àwa la máa lọ ń gbé wọn fúnra wa. Ẹ bá sí óbò fún ẹ bá gbogbo nǹkan tó bá wù kẹgbẹ́ yẹn lẹ́wọ̀n, àwa la máa lọ ń gbólóṣó fúnra wa. Kò sí nǹkan tó kan ọ̀rọ̀ àwa yìí, kò sí nǹkan tó kan bóòsì. Gbogbo bẹ́ẹ̀ pa ọ̀pọ̀ tẹ pa ọmọ Mohbad yẹn, ẹ ní nísinmi, ewé ojú omi ò nísinmi.
Actor no dey Die.
Ẹ ní nísinmi, ewé ojú omi ò nísinmi, ẹ ní nísinmi. Àwọn olóbùkún èèyàn, wọ́n fẹ́ kí everybody máa support ìwà nǹkan tó bà Nàìjíríà jẹ́ nìyẹn. This is the situation of things in Nigeria.
Glorifying evil, praising evil. Wọ́n wá normalize evil. Ọmọ kú sínú ilé ẹ̀. Gbogbo àwọn wèrè tó wà nínú ilé nígbà tọmọ yẹn kú, kò sí tó ti wà ẹ̀wọ̀n lé. Ó yẹ kó wà lẹ́wọ̀n dì sí tọrọ case ẹ̀ ṣe ń lọ lọ́wọ́. Kọ́ bá tẹ̀lé pé lọ́ọ̀yà wọn o, ó wá gba bail wọn, ó yẹ kó máa gbadé lọ, kó yìí máa lọ kóòtù dì sí, kó sì máa lọ report ara wọn station, torí case ẹ̀ ṣì ń go on. Àwọn olórí burúkú èèyàn.
Wọ́n tiẹ̀ ti ń ṣòótọ́ lórí case yẹn ṣe wọ́n ti nígbà tó ti ń gbèrú spending tó ti gbèrú, wọ́n ti rẹ́dà ti ṣe, wọ́n tún náwó burúkú ni.
Ó ti sùn.
Àwọn oníṣẹ́ wọn ló ń ṣiṣẹ́ yẹn, kò yẹ yín. Àwọn oníṣẹ́ wọn ló wà láàrin wa, àwọn tó ti compromise náà, wọ́n ó sì yẹn tí ẹ mọ̀ ẹ rí tracy, wọ́n ti compromise. Ẹni pé gbogbo wọn sọ̀rọ̀ ń pàgbà tó sọ pé wọ́n òmí yẹn wọ́n mú l'Àbújá, wọ́n dákẹ́ tó wà. Àwọn tó ti compromise náà, compromise bẹ́ẹ̀ torí wọ́n ní agent tó súnmọ́ wọn tó lọ pé ẹ má bàa dá sí o, wọ́n ti owó délé, ẹ dákẹ́ pátápátá, ẹ má sọ̀rọ̀ pẹ̀ rárá. Wọ́n dákẹ́ straight ni. Ó yẹ yín.
Èló lọ́wọ́?
Wọ́n dákẹ́ ni.
Èló ló ń fún wọn?
Àwọn ará block, yóò máa ra block àti cement mélòó kan mélòó. Ah, bàbá mi, ó bá lè máa ra epo sí mọ́tò, ara epo bí ọ̀sẹ̀ 3.
Ìyí tó ra mọ́tò nínú wọn, èyí tó kunlé ẹ̀ nínú wọn, èyí tó mọ block nínú ẹ̀, mọ́tò tẹ ra yẹn ló máa pa yín. Èyí tó ìwọ ilé tẹ fi kọ́ yẹn ló máa wó pa yín.
Àṣẹ wa.
Ògiri tẹ fowó yẹn kùn tẹ fi paint, ó máa ṣí pa yín, àlàpà ni.
Àṣẹ. Èyí tó bá lè fi tó fi lóúnjẹ fọmọ, ó máa bẹ̀rẹ̀ sí ní bójú ọmọ ọdún 3 ní abẹ́rẹ́ sí ní tuberculosis.
Ọmọ tó máa ní kwánú, àwọn gan fúnra wọn, jẹjẹrẹ òfin wọn lẹ̀ lọ́rùn, jẹjẹrẹ òfin wọn lẹ̀ lọ́rùn. Àrùn jẹjẹrẹ ló máa bá mi bá ti ń jẹ, torí olórí burúkú ni yín.
Wọ́n dẹ̀ ṣe DNA lórí ọdún 3.
Àtẹ̀yìn ẹ̀yin àgbàlagbà obìnrin tẹ bímọ tí ń sínú ilé, tẹ ń pariwo cream mother, cream mother, tẹ ṣe é yẹn ẹran sunsun, ẹ ní gbádùn. Ẹ̀yin olóbùkún, àtẹ̀yìn ọkùnrin wèrè náà tẹ pé ipod kí lẹ fi bóra, tẹ dàbí eégún núgò, tó lórí burúkú ní àárín yín. Tẹ máa jáde, máa ń jealous ẹ ní wèrè kan náà jáde lẹ́yìn jẹ́ mẹ́ta ẹ̀, ó ní ẹ máa ń jealous Ìyábọ̀ ni, ó dẹ̀ ń ṣoríire jù wọn lọ. Oríire gbó ń lọ party lójoojúmọ́, kò yé mi. Oríire gbó ń lọ party, ẹjọ́ kò yé èèyàn ń lọ party lójoojúmọ́. Iṣẹ́ kan ló ń ṣe ni. Is that not what she does for a living? Èèyàn ń lọ party lójoojúmọ́. Is that not what she does for a living? O mọ mi nìkan pé ò ní entertainer. She's an entertainer. Èèyàn ń lọ party lójoojúmọ́. She's just an entertainer now, so it's okay for her to go to parties every time. So why making it look like mo ń lọ party lójoojúmọ́ yẹn túmọ̀ sí pé inú ẹ̀ ń dùn?
Ibo nínú ẹ̀ inú ọdún kankan. Inú ọdún.
Nǹkan tí mo sọ náà nìyẹn. Tó torí pé ó lọ party lójoojúmọ́ yẹn, ìyẹn túmọ̀ sí pé inú ẹ̀ ń dùn.
Wọ́n fake ẹ̀ ní gbogbo àwọn onítíátà yẹn, kò sí tó lè trust ẹ̀ láti bí sọ.
Àbọ̀ ti trust
Fear ló fi ra, fear ló fi bàjẹ́ fear.
Àbọ̀ ti trust ẹ̀ ni tí bá gbọ́. Ṣèbí Nàìjíríà ni àwa alábòsí, especially Yorùbá, àwa adẹ́gbẹ́ alábòsí ni wá. Eku ni wọ́n máa jẹ́ ilé báyìí, wọ́n á tún máa fàtẹ́gùn sí. Àbí kò ṣe Nàìjíríà sí náà? Àbí kò ṣe àwa Yorùbá yìí náà? Ṣé òun gan mọ WhatsApp tó ti ṣí lórí òun tó ń rojú ẹ̀? Ṣé òun gan mọ iye WhatsApp tó ti ṣí? Ó tà ní. Ṣé òun gan mọ iye WhatsApp tó ti ṣí lórí òun tó ń analyze gbogbo ìwà tó ń wù? Ẹ jọ, ẹkú òǹdí dídò eré ọmọdé ni. Ẹkú òǹdí ìdò. Àwọn tí wọ́n ń jẹ́yàn gidi, àwọn tẹ́ ìkórìíra wà lára wọn. Ẹ̀yin náà wo lọ́ọ̀yà. Mo wo lọ́ọ̀yà yẹn títí báyìí, bíi tiẹ̀ mọ̀ kan ti fẹ́ sọ, mo ní ibo lọ́ ti lọ rí lè báyìí torí gúrugúru yìí. Mo tiẹ̀ ní mo ní bóyá Kid Boss tiẹ̀ ló bá wọn yọ lọ́ọ̀yà.
Ah, kí bọ̀ sí.
Ó possible o. Ẹ bá.
Ẹ ṣọ́ra yín o. Èmi kẹ̀, èmi lọ́hùn lọ́hùn.
Ah, mo ní ìgbà tí mo
Don't be surprised.
Mo
Ó lè jẹ́ Kid Boss o.
No, I don't even. Mi ò tẹ̀ kí n gbọ́rọ̀ ẹ̀, mi mọ̀ bóyá mo gbọ́rọ̀ rẹ̀ rí. Bóyá mo ti play ẹ̀ rí létí mi.
Tó bá rí tó bá rí kinní tó bá rí kinní Tó bá rí kinní náà, tó bá rí kinní náà lẹ́ẹ̀ kinní ọlọ́run mọjọ́ tó jẹ
Kó máa sọ̀rọ̀. I've never been under his voice. Èmi kẹ̀.
Ó dàbí àdó tọ́jú sí, bí àdó tọ́jú sí ní grave Mohbad. Bẹ́ẹ̀ ni kó gbé àdó yẹn.
Big boss.
I don't even listen to him. Ṣọlá ó máa fapá jánu sọ̀rọ̀ ni.
Ó mọ̀ pé látìgbà tí Nàìjíríà ti dàrú sí condition tá a wà yìí, ó láwọn kan tó bá ní kó ṣe DNA test, taste bud testing, pé ọjọ́ ọlọ́jẹ turkey gbẹ̀yìn. Ìbí inú wọn 2023 ní ìmí 2022 níbi tí turkey wọn dé. Tó bá ṣe test taste bud fún bọ̀bọ̀ lọ́ọ̀yà yẹn, oṣù kéègùn lẹ bàbá bá ń bẹ̀. Result oṣù kéègùn ni result oṣù kéègùn.
Kí ló ń jẹ́ ṣùkégbò?
Ẹja kíká tó máa ń kiri yẹn náà.
Ẹja ò lẹ́mìí, ẹja ò lẹ́mìí. Ó ti wèrè ti mọ, ó ti bá àwọn ẹja yẹn wulẹ̀. Prime Boy yóò sọ̀rọ̀ ní.
Ike ègùn àbí òkè?
Oṣù kéègùn.
Ṣé
Prime Boy.
Òkè oṣù kéègùn.
Prime Boy dà?
Èmi rè é, wọ́n gbọ́ yìí.
Ọkọ Lọ́ọ̀yà ìyàwó ọ̀rẹ́ ẹ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó dẹ̀ dákẹ́. Family matter yìí là ń sọ̀rọ̀.
Oṣù kéègùn. Ó ní èèyàn kan ló èèyàn kan tún wọ́n.
Ẹ wá là ó.
Wọ́n lè ṣù kéègùn yẹn tún wọ́n.
Ẹ ṣáà yìí family ẹ ní lọ́ọ̀yà tí mò ń lò.
Ọmọdé bí ẹ jẹ́ kóra yín kò ń bí.
Ìyàwó ọ̀rẹ́ wò ẹ yára pé wọ́n invite mi jọ wedding. Mi ì mọ̀ gbà tó ṣó mọ́ra wọn pọ̀.
Ah,
Wọ́n invite mi fẹ́, wọ́n invite mi fún kankan. Mi ì mọ̀ gbà tó ṣe introduction tó ṣe anything.
Ìkómọ ńkọ́?
Mi ò mọ ọkàn. Èmi kàn rí rí picture kan tọ́jọ́ wọ gèlè tí ó jọjọ.
Òun ló máa ní kó máa dùn ẹ̀.
Òun náà ló máa ní kó máa, èmi náà fura sí i. Ọmọ wèrè lọmọ yẹn, torí mo bá lò lè fẹ́ ṣe irú kan báyẹn kó má pè mí. Ọmọ yẹn ya wèrè gan.
Àlejò tó ṣẹ̀ ti parọ́ mímì yẹn bẹ̀rẹ̀. Ó ní wọ́n ní kémi wá wo Ó ní kọ́ ní kémi wá wo fídíò ní command.
Kí ló lè ṣe kẹ̀?
Ó lé mi block òun. Ṣé wọ́n gbà tó ṣe ogbó kí ni wọ́n lọ block fún rẹ̀? Ṣé ń get? Ó ṣe lọ block fún rẹ̀ bó ṣe tó rí.
Prime Boy, olórí burúkú wọn, wọn pè é nígbà tó fẹ́ ṣe introduction.
Good evening, everyone. Good evening, boss.
Ìgbà tó set ẹ̀ up tó fẹ́ pa ọmọ bóyá máa pè é.
Ajẹ́sẹ̀ mo ò jẹ́ wọn gbà mo kàn máa wo time tó lóyún gan. Wo time tó lóyún gan tẹ́mi máa ń ṣeré lọ gan. Ètò akọ̀lọ́ rí view once lóyún yẹn, ẹ̀kan ni mo róyún náà mọ̀ rè yẹn. Oyún view once. So lẹ́yìn ìgbà yẹn mo kọ̀ ọ́ bí wọn mú ọmọ wọn pè mí pọ́n ti bímọ, wọn pè mí pọ́n ti ṣe kankan. So kò yé mi, mo mọ̀ bí wọ́n ṣe introduction gan, mi mọ anything. Mo kọ́ mo tẹ̀ ọ̀rọ̀ bí a photo shoot mo gbé picture yìí. So
V once. Oyún V once.
Ọlọ́run.
Mohbad náà lẹ̀.
Ìgbà tó ń ṣe pé Mohbad gangan ló lọmọ rí.
Mohbad lẹ́ẹ̀kan lòún débẹ̀.
Ẹ wọ́n lè ní ìdí ẹ̀ náà.
Ó ní Joseph máa bí fẹ́ Màríta, Màríta máa bí Jésù. Ó ti sọ, Mohbad náà ti sọ.
Which one?
Àwọn ọmọ ẹ gíran gan-an. Ọlọ́run mọ̀ bí wọ́n tó gbá mọ́nú gbọ̀ngàn mọ̀ bí oyin gan ló máa bẹ̀.
Òun náà ni. Àbí àbí Màríà máa bí Jésù. A máa ṣe bó ṣe wù wá, kò ní séwu. Ó lóun lòun lodò yẹn. Òun lè péjà tó bá wù ú. Òun lè ṣe kó té kó té kó ṣe gbogbo ẹ̀. Mi tiẹ̀ mọ́rí kan. Ọlọ́run dárí jì ọ́. Ah! Expander, tẹ́fẹ́ sọ̀ kankan.
Ọmọ yẹn kára gan.
Ah, ó ká o. Ó ká o. Ẹ má yàtọ̀ rárá o.
Àbí Sergeant yìí, I think he's new here. Sergeant Roger.
Oh, Sergeant, do you want to say something?
Yeah, Yomi, good evening, good afternoon, good morning, wherever you are listening this conversation. Like, I saw Yomi, that's why I came into this place. Man, listen, Yomi, I don't know you. You don't know me. Honestly speaking, wallahi, you are a legend. I swear to God, those are the kind of people.
Thank you. Thank you, sir.
We need people like you around us, wallahi. You are a fighter. You are a gladiator. I swear to God. You fight for the last day, man. You have been with this guy for ages. You keep trending because of this guy. You keep fighting for justice. The Nigerian justice is shit. From the Mohbad case to Baba Ijesha, Iyabo Ojo, you can see the system is broken. There is no law in my country. It's so sad. On the Mohbad case, by now, what you said was true. Everybody that was there, that witnessed, that knows, should be in detention by now. The crime scene was tampered. The crime scene, everything, the crime scene was nothing. Everything was gone before they even started the investigation. And the innocent nurse now, she's serving prison for just being a nurse. But those guys that did Mohbad bad, they know themselves. I'm not here to support what Baba Ijesha did, but let's follow the evidence. Let's follow the evidence where it leads us to be. Some people use power to hijack the whole thing. You understand? I keep watching that video on and on and on and on, on and on, and I just look at a security in Europe will do his investigation, will give you the good result, whereby the Nigerian police could not even give any tangible result of the conclusion. If you say this person defiled this girl as underage, and the truth are coming out, the best set is coming up, whereby somebody have been poking her all this while. So why not you start from somebody? I don't know what was Blessing end game. Sorry, guys. I don't know her end game. Because Yeah, Princess, I don't know her end game for doing that, doing what he did to this guy.
the princess.
Whereby you know that somebody was poking her already. The girl's statement said it all. But whatever that guy did to her, whatever that guy did, Baba Ijesha did to that girl, that lady, to make her forgone the other two people and pick on this guy, so she will meet her Waterloo one day. Wallahi tallahi.
Yes. Àṣẹ.
Amen.
She will surely meet her Waterloo one day because I mean, this is personal, to be honest with you. Premeditated.
Exactly.
Premeditated. And to be honest with you, Yomi, I really commend you, wallahi. I really, really commend you. To be honest with you, I've been following you.
Thank you, sir.
You are a gladiator. You know. Even if I can have a friend like you, wallahi, tallahi, the sky is my limit, wallahi.
Wow, I'm honored. Thank you so much.
Thank you very much. I don't understand Yoruba much, but I will be listening to you guys. Thank you very much.
Thank you so much. God bless you so much. God bless you.
Thank you, sir. Thank you. Oya Bẹ̀nẹ̀, gbé sókè.
Thank you so much. Eh?
Mo ti fẹ́ gbọ́rọ̀ sí ìjákulẹ̀. Mo ṣì ń rò.
Mood èpè lèmi wà. Mood èpè lèmi wà. Mood èpè.
Ọ̀gá mi tó pa.
Sergeant, I forgot to ask you, Sergeant, which part of Nigeria are you?
No, I'm from Kano State.
Oh, I've not been to Kano.
I'm from Kano, but I reside in Ireland here. I reside in Dublin here.
Oh, okay.
A ṣì láwọn òótọ́, àwọn olóòótọ́ ní North.
You can send me a DM. I'll pick it up.
No problem. Inshallah, I'll do that right now.
Not all Northerners are extremists now. Big boss, you don't know. Not all Northerners are extremists now.
No, I personally love them.
Not all of them.
Me, I'm everywhere. Wallahi. I'm everywhere. Back in the days, if you remember back in the days when we were still young guys, like I don't think my secondary school days, I spent my holidays in Kano. I only follow my friends around.
Wow.
Wallahi tallahi. I will follow them to Lagos, Port Harcourt. And to be honest with you, back in the days, my friends' parent, I am their priority.
Wow.
They want to give me the best. And wallahi tallahi, when I'm coming back from Lagos to Kano from our school back in the days, the parent will do the same shopping they do to their children and do the same thing to me. My parents to come to the school and
You have a very open heart then.
Oh, no, man! I've been on the street. I've been on the street everywhere, south, west.
Yeah, that's the only way you can survive.
So unfortunately, now I moved to Ireland now. I've been here in Ireland now for almost 23 years. Like, so when I see those kind of attitude, mentality of some people back home, I just look and laugh. Are those people human? Like, where is the justice for the common man? Where is the justice?
These are the type of people I like to engage with. Not those charlatans.
When you want to correct, when you're trying to correct these people, listen, this is how it's been done. My mentality and your mentality are not the same again. I've seen things that we took for granted, we just overlook. We don't overlook things here. They follow the evidence where it leads to. They follow the evidence, the proof, everything will be sorted out. But if you have the money, you have every power. You have the money, you have the connection, you have every power to oppress anybody. So where is the justice for the common man? There's no justice. There was a guy one day, he insulted me on Twitter, called me all sorts of names. And people were telling me, "Ah, you don't need to petition, just give somebody money, they will pick you." I said, "I don't do that where I come from. I don't do that. I want to follow the justice, what the justice said. I'm going to put a petition. I'm going to send my address. My address is in Kano. They're going to pick him up from Lagos. They will bring him to me in Kano. Then we'll start the case there. So if the family has the money to be flying from Kano to Lagos for his case, fine and good."
Abi now, they are coming from Mecca.
So you see, you are doing it by the book. You are not oppressing. You are not using connection. If it's connection, I know people that know people. It's a phone call. Wallahi, they will pick him up.
Exactly.
But I did my petition. I put my address. I'm not in Abuja. I'm not in Lagos. My address is in Kano. So bring him to Kano. We start the case there.
Exactly. That's why you reside, and that's the law. You are domiciled in Kano.
That's it. But you see, what that woman, I don't know her end game, to be honest with you. And she was on IG. Is it IG again? That the guy will be, Baba Ijesha must be arrested. Man, they don't do double jeopardy in Nigeria. I don't know anywhere in the world that do double jeopardy.
She knows. She's trying to brainwash her gullible followers. It's not well done. The fact remains that, my dear brother, the other guy that was arrested, my concern is this. You want justice for the girl, right? The girl, during investigation, point to somebody that this person has been having sex with him. And another thing that should have made this princess angry is that, for heaven's sake, I just arrested my colleague. He is in police cell. The same guy that returned back home. So you went back to have sex with her. This princess is not angry about that. You don't get what I'm trying to say. You expect that Anybody that sees princess fighting on that girl, You will not want to touch that girl in the next one year.
There is something. That guy did.
She's claimed to be angry that Jesus. So despite you see me fighting all my name on social media on this same girl, you still have the effrontery as my neighbor to have sex with the same 14-year-old. Now, when police now arrested this guy, Princess and Iyabo told they made sure they paid all the media. They didn't talk about it. And the worst part is that when the guy was now bragging that I did not have sex with a 14-year-old, if they charge me to that court, I go reveal everything, no? Including the giveaway you used to do. I will reveal everything and the real age of that girl. Before we could say Jagro business, we thought we won't teach police and government their work. Shebi they have the case file. Shebi that's the picture of the guy at Baba Ijesha in the same case file. You can imagine a DPP officer seeing the statement of that guy, seeing the picture of it, and they still overlook the guy. They didn't charge him to court. And Princess, Iyabo, all of them, they kept quiet about it.
Yeah, because because if they say anything, Yomi, if they bring that guy up, the guy will reveal things.
We're saying that
You understand me? And that will contradict Baba Ijesha and Blessing's narrative. And she will be in deep mess. And those people surrounding her, pushing her, they're all going to be in trouble.
Eh? And he will sue Lagos State government.
Oh, that That is, yeah.
police.
See, when I read your, I saw your write up today on Facebook. I swear to God, yeah, my first instance is Lagos State first. I will drag Lagos State. When I finish dragging State, Iyabo Ojo, Shekpetere. Is it Shekpetere you call her or Shekpe? Whatever they.
Are you serious right now? Are you sure you are an Hausa person? So you know all of this.
I hear this. You know, she when she this one, you when she and this one are fighting, I will just be laughing. She say she's Shekpetere.
Somebody tell you that he dey for street. He say this one dey for street. No be, it's a Nigeria. Na Wazobia. It's only from the north.
Mo tún fọ́ o.
What the fuck? It's just so sad, like it's just so sad that guy went through they dehumanize that guy. They just killed that guy every time.
They messed him up.
You said police ask you to set camera for somebody that doesn't know where you live.
Justice will prevail, inshallah. Justice will prevail. The truth will come out one day. To be honest with you.
Of course.
They will feel regret one day. They'll start attacking each other and they will open up themselves.
Yes.
No, they've started now. The tone said it is true they set Baba Ijesha up. She now lied against the police. Police will still come out for her and say, "Hello, which police will ask civilian to go and set trap?" That is that one that will go, you go use to drag that stone shortly. They must provide the police that gave Princess instruction that, okay, send your address to Baba Ijesha, oya put camera and put the girl beside Baba Ijesha. Since then, now the police asked them to do that. That means police were there to monitor the setup.
That one is a scripted mad person. That day too, she's a scripted mad person. People just don't. The problem with Nigerians is we don't pay attention to people's behavior.
Yeah. I think she's in, She's in UK, I think.
That's one thing about them.
I think she's in UK.
Yes.
She insulted me one day on Twitter, and I now call her that you are a benefit sconger. And ever since then, she doesn't come near me again. Because you are a benefit sconger. You can't be living in a country.
Because she knows you know. She knows you know.
But what I add is that if they take her to court,
They don't like informed people. They don't like informed people.
they say they go show they go show mental certificate. They say if they carry am go court, they go show mental certificate. I don't know how true that is.
Ẹ wo.
So